For them. 10 throats, and na from this àwọn Talikanian group na I go use donate wey I go take enter as the queen mother of our coven. If I don enter, you know say now I still get pity on una. I dey tell una talk say me o, say me o, I go do una bad thing. Una dey talk things say na lie I dey lie. You see, when I reach that level of the queen mother of our coven, ah, oh, ojú àánú àti fọ́ngbà yẹn ti kà ló kù. Mo máa ṣèkà fún gbogbo yín. All of una, I go come una house, I go break una hand, una go dey handless, una go dey legless. Una leg go comot, una go blind. Na una two, that una two eyes, na im I go use, I go chop first first, all of una. All of una, ẹ̀yin Talikanian, ẹ̀yin ọmọ òṣì játijàti wọ̀nyí. Today is for violence. Violence. That is why I come here on purpose. Mo mọ̀ pé ọmọ ẹran ni yín. I know say una must dey this place. Una go dey this place definitely. They no fit dey do show. Papariano no fit dey do show. Una no go dey here. Na why I come. I no come because of anything, but because of ẹ̀yin ọmọ ẹran. Tó bá ti bí ìyá aláya yín dá. If you no dey fear me, come up. Come and meet me up here. Táyé jẹ́ ò bá ní
It's about to go down. Let's come back. Let's come back. You want go? You want start now?
Bá ní fọ́ pẹ́rẹpẹ̀rẹ, wá bá mi lókè. If una get mind, ẹ wá bá mi lókè bí báyìí. Ayé yín máa bàjẹ́ lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. Ẹ̀yin ọmọ àlè játijàti. Bastard children! Bastard! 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 Make I just see one of una comment for here. One comment say you be olórí burúkú from Kala Nation. Una be olórí burúkú from Kala Nation. Una be olórí burúkú from Talikanian. Pé àwọn Talikan yẹn ẹ sọ̀rọ̀ àwọn ọmọ ẹrú pé wà bíbá yìí lásán. Ẹ̀kọ́ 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 ẹ̀kọ́.
In the mighty name of Jesus, ọmọ yín máa ṣọ́kù o. Ó ṣe pa
Àwọn ọmọ wọn máa ṣọ́kù.
In the mighty name of Jesus, ní orúkọ
Lọ́lá lọ́lá àwọn ìyá mi ọ̀pàkálà àwọn ọmọ yín máa ṣọ́kù dànù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayé yín ò ní dà. Ní orúkọ Jésù, bàbá wa bá mi fìyà jẹ wọ́n.
Fire! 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 In the name of Jesus! Fire! Scatter them! Scatter them! Scatter them! Fire! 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 Iná Ọlọ́run ló máa jó gbogbo yín tọmọtọmọ.
It's about to go down.
How can somebody so wicked wá ọkọ ẹ wá, wọ́n wá fẹ́ gún ọkọ ẹ lábẹ́rẹ́, wá ń ṣe Indomie, olórí burúkú àṣànà, kò mọ oúnjẹ sè, kò mọ nǹkan tó ń sè, àfi kó ṣe Indomie, ó tún ṣe Indomie, ó tún jóná, ó tún ṣe omi, omi tún jóná mọ́ ẹ lọ́wọ́. In the mighty name of Jesus, ọkùnrin ní balẹ̀. In the mighty name of Jesus, ọkọ ò ní balẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àyàfi tó ó tiẹ̀ wọ́n ló pa ọ̀fọ̀ pẹ̀sẹ̀ sáyà fi kò pọ̀jù bẹ̀. Ọlọ́run máa bá mi fìyà jẹ, Ọlọ́run ó máa bá mi fìyà jẹ. Bó ṣe ní kí wọ́n wá gun pa yẹn tó ní kí wọ́n pa tẹ̀jọ́ kún lọ́rùn, tó mú pílò tó fi kún lọ́rùn pa, tó fi di ẹsẹ̀ ẹ̀ mú yẹn, Ọlọ́run máa bá mi fìyà jẹ. Àdàbí tí ó bá kún ṣe bàbá kan ló bí, tí ó bá kún ṣe ìyá kan ló bí, ọmọ rẹ̀ nìkan ló bá. Àdàbí tí kò bá lábí òkú ẹ̀ rí, àdàbí nìkan ló máa da olóṣì ọmọ
Bá mi fi ṣọ̀pọ̀nà jẹ́ fi àwọn ìyá mi ọ̀pàkálà ṣépè ọ̀kan fún wọn.
Àwọn ìyá mi àjẹ́. Lọ́wọ́ ẹ̀ ló wọ̀ Ògúnlákàyé ẹ̀ṣin mọ́lẹ̀ lómi lẹ́kẹ̀kẹ̀ ìlàsọ lókùnmọ̀ fún ọ̀gbìnà Ògúnlákàyé bá mi fi ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ dànù. Ògúnlákàyé o, bó ṣe ju kòkò sínú inú bẹ̀rẹ̀ agáàdì Mohbad, Ògúnlákàyé bá mi sọ adékára àrà burúkú bá mi sọ pa Ṣàngó Olúkòso ọkọ ya bá mi fi iná jó iná lójú iná lẹ́nu bá mi dáná sun abẹ́ mi.
Bá mi dáná sun òbò Wùmí. Kí òbò ẹ̀ nìkan kó dá jóná. Kí òbò ẹ̀ kó jóná.
Kí irun òbò Wùmí kó fàya pẹ́rẹpẹ̀rẹ bí orí awó pẹ́.
Kí ọmú Wùmí kó bẹ́ dànù, kí òbò ẹ̀ kó fàya, kí iná bá mi jó òbò ẹ̀. Ṣàngó, bá mi fi iná jó òbò ẹ̀. Bá mi fi iná jó òbò Wùmí. Jẹ́ kí òbò Wùmí kó jóná, kó jóná, kó fàya, kí kó pa Wùmí.
Àṣẹ.
Àyàfi tó bá jẹ́ wípé tí ò bá fi òbò yẹn, tó bá jẹ́ pé Mohbad nìkan ló ń dóbò yẹn nìkan ló, nígbà tó jẹ́ pé everybody transformer Lẹ́kì ni, Ògún o, Ṣàngó o, Ṣàngó Olúkòso, ọkọ ya, iná lójú iná lẹ́nu, ayé ẹ̀yẹ mi, bá mi dáná sun òbò Wùmí. Kó má fi òbò ẹ̀, kó má fi lá píopío mọ́ tó máa fi kú. Kó má fi òbò ẹ̀, kó má fi ṣe nǹkan tó dá mọ́. Kó òbò ẹ̀ jóná mọ́ lábẹ́. Kí òbò ẹ̀ kó jóná.
Kó laná.
Kí iná kí mountain of fire.
Kó laná, kó Bọ́ǹbù, kó explode.
Kí mountain of fire kó bá mi bọ́ sí òbò ẹ̀. Olóṣì ọmọkọ́mọ, apọkọlẹ́kúnjayé, olóburúkú ọmọ, olóṣì bastard, olóburúkú. Ó máa jábọ́ létí lọ́wọ́ rẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olóṣì ọmọ, ọkọ ò ní balẹ̀. Ó mo kò ní gbílé ọkọ gbé mọ́. Ọkọ olóríire ẹyọ kan tó bá wálé ayé náà ló ti pààyàn. Ọkọ náà lọ bá mi
Ìyá Mohbad kúkú ti sọ, àṣẹ dẹ̀ ti gùn.
Tó tiẹ̀ mọ́ láyé.
Àṣẹ dẹ̀ ti gùn bí ìyá Mohbad ṣe sọ yẹn, àṣẹ tẹ̀lé.
Òbò ẹ̀ máa
Àṣẹ tẹ̀lé.
Òbò ẹ̀ máa jóná dànù.
Àwọn fans ẹ̀ wọ́n máa rìn lọ. Àwọn tó pera wọn ní team mi yẹn, wọ́n máa rìn lọ.
Wọ́n máa Ya wèrè lórúkọ Jésù.
Wọ́n máa ya wèrè, wọ́n máa rìn lọ, ayé wọn máa pa wá síbi popcorn.
Wọ́n máa padà ya wèrè sórí social media ni. Wọ́n máa ya wèrè, wọ́n máa gbó lẹ́nu.
Wọ́n máa já síta, wọ́n máa di wèrè aláṣọ játijàti, rédèrèdè, rádaràda, rúdurùdu náà máa ṣe títí ayé máa fi parẹ́.
Èṣù máa ṣe wọ́n ni. Kéṣù máa ṣe ti Wùmí láti èní lọ. Kí èṣù máa bá mi máa ṣe wọ́n ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kí èṣù máa ṣe wọ́n ní orúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Kí èṣù máa ṣe wọ́n gbogbo ti Wùmí. Kí èṣù máa ṣe wọ́n, kó ṣe yín bọ́sẹ̀ ṣe ṣojú.
Àmín. Àmín Jésù.
Káyé yín bàjẹ́.
Àmín.
Káyé ẹ̀ ya wèrè. Kọ́mọ kú mọ́ ilé ẹ̀yin wèrè apààyàn.
Àmín Jésù.
Olóṣì.
Àwọn olóburúkú.
So that ẹ nípa àwọn ọkùnrin tó kù ní ayé mọ́ lójú.
Àbí o. Iná Ọlọ́run ló tiẹ̀ máa jó yín tọmọtọmọ. Iná Ọlọ́run ló máa jó gbogbo yín tọmọtọmọ.
Àmín.
Àwọn ọmọ àlè játijàti.
Hallelujah.
Lọ́lá àwọn ìyá mi Ọbàtálá. Lọ́lá àwọn ìyá mi Òṣòròmọ̀nìgà. Ayé yìí máa bàjẹ́ ní ṣá.
Ọ̀pọ̀lọpọ̀ jayé, olóṣì, husband killer, olóṣì, olóburúkú, jealousy, apààyàn, ọmọ òṣì, transformer Lẹ́kì, àṣàgà. Transformer ẹ̀ máa blow ni, olóṣì. Bí transformer Nàìjíríà ṣe máa ń blow, bẹ́ẹ̀ náà ló ṣe máa blow.
Ó máa blow. Wọ́n lómi lòbò rẹ o, Wùmí. Wọ́n lómi lòbò rẹ o. Àwọn tó ti dò ẹ́.
Àwọn tó ti dò ẹ́.
Àwọn tó sọ fún wa.
Àwọn tó yọ fún ẹ.
Wọ́n lómi lòbò rẹ.
Wùmí,
Wọ́n lómi lòbò rẹ.
Do ẹ.
Wọ́n lómi lòbò rẹ o. Sam Larry ó tún dò ẹ. Sam Larry ó tún dò ẹ. Naira Marley ó tún dò ẹ. Naira Marley ó tún dò ẹ.
Àdúrà ó tún dò ẹ. Ìyàwó ṣàgbọ́n ti dò.
Ogun òbò ẹ o. Wọ́n fẹ́ do ẹ̀ pa. Wọ́n fẹ́ do ẹ̀ pa.
Ogun òbò, ogun òbò Wùmí olóṣì, àṣànà Lẹ́kì transformer. Ọmọ kan bàbá 50, olóburúkú àti èdè, olóburúkú ọmọ apààyàn, apààyàn. Wọ́n ṣe pààyàn ní family ẹ̀ yẹn. Orí ìyá ẹ̀ ti dàrú nìyí. Orí ìyá tó bí ẹ lọ́mọ, orí ẹ̀ ti dàrú. Ìyá òṣì tí ò tu ẹ̀, ìyá játijàti yẹn. Ayé wa àti ìyá ẹ̀ máa bàjẹ́ ni. Gbàgbé pé bí ìyá ẹ̀ ṣe pọkọ lẹ́kúnjayé náà nìyẹn. Báwo ẹ̀yin tí ọkọ ti padà ló yẹ kó lọ pa yín dànù ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ti padà nù, ó yẹ kó lọ pa yín dànù ni. Apààyàn, olóṣì, ọmọ játijàti. Ó dẹ̀ pọ̀ odidi ọmọ
Elégbọ̀n lóbò, elégbọ̀n lóbò, Wùmí yọ ọkùnrin, yọ ọkùnrin, yọ ọkùnrin.
Ta ni bàbá baby Wùmí? Who is the father of the baby? Wèrè lọ ṣe DNA. Who is the father of the baby?
Sam Larry dó ẹ, Naira Marley dó ẹ, Darosha dó ẹ, Àdúrà dó ẹ, Ifeṣì dó ẹ, gbogbo ayé ló ti dó ẹ. Ẹ́ Adégbọ́n tún dó ẹ, olóṣì. Ó wá pa Mohbad fún wa, ọmọ tó sìn gbọ̀nlẹ̀, olórí burúkú, jealousy woman. Torí pé wọ́n nìkan ló fẹ́ máa do àdó, olóṣì. Lọ ṣe DNA tó bá bí ẹrẹ, obìnrin tó fi ń ṣépè fóbìnrin. You are not even proud of yourself, ordinary DNA. O fẹ́ para ẹ. Lọ kú kẹ̀, lọ kú. Gbogbo
Wèrè tún sọ wípé they will get tired. It's been over one year now. They will get tired. Who tell you we get tired? We wey be say we no get work o. Bá a ṣe wà báyìí, à níṣẹ́. We no even care. Make this matter long. Make e long. Make e reach 5 years. Make e reach 10 years. We go dey here. We go dey here. We tanda for here. Olóṣì. Nobody can bring me down. You that you are already on the ground, you are already on the floor. You are already on the floor like this. They don dey step on you. You are already down. Ìsàlẹ̀ ló wà. You are already on the floor.
Between me and her, ta ni kò rí ilé ayé gbé? Can you walk in the street kó má fọwọ́ bojú?
If dem born her well, make she waka, make she just waka for Ikorodu freely. Tó bá ti bí ìyálà jẹ́ ẹ̀dá, kó kàn rìn, kó kàn rìn, kó kàn rìn jáde lóhun nìkan.
Walk anyhow, olóṣì apààyàn àti 24 Ó ti gbé
Wọn bí ìyá ẹ̀ kú. Ó rò bí ara ṣì ń ta everybody, ara ń kan Gaza. Ìwọ waka, kan waka freely. Mo mọ̀ pé o innocent, ìwọ ṣàrọ̀ra bẹ́ síta. Bírú inquest next sitting tó bá máa ṣe báyìí, ìwọ kan wá kó má kó àwọn DSS ẹ̀ dání, kó kàn wá ìwọ nìkan.
Àwọn tó ti wò mí lójú lórí social media yẹn, wọn lè bẹ̀rù wọn, they no go follow you for street. Igi 2 by 2 lórí ẹ̀ gbà.
Igi 2 by 2, everybody go collect. Anybody wey follow them do any this anyhow, they go see anyhow. Everybody go collect. Everybody go collect.
That fine street, go waka for street. Waka nínú ìjìnà, àbí inú ọ̀bùn alẹ́, àbí inú túmọ̀jà, àbí tú olo, àbí tú ńlá, tí kò bá ní pa ẹ́, ò ní ṣe oríire.
Àbí kó kàn lọ sí Mushin, kó kàn lọ sí Mushin, kó kàn lọ sórí ìta balẹ̀, ibi táwọn ọmọ science student yẹn máa ń wà, àwọn tó ti po kẹ́míkà papọ̀, tójú wọn ti dọ̀tí, tójú wọn ti dọ̀tí, tó ti po kẹ́míkà papọ̀, tójú wọn ti dọ̀tí, ìwọ kàn rìn lọ láàrin wọn, kàn lọ sí Mushin, táyé ìyá ò bá ní bàjẹ́ sí wọn lọ́wọ́ ń bẹ̀.
You cannot even walk in the street, o ò lè wù ní street kò yan kò yan kankan.
Àbó ti rìn nínú street ni.
Àwọn wèrè tó ń jà fún ẹ lórí social media, mélòó nu wọn ló lè fi ẹ, wọn ò lè tọrọ fọmọ àwọn fẹ́ ẹ níyàwó.
Wọn bí ìyá ẹ̀dá tó kàn rárá rìn, kó rìn sí ní street lásán gan, wọ́n máa bógò lórí ẹ̀. Wọ́n máa bógò lórí yálà jẹ́ ẹ. Wọ́n máa bógò.
Ò ní ṣoríire àṣànà.
Ò ní ṣoríire, wọ́n máa pò didi ìmọ́lẹ̀. Ẹ̀rọ bí ẹ máa wá pò didi ìmọ́lẹ̀, wọ́n máa máa wò yín ràn. Everybody, orí everybody máa jẹ̀gò ni, àti Darosha o, àti gbogbo yín o, àti Àdúrà. Ẹ̀yin ẹ kàn rìn, ẹ kàn rìn pé ẹ ṣe flenge flenge, táyé ìjà yín ò bá ti wọ́ ọmọ wa lọ́wọ́ ní street.
Níbo ló ti fẹ́ rìn tó bí wọn dá tó ń rìn ní? Wọ́n máa forever gbójú rẹ̀ pamọ́ ni, wọ́n lè gbójú jáde because apààyàn ni wọ́n. Irú wọn náà sọ ni. We don't want you people in our community. Ẹ má, a ò fẹ́ apààyàn ní street, a ò fẹ́ apààyàn community wa. Ẹ máa lọ síbi táwọn ẹgbẹ́ yín ń gbé. Àwọn ẹgbẹ́ yín tó pààyàn, ẹ máa lọ síbi tó ń gbé. Ẹ̀yin ṣògbèrè, ẹ̀dẹ̀ pa, ẹ̀dẹ̀ gbogbo,
Olóṣì, she say, it's already 1 year now. It's already 1 year now. Have we back off? Have we leave you alone? Have we back off? Did we tell you that we are tired? We are not tired. This job now, Justice for Mohbad is our full-time job. We no care how the matter wan take long reach. We are not tired. Ìwọ ọmọ ẹni ò ní lè lọ sí school. Ìwọ ni ọmọ ẹ máa wà nílé. Everybody children will be going to school. Your own will be at home. Ìwọ nìkan láyé ẹ máa bàjẹ́ débi wípé o ò ní lè rí ilé ayé gbé. You never know. You are even daring Nigerians. E be like say you don forget who we be.
Wunmi said they are making their name, they are making their brand more, more bigger. Ìwọ, your mate, they go, they do their, they work, they dey for office, they dey for school. You dey go coroner inquest.
She no dey any work o. When her mate dey school, she talk say she dey suffer with man at the age of 14.
Ọmọ 14 years tó ti ń dóko kúrò ní ṣògìgbè. Ọmọ 14 years tó ti lọ sùn ilé ọkùnrin káàkiri nílẹ̀ kí ló burúkú ọmọ ọmọ.
Olóṣì. Ó fẹ́ dó Mohbad pa. Òun ló ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Na she spoil that guy. Òun ló ba ayé boy yẹn jẹ́.
Olòṣì játijàti.
Hàn kò dídí, wọ́n wó dídí ògo, dídí ìlú. Ah, you are not even proud of yourself, olórí burúkú. You no see Ìyábọ̀ Òjó few days ago? Ó rí bí Ìyábọ̀ Òjó ṣe jáde. Ah, thank you. Ọkọ gidi lọ́lọ́run fọmọ mi. Ah, thank you so much. Is your mother proud of your husband like that? You people cannot do it.
Àbí o.
Ẹ ò proud lórí ọkọ ẹ bẹ́ẹ̀. See the way Ìyábọ̀ Òjó is praising her son in. Ṣé ìyá tiẹ̀ ẹ ti pa?
Àfi kí ìyá Wùmí máa tọrọ owó káàkiri. Kó máa tọrọ owó káàkiri.
They don kill am. Somebody wey be say una suppose dey proud of, una suppose dey fight your life. Wípé sẹ́, ọkọ ọmọ mi sẹ́ kò gbọdọ̀ kú sẹ́. Ẹ ti pa náà, ẹ ti pa náà, olórí burúkú. If dem born you well, go any wedding for this Nigeria. Olórí burúkú, wàá sọ fún mi ibi tó fọkọ tiẹ̀ sí. You don find your husband, you wan dey go another person wedding go. If I see you for any wedding, you be bad luck. Ẹni tó bá ń invite ẹ sí wedding go bad luck ló jẹ́. Eh? I see you for any wedding, ó yẹ kó da rice gbóná rẹ lórí rẹ.
Àbótí, ta ló fẹ́ pè yẹn sí wedding?
Àwọn ẹgbẹ́ ń ṣe wedding, wọ́n lọ registry. Àwọn ẹgbẹ́ ń ṣe wedding, wọ́n lọ registry, wọ́n ṣe legal marriage, wọ́n ṣe ìyàwó, wọ́n lọ reception, wọ́n lọ coroner inquest, ó lọ sẹ́wọ̀n. You are not, I'm not, well, in fact, mo forbid gbogbo family.
Wọ́n ní pé Àwọn team ẹ̀ máa gbọ́ Àdùkẹ́, wọ́n á ní pé ọmọ tó ń sọ ni Wùmí nísìnyí o. Ògo celebrity widow, ògo celebrity widow, ògo celebrity widow ló ní ẹ, first woman in history tó joyè celebrity widow ní Naija.
Widow tó pààyàn, This kind widow.
Òun ni Wùmí. And she's proud of that title. Bẹ́ẹ̀ ni o.
Celebrity tó pààyàn.
Òun ni president wọn.
Ó jẹ́ celebrity gidi, celebrity apààyàn. You find somebody. Is that one a celebrity? Òun fi kú èèyàn ṣe celebrity on top murder. On top murder case. Ó fi ẹ celebrity murder. Olóburúkú níbi táwọn ẹgbẹ́ ti ń ṣe dáadáa. Na how many ambassador fit invite you say make you come be the ambassador of their product? You think MTN fit use you do ambassador? Ọlọ́run máa jẹ́. Who wan
Who wan use her do ambassador? Who wan use her do? Na only all these small small. Wetin she wan even do? I wan know wetin she wan do. Wetin she wan dey use dey chop food? Abi na Mohbad royalties go dey feed her till she die? Wetin she wan dey do with her life?
Wan make you ambassador?
Eh? At least Wunmi even start something. Start business, let us see. Start one thing so that we know that you have moved on. Because now e be like say you never move on, whether you still dey lie. Just at least try and try something new so that we will know that you have really, really moved on. You have forgotten. Try something different.
I never try something new. Tó bá gbọ́jà sílẹ̀, wọn ò ní bẹ́ẹ̀ rà á. Òkúta máa máa wọ ọjà ẹni bó ṣe bá ọjà Mohbad jẹ́ tó sọ́dọ̀jà ọjà burial ground, ọjà grave. Òkúta máa wọ ọjà ẹni Wùmí. Àlùwà tó bá gbọ́jà sílẹ̀, ò ní rẹ́ni báyìí rà á. Àyàfi tó o bá bá yé ọmọ ológo rẹ jẹ́.
She come prepare like say she dey go for party. Then dey go inquest o, common inquest. Wèrè lẹ frontal, ó ṣe nails. Bẹ́ẹ̀ ni wípé ó ń lọ party. Inquest don turn party. Olòṣì. And that boy's body is in the morgue there. And you claim to be holding his child. Ó dẹ̀ ń ṣorí burúkú káàkiri.
Ó dẹ̀ sọ pé widow lòun. Who are you widowing to? Àwọn ẹgbẹ́ ẹ̀ lọ sí
Wetin even come dey pain me before this matter be say the way they dey talk am like say all those video wey she dey do, abi all those pictures, say she dey use am pepper we. Wetin concern us? Wetin be our problem? Na our family die? Na we lose husband? Who lose? So how does it even affect us? It does not affect us in any way. It does not. Are we the one that they are dragging online? Are we the one that they are labeling a killer? Are we the one that they are labeling a thief? It does not in any way affect us. Orí burúkú tó ti àgbákò tó ti kàn yẹn ló máa ṣe títí wàá fi já sásán, wàá fi já.
Mo dẹ̀ fi ń ṣe nǹkan rẹ̀. In fact, I go dey on top your mama tag o, màá tún sílé, ọkàn ẹ̀ ò ní balẹ̀.
Àbí o.
Ò ní ṣoríire. Ṣé you dey whine? Between me and you, ta ni kò ní life? This one dey craze ṣá. Ṣé Wunmi, that passport wey you get, ṣé you fit use am? Ta ló máa gbà kí mọ́tò
Make she use am na, make she waka go airport lásán, kọ́kàn sight ẹ̀.
Your passport, even though na ordinary Libya, but desert lọ Libya, you no fit go. 'Cause ìwọ ló ní life. You no get life. Ibi tí you find na you see person.
If dem see the passport, dem go know say No be the devil be this.
Person wey be say the face don spoil, the eyeball don spoil. If they scan your eyeball, wọ́n ti rí pé murderer ni ẹ́, you get murderer case, ó ní jèrè òní. Between me and you,
Just go browse, just go Google, go ask Google about this girl. You go see her, you go see another, the story wey you go meet there sef lásán. Ọmọ òṣì. Wetin come concern us? If you like, bend over. If you like, bend, do sing anything. If you like,
The story be say, the story e dey run for there. Na be the first story wey go first knack for there. That's why you no get, you no just get shame.
Ta ni kò ní life?
All the people dem no get shame. You dey fix nails. We call the one
Between me and you, na who no get life?
I wonder o. I wonder o. God forbid my life will never even be backwards like Wumi's life. When other great women dey this life, wey be say person suppose dey look up to, dey envy. People like Kim Oprah, people like, go and look at good, good women. Is now you, celebrity widow. Celebrity widow.
Celebrity wey be say no brand, no brand for the whole world go fit carry you, say dem wan put you for signboard. Say you dey help them.
You want make she spoil their brand? If they use that one face for any brand, that brand is going down.
You know what it is to be a celebrity? Is it by
That will be their downfall.
Àwọn tó ń ba ayé ẹ̀ jẹ́ tó bọ́ tún tiẹ̀ ṣe, wọ́n ń ba ayé ẹ̀ jẹ́ ni. Dem dey call you celebrity apààyàn, ambassador apààyàn, wèrè.
Wetin come concern us? Even if you like, make you wear pixie coils, make you wear pixie coils, do frontal, do better frontal. That person wey even style that frontal, she no sabi work well well. Go professional. Make dem comot that babies, make dem lay that frontal well well, make e sleep well well, make your face, make e pop out. Go buy pixie coil. Na pixie coil you go go buy next now. Double, super double drawn, na you go wear. Look very elegant, because as e dey like that, you no even look like celebrity wife. She no look like celebrity wife. You no even look like celebrity wife.
Make I tell you sef, the wig sef na fake wig, na China wig. Eh?
Na 99K now. I dey see that brand for my FYP. Na 99K na im dem dey sell am.
Even though she don spoil market for that baby sef. Na go fit carry your baby, use them do ambassador?
She don spoil am
Nobody. Because she be apàyàn. Na which brand go fit collect bastard? Say make bastard come be their ambassador. Níbi táwọn ọmọ celebrity, níbi táwọn ọmọ Fúnkẹ́ Akíndélé, níbi táwọn ọmọ Tiwa Savage, níbi táwọn ọmọ gidi wà, your own baby. Ọmọ, fuck up. Na you dey spoil your life. You think say na we like you pass sef. You see every other person, they no like you. Those people that are spoiling your life, àwọn náà ba ayé ẹ jẹ́, they no like you. Wèrè. Your mate dey do well. You dey go coroner inquest for murder case. Olóbùkún. Yeah.
Your husband die for your front and you know wetin kpai am, but they dey help you look for wetin kpai am. Do we even actually need an autopsy? You dey there when you are the one that is the autopsy now, because you dey there when that guy kpai, you know wetin kpai am. So why do we need autopsy? Why do we need autopsy?
Àwọn obìnrin olórí burúkú ẹgbẹ́ ẹ̀ náà máa support ẹ. Àwọn olóṣì aláyébàjẹ́ bíi ti tiẹ̀. Àwọn ẹni táyé wọn ti gbogbo skẹ́ṣì.
Ayé wọn ti bàjẹ́ already. Ayé àwọn supporter ẹ̀ ti bàjẹ́. Ayé wọn ti ṣá málámálá.
Obìnrin
Ìyá Mohbad kúkú ti sọ. Mama Mohbad don talk am already. Don talk am say, ah, those people life don spoil o.
Obìnrin alálùbáríkà kò tán gbọ́dọ̀ máa support ẹ̀. Obìnrin alálùbáríkà tó fẹ́ nǹkan gidi fọ́mọ tó bí lọ́mọ, wọn gbọ́dọ̀ máa support ẹ̀. Àwọn olórí burúkú bíi tí apààyàn bíi tiẹ̀. Na dem dey support you. Olóṣì. I forbid you. Forbid ẹ láyé lọ́hùn. Lọ́hùn tẹ̀ ní jẹ́ ìrìnà pàdé. Tí bá rìnà pàdé ẹ̀, àti ẹ̀ lè pàdé. Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká pàdé. The kind hate, the kind dislike wey I dislike you, eh? Mi ò gbọ́dọ̀ rí ẹ ní street ibi tí mo bá gbà, ibi tí family mi bá wà. I swear to God. Just dey thank God say na Naija you dey. Dey come US abi London, you go see how people are racist. Dem go let you know say you don find person, make no children go near you. You be ah.
Ọmọ oníṣòwò.
After they come exhume the guy body, they come say they comot him pancreas, comot him everything. They come put am inside a container. They come give am to IPO of police for the past 4 months. They no even do the test. Why the thing no go decay? E go decay now. E go definitely decay. Una come exhume that guy body, una no come even do the autopsy. Nigerian government, e no go better for all of una.
Remember, Send by Tomi, if you remember well well, last year wey be say, is it last year? Oh, this year, February, when Brekete said, when Brekete asked for the, can they do the private DNA? Na that time me I don talk say, as this police dey do their private DNA, make dem baba too. Why dem sef go collect the sample, go do their private DNA, go do their private autopsy and toxicology? Then wey Brekete talk say dem go get like 10 weeks before the result go come out. I don talk as if I know say that police dem no go do that thing. And for that February, I dey shout, then people were like, "Aduke, your own too much, you are too forward, be patient, they will do it, Brekete will handle it," not knowing that it is inconclusive result the olórí burúkú people go come give for us. What if, ah, ọmọ, ah, ọmọ, wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn mẹ́rin, ẹ fìyà jẹ láyé, ẹ tó fìyà jẹ bọ́ọ̀dì ẹ̀, ẹ fọkàn.
I even like all of them wey go that inquest because all of them, I like as God share problem like this, give all of them, because all the story wey they go talk for there, all the story wey they go talk for there, even madman go know say these people na lie dem dey lie. So I wan know wetin that judge wan do concerning that case. I wan know wetin she wan do. Make e no be say that day o, dem come tell us say judge talk say dem no go charge the case go court or something something go happen. Even judge 16 go comot out of her 32. Make dem go do one kind nonsense judgment last one for that place. Everybody go collect. Everybody go collect.
Go collect.
Everywhere go scatter. Una go think say e pass justice for Mohbad last one. You go think say na world war. World war na im go sup that day for that inquest.
No go dey hot like this one. Ajé Ọlọ́run, una go still see pepper, see green kankan, maybe start watch and see. Ṣèbẹ́yìn government, una want wahala àbí ẹ fógun. Wo, ọkàn yín máa gbóná, ẹ̀mí yín máa gbóná. Make una dey do that rubbish. Ẹ wo ibi tó máa já sí. You think say people go rest? Okay now.
If their teeth no go fall, make dem just go misyan concerning this boy case, because as they dey do now, they dey do their rubbish. Inquest is on hold now, no wahala. Make everything come come back.
Talk be that o. You don see am. Charlie. Charlie.
Eh, mama, sorry, jare. Hello, eh.
Yeah, come tell us say, like Sylvester Oromoni's case, say they talk say they no see wetin kpai the boy, kini kan, they close the case. Make that judge just mistakenly do that kind mistake on top this kind matter.
Hello, hello, my sister. Let me tell you something.
Exactly.
Let me tell you something today.
Exactly.
You see, I will be so much happy. Like the way we have voice online.
So
The way the voice is online, if that voice is on the main ground, I believe things will be the way we are now.
Ọgwụgwọ kí ẹ ti defend yẹn we oge na mu yi ohun na we yẹn ma pa yẹn ma eva.
Even having beef with each other. You see this voice?
Eno sunu.
Tó bá yẹ pé òun ni báwa ṣe ń para tó ṣe ń dùn àwa lọ́kàn yìí. Ń pé, ah, nǹkan tó yẹ káwọn people máa ṣe lélẹ̀, nǹkan tó yẹ káwọn people máa ṣe lélẹ̀, tí wọn ò dẹ̀ ṣe. Láwọn téèyàn dẹ̀ wò pé, ah, okay, ẹ̀yin lẹ wà ní war front. Ọ̀nà kò ń ṣe gbogbo èèyàn ló máa wà bẹ́ẹ̀. Because this is generally
The sniper, why you drop? Kí ló ṣẹlẹ̀, the sniper?
Generally, pé okay o, everybody ló ń give voice pé okay o, nǹkan tá a fẹ́ lélẹ̀. You see one thing tí mo believe ni pé If you are looking for justice, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ lórí justice. Ẹni tó bá mọ mí nìyẹn. You won't be pé ẹni báyìí mo kó jẹ, àbí ẹni báyìí mo like, àbí tó bá sọ̀rọ̀ ẹni báyìí mo fẹ́ gbọ́, àbí no. Justice is justice. Ẹni tó bá ti ṣẹlẹ̀ lórí, ó ṣẹlẹ̀ lórí ni. So if you are not in that, tó o bá ní ẹ̀mí justice, don't be, má sún mọ́ wọn. Ẹni tó rò ó sí, ó lè jẹ́ òun ló máa ṣẹ̀, àbí kó yẹ kó máa kó anybody jọ.
Ọni mẹ avbe irẹn vbọ.
Justice dẹ̀ ni, e must be served. Rules ni. Ó lè wọ́n pé ó fẹ́ ṣe partial. Lóòótọ́ ló lè gbìyànjú ẹ̀fẹ́ táwọn kan bá dúró tán. Ń gbé rárá o. Ok, kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe? Ok, ẹ lówó, ẹ̀yin náà lówó, ọ̀yà, ẹ̀yin náà, àwọn náà lówó. But a máa tẹ̀lé òfin yẹn, òfin yẹn ni a fẹ́ máa fi múlẹ̀. Then we put the evidence bá jáde, evidence wà kò sí gan-an. If you prove your point to an extent, kò sí, wọ́n máa jẹ́ kó mọ̀ pé àánú o, máa ṣe nànà múnà. Bẹ́ẹ̀ tabakọ̀ ń pé òkè ká máa bá a kó kókó eléyìí ni ìyá kìíní kan, gbogbo wọn ó lè ní gbogbo wọn.
Dem think say we go tire. Something that is stuck in our brain.
Justice, don't support anybody, support yourself, support ọkùnrin. What do you want to fight for? Tàbá rí nǹkan tẹ́lẹ̀, ẹni tó bá lose guard, ẹ jáṣẹ́ kó ń bẹ̀. To this extent now, we have to know that, okay, the man we tá à ń pé, okay, he can even lead us to somewhere. He's not in our own level. He's fighting for another thing. Another thing entirely. The best thing, we bring some people that are okay. Nǹkan tá a fẹ́ lè ẹni tó bá ti ṣe, okay, who killed this boy? How did he die? For what reason? Because if we found out the person that killed him, we have to know the reason why tó fi pa. Yeah, you tell. Kí ni plan ẹ̀? Kí ni ìdí? So then you go for it. Anybody accomplish. Ìwọ tó ní evidence tó keep ẹ̀, we charge you together. Because if you know something that you know can lead us to the death,
Maybe they don serve Iya Mohbad court this thing now. They don sue her. Prime Boy don sue Mama.
Prime Boy, orí Prime Boy pé nìyẹn, orí ẹ̀ pé.
It's very good. Shebi Mama Mohbad dey always mention the guy name. So e good as the guy even petition her. So sue her so that we go know wetin dey there. If e get anything wey the guy don do for him pikin, make she go talk am for court.
Àánú tẹ níbi tó máa ń gbéra wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n gbéra wọn. Àwọn yẹn, àwọn tẹ́lẹ̀, the people that have, you see, let me tell you one thing, we are not supposed to be here we are now. Case yìí báyìí sìn, bóyá a máa ti mọ suspect, bóyá a ṣe wà ní, normally ó jẹ́ ká ti wà ní high court, ká ti wá wo, okay, báwo lẹ fẹ́ ṣe o, ṣé ó máa lọ jẹ́ pé ni àbí ó máa lọ serve normally? Because this is something you purposely do to me. Tí màá fọpọlọ go pẹ̀lú reaction oníkálukú tó wà nínú building yẹn, definitely you guys purposely do it. Nobody tó wà nínú gbogbo wọn that sounds like someone that has
Swallow, dem come talk say some of their fans, one wey dem dey call Ogufe White, say he wan go there go dey fight person. If na me, ma nà yẹ ẹ bí wèrè, kẹ́kàn gbé súnmọ́ mi. Me, I never come that inquest, but the ones wey I go attend that inquest, any of una wey try rubbish, especially all of una wey dey form say una be speaker online or something something, màá lù ya yín bí wèrè, màá lù yín bí kẹ́kú.
Kò sí bẹ́ẹ̀ anybody ṣe lè sọ̀rọ̀. O lè ní o fẹ́ lọ sí inquest, o fẹ́ lọ nàyàn, àbó fẹ́ lọ bì kan, o fẹ́ lọ nàyàn. Débẹ̀ nà.
Àwọn tó bá bá wí, tó bá lẹ́bi, tó bá bá kú, definitely ó lẹ́nu lọ́dọ̀ ènìyàn, wọ́n fọ́ fún ẹni, ó jẹ́ lọ nìyẹn.
Wetin you do that day na rubbish. Even though me I know this thing and that.
Na rubbish now, na lack of sense. That guy, I be dey even think say as he talk, say small sense dey in head. If na me you near like that, as Allah, I swear to God, I go drag you closer to me like this. I go give you good dirty slap.
Máa fọ́ kẹlẹ́mbẹ̀. King White, if to say na me you come me say, nǹkan tẹ ṣe last week yẹn, tẹ bá dánwò.
If I dey come that place sef, I go hold Hennessy, I go hold spirit for my hand. You near me like this, I go pour gin for your eye. Be like say you dey mad.
As I dey so, if me, as I know say we don get beef for social media, if me I wan go coroner inquest, I go carry ajé tí mi bá ra acid sínú bottle water, omi rẹ máa rò bí mo mú dání, màá fi dalu. If na me, King White come tell that rubbish, tí mi ò bá ṣe. Okay now, King White talk say
Àwọn yẹn àgbẹ̀ ni wọ́n náà. Àgbẹ̀ ni wọ́n.
Come dey ask the babe say why dem carry placard, why dem carry placard enter coroner inquest. Placard wey I go pieces for your head. You near me, you come talk say kí leléyìí yẹn. You wan dey show yourself. You wan dey show say dem go post am online for your people say, King White ni sẹ́, King White ni, ó ṣe báyìí fún. If you try am near me, if you try am near me, ikú pa ẹ́. I swear to Almighty God. Màá gbógbó lè jẹ́ ẹ lórí. You I go waka with Hennessy come that inquest. You come come my front, come dey talk say, why you carry placard? Màá gbógbó lè jẹ́ ẹ lórí, olóṣì. Màá lù ẹ́ bí
Ó máa wá síbẹ̀, ó máa béèrè pé why you carry
Màá lù ẹ́ bí kó kú ni.
Ó sọ bẹ́ẹ̀ náà, ṣé you no see the video?
Ẹ, ó sọ bẹ́ẹ̀.
Pé King White lọ bá àwọn ladies yẹn, àwọn ìyá.
Ah, àwọn wo ló lọ bá àwọn àti?
Even though you wan go meet person, King White only ọ̀lẹ
Ah, no, no, no. Báwo ló máa lọ bá àwọn pé
Na woman e come go meet.
Wọ́n fún ìyá ẹ̀
Na woman e come go meet. You no see women wey stand like me. You no see women wey gallant like me. Me you near.
Òun náà wà lọ bá tó bá rà àwọn ọmọ, kódà àwọn tó jóbìnrin tó dúró rí, tó bá lọ bá wọn máa ọmọ ẹlẹ́mí máa fún ìyá ẹ̀ mú pé wà sọmọ ọkọ tó ń ṣe ṣá, ṣó ó mọ ibi tó wá.
Kí ló dé tí ò fi lọ bá àwọn Why tó jẹ́ páwọn obìnrin ló lọ bá? Kí ló dé tí ò fi lọ bá àwọn ọkùnrin sọ nǹkan
tó bá wọn ní nana? Ṣé àwọn ẹ̀yẹ tó yẹ pé ẹ̀yin lẹ́yìn mo tẹ wàhálà ìbára fún ọ jẹ àwọn ẹ̀ nana mú ni àwọn ẹlòmíì tó rí bí ẹ̀ gbánú wọn tó yẹ pé.
For social media. If me, I wan personally go coroner inquest, máa ra, Ọlọ́run, máa ra AC dání. I go buy AC for inside bottle water.
I no need to carry acid. I no need to carry acid because I know in the process of that acid, I fit injure myself. My own be say na gin, correct gin, hot gin, na I go carry go there. You near me last one, I go pour gin for your eye. You go first blind like 5 minutes. You go blind like 5 minutes straight.
Anybody wey dey go coroner inquest now, dey go with omi, àbomi ayílála, àbomi tán fi wẹ òkú.
If you think say because una dey carry DSS, dey carry bouncer, who no fit pay for bouncer? Who no go pay for bouncer? Me sef, I go pay for bouncer, pay security wey dem go dey follow me for back like this. You try anything, you collect.
Ẹ lọ ra omi tó ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ fókù, ẹ lọ sí mọ́ṣúárì, omi tó fi wẹ̀ fókù, àbókù tó bá ṣẹ̀ṣẹ̀ kú ládùúgbò yìí, omi tó fi wẹ̀ fún, ẹ rà á dání sínú bottle water, ẹ gbé dání lọ coroner inquest. Irú King White, nǹkan tó ṣe lọ́jọ́ yẹn.
Kí ló dé sọ́wọ́ lọ já gbogbo ẹ̀ request ni ẹni sùúrù.
No, no, rubbish náà ṣe yẹn náà.
Swallow, swallow, no, the thing dey very annoying and intimidating. Say you go dey show yourself for babe, you go dey meet the girl, dey say, àwọn eléyìí, the one tí ẹ ta sí ẹ, they no near you. You walk up to the girl, you want to attack her ni.
Àwọn yẹn ọ̀dẹ̀ ni wọ́n náà ẹ mọ ní
Na babe, na she mumu for you. Wallahi, na she mumu for you.
Àwọn yẹn ò gbọ́n. Ẹ lè
You try am, you go comot with wound for that place.
Kó máa dùn yín. They are the way tẹ́lẹ̀ pé wẹ́ẹ̀ ló máa ṣe, you go know say na na mú lélẹ́yìí.
As I dey like this, mo like wàhálà gan. Mi ì mọ why. Bóyá omi mi tẹ̀ mọ́ owó omi tó fi wẹ̀ mí, bóyá omi ìjà ni. Bóyá o ò lè ṣe irú nǹkan tí King White ṣe fún mi. N máa bù ẹ́ so ní tẹ́ ẹkùn ẹ. N máa mọ́wọ́ lọ síbi ẹkùn ẹ direct. N máa stroke ẹkùn ẹ, máa suspend ẹkùn ẹ sí mi lọ́wọ́. Ìyálà yẹn ni tó máa gba okó ẹ lọ́wọ́ mi nínú coroner inquest ẹni tí rí. Tó bá tún dé stage kan, máa tún kúnlẹ̀, máa tún gé orí okó ẹ̀ jẹ. Small thing ló kàn máa ṣe fún mi. Ajé, if you help me to try am, King White, Ọlọ́run, okó ẹ̀ ò ní bá ẹ dédé.
Èmi sọ pé tí wọ́n ń jà secondary school báyìí, okó ni wọ́n ń target. Wàá bẹ̀bẹ̀, kò ní bẹ̀bẹ̀ kù. Mo mọ bí mo ṣe mú okó ẹ̀ sọ́wọ́, mélòó lára okó ẹ̀. Ó máa kúnlẹ̀, wàá bẹ̀bẹ̀ nínú ní ju okó ẹ̀ sílẹ̀. The more you beat me, the more I will hold on to that your ẹ̀pọ̀n. The more you
If water no comot for the creek, we no go leave am.
O máa lọ fọ ẹpọ̀n ẹlẹ́pọ̀n.
Mo like wàhálà gan. People wey know me for Kẹ̀mẹ́ Balógun, wey know me for secondary school, make una go ask. Ẹ lọ bèrè Àdùkẹ́, ìyá gbókan, ẹ lọ bèrè mi ní secondary school.
Àdùkẹ́, má fọ ẹpọ̀n mọ́.
Mo máa jà láti Monday. Mo máa ń jà di Friday ni. Private ló wà.
Ajá láti Monday to Friday, kí ló dé?
Make dem go ask me for Kẹ̀mẹ́ Balógun. Ẹ lọ bèrè Àdùkẹ́.
Àdùkẹ́, òkè àgbà tí wọ́n á dé báyìí náà.
Go ask about me.
Ah, ṣé o ti máa o ṣáà ti ṣàbíamọ náà?
Ọkùnrin lèmi máa ń bá jà, ọkùnrin. Na no dey fight with
O ṣáà ti ṣàbíamọ. So
Abiyamọ kẹ̀mí ò tí ṣàbíamọ.
O ti ṣàbíamọ.
Mi ò lè sáré lọ́lé ọkọ mi, ò lè jẹ́ kọ́kọ́ wá kú mọ́ mi lórí, mo fẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa ni. Ṣé
Ọ̀ya, ọ̀ya, ìyẹn náà dáa, ó dáa, ó dáa, ó dáa.
Fi ń kẹ́kọ̀ọ́. No, kàkà tí wọ́n fi sáré lọ́lé ọkọ tí wọ́n lọ sọ́ra mi di people like me, mi ì máa yà farabalẹ̀ ni. It is not by who rush go. It is by who rush go wey
Wà kí ló dé? Gbogbo ọ̀rọ̀ ló máa ń yọ point jáde níbẹ̀ ni onírọ́wọ́ o.
King White wọn bá mi fà.
Ó tún ní o lè sáré lọ́lé ọkọ, people like mi bá wù. Ah, ọmọ pàbí ìgbọ́n làwọn yẹn padà sẹ́yìn, kí ló dé? Wọ́n wá fi ẹwé àwọn yẹn. Pàwọ́ làwọn yẹn. Àwọn yẹn ìbọn ni wọ́n. Ó mọ bọ́n ni. Tó bá ti yìn, ó ti lọ nìyẹn. Kò ń padà sẹ́yìn.
Ọmọ tí mo bá jà last kí tó kúrò Nàìjíríà ní àdúgbò yẹn dè ní wọ́n sì máa ń pè mí ní omi ata. Ọmọ yẹn kò ṣe kọ́kọ́ fún mi o, kò ṣe kọ́kọ́ fún mi. Àbúrò mi ló ṣẹ̀. Àbúrò mi ló ṣẹ̀, ó dẹ̀ gbá Ó wá gbá àbúrò mi létí, ó wá jọjà.
Wá ná àbúrò ẹ̀.
Ìgbà tó wá jọjà, ẹ mọ̀, ibi tí mọ́mì mi dẹ̀ wá, ibi tó ti take ìgbà ẹni tí mo ti bá máa ti sáré pé ẹ family ọmọ máa ṣe meeting ìsọ̀lẹ́ni kọ́ máa yanjú ẹ̀. Wọ́n wá kó ẹjọ́ yẹn lọ sọ́dọ̀ àwọn mọ́mì mi ní ṣọ́ọ̀bù mọ́mísì mi níbi ọ̀dọ̀ àwọn màmá àgbàlagbà wọn alájà yẹn. Ìgbà tó bí débẹ̀, wọ́n wá ń rojọ́. Ibi tó ti wá ń rojọ́ báyìí, ọmọ yẹn ló wá jẹ̀bi àbúrò mi. Wọ́n ṣe wá ń rojọ́ báyìí. Bí wọ́n ṣe wá dọ́mọ yẹn lẹ́bi báyìí, mọ́mì mi wá sọ fọmọ yẹn pé má fọwọ́ kan ọmọ àwọn ọmọ o, ìwọ ló jẹ̀bi o, ṣé nítorí pé ojú ọmọ àwọn lọ ló ṣe cheat ẹ, ló ṣe tà lẹ́yìn. Ọmọ wọn ṣàfárà fún un, ó dẹ̀ bu mọ́mì mi, ó dẹ̀ fà á bùbá, ìró àti bùbá lọ́wọ́ bẹ̀, ó dẹ̀ fà á yà. Bí wọ́n ṣe dé láti ibi iṣẹ́, wọ́n ṣe rojọ́ fún mi nìyẹn. Mo ṣáà rẹ́rìn-ín, mo ní ṣe ṣáà fi sẹ́jọ́ ó ní hàn. Mọ́mì mi dẹ̀ ti mọ bí àwọn tó lọ gbé. Odidi 5 days tí mọ́mì fi bẹ̀ mí pé kí n má lọ. Ṣé mo kọ́ tí mo ṣe fún? Mo make sure pé mo fa aṣọ mọ́mì ẹ̀ ya fún 5 days. Tí bá ti kúrò bí mo ti sọ fún ìgbà yẹn, popsi mi dẹ̀ wá láti Àbújá.
Ọmọ máa lọ bá mọ sí ẹ̀ wá máa ya aṣọ ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tí mo ṣe ni popsi mi náà dẹ̀ wà around ìgbà yẹn. Popsi mi ní à mo mọ ọmọ tí máa lọ sílẹ̀, ó ti lọ. Mo ní à òyà aṣọ mọ́ mi gbà tèmi lára. Kò sí wàhálà, mi ní lọ́ba. Ìjọ tí ká ní daddy mi ò lójú 2 5 days lọ ní ọ̀dọ̀ wa lọ́jọ́ yẹn. Wọ́n fi padà síbi iṣẹ́. Ìjọ tí ká ní daddy mi lọ láàárọ̀, mo dẹ̀ lọ bí iṣẹ́ láàárọ̀. Tó máa di closing time lọ́dọ̀ ọjọ́ ní kí ni mo ṣe, mo ti ra rodo, mo ti fọwọ́ wẹ̀, mo ti pọnmi sínú bucket, mo ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, mo ti kó rodo sínú ẹ̀ látàárọ̀ ṣùgbọ́n. Wọ́n ní mo close ibi iṣẹ́ bá, mo dọ́kadà dúró, mo lọ́wọ́ bucket mi, mo ti ra kànkẹ́rẹ́. Mo kọ́kọ́, mo gbọ́kadà lọ, ọ̀kadà yẹn báyìí, mo sọ fún iwájú ọmọ yẹn gangan lọ̀kadà yẹn ti park. Ọ̀kadà yẹn park iwájú ẹ̀ báyìí, mo kọ́kọ́ bomi ata sí lójú, mo kọ́kọ́ nà bí olórí burúkú. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ yaṣọ mọ́ mi ẹ̀ fún 5 days. Wo àwọn mọ́gàjí, àwọn family àgbàlagbà àdúgbò ló padà Mo sọ pé mo yaṣọ mọ́ ìyá ẹ̀ lára fún 5 days.
Tó padà dá sọ̀rọ̀ yìí, wọ́n wà tó bá yín yanjú.
Tí bá ti gbọ́kadà báyìí ní ṣọ́ọ̀bù mọ́mì ẹ̀, tí bá ti bọ́lẹ̀. Ìgbà
Kò sáà wọ́n pé nǹkan tó ṣe fún ìyá ẹ̀, o gbọ́dọ̀ jẹ́ kó máa mọ̀ ní wọn ṣáà.
2 weeks, ìyá lady yẹn ò lè jáde kan tó ti wà fún bí àti ọmọ ìbí tí máa yaṣọ mọ́ mi lára.
Àgbà yìí, àgbà yìí.
Mo máa ń sọ wọn ṣáàbù ni, màá ti gbọ́kadà lọ sí báyìí pé wọn pọ̀ bẹ́ẹ̀, máa ra jókòó, máa ti gbé pẹ́lú ẹ̀ ti pa lọ́lọ́ báyìí, máa bọ́lẹ̀ lórí ọ̀kadà, máa bú ìyá ẹ̀ tó pa, mo gọ̀kadà, mo sá lọ nìyẹn. 5 days, wọ́n padà bẹ̀ mí.
Ọmọ burúkú ni ẹ o, ó máa ti yóò ṣáà ti rọ̀ báyìí pẹ̀lú gbogbo wa tó ti wù yìí.
Ó máa ti rọ̀. Ó máa ti rọ̀. Ṣe rí pé white yẹn olórí burúkú ni.
Padà ń pe àwọn baálé àdúgbò.
Adúkẹ́.
Wọ́n padà bẹ̀bẹ̀, wọ́n padà sọ di family house, wọ́n bẹ̀ mí, wọ́n bẹ̀ mí gidi.
No, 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 ó máa ṣe oyún nǹkan báyẹn náà, ó máa ṣẹlẹ̀ náà because wàá wò pé, ah, ìyá mi àbí, and that is it. Ẹ wo ibi tẹ́yẹ everybody dé nsìn. Ìyá mi gan-an dúdú pé bóyá life tó ń ṣe kò kí ẹ̀ tí ó lè yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ah, we fight ni o.
Ṣé àwọn tó ń wá justice ni àwọn King White ní tó fi lọ́ náà?
Mo kàn máa ń wo Wùmí yẹn ní Ká ní bíi wípé family mi kò lọ ní Mohbad.
Àwọn tó ń gbé black cap tó ń gbé Black cap, má bínú Àdùkẹ́. Sórí àwọn King White yẹn gangan lólórí burúkú. King White yẹn yẹ kó ti kàn ìyá ẹ̀ lẹ́sẹ̀. Gbogbo àwọn tó náà ń ṣe boys tó yẹ pé náà ọmọ Mohbad nìyẹn. Irú King White tó wá kọ́ ti ibi tó ti ń lọ lé ló yẹ kó ti lọ kàn ìyá ẹ̀ lẹ́sẹ̀. Kó jókòó súnlé fóṣù 6 kó má lè bọ́ ta. Because tó bá jẹ́ King White ń wá justice ni, àwọn tó ń raise black cap, kí ló mú ẹ láti máa lọ bá wọn? Kí lẹ́yìn wá? Ṣé justice lẹ́yìn wá yẹn àbó lórí burúkú làwọn King White ni?
Oh, Bibam, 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 sorry, sorry to interrupt you, Bibam.
Ọ̀túnba yẹn náà, gbogbo orí burúkú tí ìyá ẹ̀ ṣe yẹn.
Ṣé o mọ nǹkan tí King White ṣe ń bẹ̀ yẹn? You know wetin he do for that place? He do am so in fans, in their team people go see and they go say, "Ah, King White ni sir, King White ni, ó challenge," you know that kind thing na so they go dey hail am online. Oh, wá try yẹ pẹ̀lú èmi. Come and try it with somebody like me.
Àwọn ọ̀dẹ̀ yẹn ló àwọn àwọn ọ̀dẹ̀ tó wà ń bẹ̀ yẹn gangan, bó ṣe wá wájú wọn yẹn, ó yẹ kó fọ́ igi yẹn mọ́ lórí ni, kó da gbogbo ẹ̀ sí wọ́ọ̀fù bẹ̀ yẹn.
Oh, ní délé pé Àwọn yẹn ló gọ́ fún.
Ibi tó ti lọ ká wọn mọ́ ni.
Àwọn yẹn ló gọ́ fún.
But ibi tó yẹ Ibi tó yẹ kó ṣàkóso ọ̀ ní ṣàkóso bẹ̀.
Because video already even dey, camera dey. If I attack you, wound you, comot your eye, use my one hand plug out your one eye comot. They go talk say na you come find my trouble because na jejeje I dey my own.
Àdùkẹ́, àwọn yẹn ló ń rìndì, àwọn yẹn ló ń rìndì.
Wọn ò rìn dín o, wọn ò rìn dín.
Ẹ̀yin tẹ́tú tóbìnrin, ẹ fọmọ lórí, ẹ máa lù ú mọ́, ẹ máa lù ú bòlẹ̀. Kò ní dúró.
Máa lu ẹ̀mí ẹ̀ afẹ́ bọ́. Ẹ̀mí ẹ̀ afẹ́ bọ́.
Ó kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Ó máa rò bí àtòrí pé òun ti ga, ó ti ga bí wèrè kan. Your integrity, I go rubbish you. I go too rubbish you. You go cry comot for that place. Na those ones go dey, they go dey menesek, they go dey leave you.
Inquest. Kó ra flask, ẹ mọ àwọn jug flask.
I know say that coroner inquest, I must attend once, and that once wey I go attend, ẹnìkan nú yín ò ní fara lè re padà lọ sílé.
Apart from that, wàá ra Flask dání o, kí ni kọ́ọ̀pù àwọn mug yẹn, wàá rọ omi gbóná tó ń gbóná sínú ẹ̀ kó tó kúrò nílé.
Ẹ̀rù bí olóògùn ni. Àdùkẹ́, mi ò ní ra flask kankan, gin, NSC, better gin tó gbóná ni màá mú dání sọ́wọ́ báyìí. You near me like this, kò ní ẹ̀mí lásán pé ẹ̀ ten by tomi, màá kọ́kọ́ da gin bò ẹ́ lójú. You go first blind for like 5 minutes, ò ní ríran. Tí màá fi fún ẹ ní ìfọ́tí olóyìn, màá fún ẹ ní ìfọ́tí, I go rush you, I go slap you, I go mend you. Ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni.
Àbíkẹ́, kó bu yẹ̀pẹ̀ dání sínú ìgò kékeré, dá yẹ̀pẹ̀ sójú ẹ̀, kó kún ní bàbá ìfọ́tì rìtẹ́, nǹkan tí òfin ní rí lọ́mọ ló máa kọ́kọ́ ṣe.
May one wèrè go come meet me, I dey for coroner inquest, you come stand, come meet me, dey talk say àwọn ilé ìkíní kan. Ò ní délé pé.
Going empty handed.
Ìyá ẹ máa fojú sunkún ẹ lọ́jọ́ yẹn.
Nínú kí n gbé mi gbóná dání àbí kí lọ ra omi tó ṣẹ̀ṣẹ̀
Ó máa délé pé, ó máa délé pé bọ̀ ó máa ní mark lára tó yẹ pé ó máa fi wọn ọmọ ọmọ ẹ pé justice for Mohbad.
Ó máa ní mark lára O. Okó ẹ̀ lèmi fẹ́ wá sábẹ́ Tí bá mú okó ẹ̀ sọ́wọ́, ìjálá jọ́ọ̀jì gan ò lè gbókó ẹ̀ lọ́wọ́ mi.
Nǹkan tí mo rí leléyìí o.
Máa rí pé mo bá tokó ẹ̀ jẹ́, that is your weak point. Wá lọ bá àwọn obìnrin wá lọ ṣe. Ẹ bá ṣẹ́yìn nǹkan tó ṣàlùyí ní coroner inquest.
Àwọn obìnrin yẹn gan rìndì.
Ẹ wá ẹni sọ ló fẹ́ kú pé ẹ̀jẹ̀ báyìí.
Ìwòwò ló máa rìn délé. Ìwòwò ló yẹ kó rìn délé kó ya aṣọ ọmọ ọlọ́run pàbó lórí burúkú ni ẹni. Ṣé wọ́n la wá bá bí wa?
Fún wípé wọ́n ló kọ́kọ́
Àwọn wèrè yẹn gan rìndì, ibi tó yẹ kó ṣàkóso ọ̀ ń ṣàkóso síbẹ̀.
Ẹ wo, for the fact pé bọ̀bọ̀ yẹn tiẹ̀ wá challenge wọn, you know say for the fact say the guy leave where he dey, come even meet me for front of me like this, you come my presence like this, come dey talk rubbish. For only that fact, for that effrontery alone, wallahi tallahi, ò ní farare lọ. You no go turn back, you no go do about turn like this, I go do you strong thing.
Àwọn gan ló fẹ́ Kó wàhálà sí Wùmí lọ́rùn. Òun gangan ló fẹ́ dá wàhálà lẹ̀ sí Wùmí lọ́rùn lọ́jọ́ yẹn. Nǹkan tó ṣe yẹn gan ló jẹ́ káwọn èèyàn attack mi lọ́jọ́ yẹn. Ó gbé Wùmí dání, ó dẹ̀ ló tún ló hùwà wèrè ẹni tá fẹ́ fi oúnjẹ tó fepo para. Ah.
Ò ní ṣe gbé ẹ̀mọ́ tó bá bá mi try. Ó kó ọkùnrin lèmi máa ń sáré lé mú. King White ò dẹ̀ kí ń wọ jeans. Aṣọ fúlẹ́fúlẹ́ ló máa ń wọ, àwọn aṣọ tẹ́rù yẹn tó fi máa ń mọ́ Òkú yẹn ló máa ń wọ̀.
Téèwù ni.
Ẹ wo, ẹ mọ̀ pé tiẹ̀ tún wá wọ glass lọ́jọ́ yẹn, ẹ bíbam, ẹ mọ̀ pé ó wá wọ glass lọ́jọ́ yẹn.
Wàá
Ká ní pé girl yẹn kàn fún ní ẹ̀ṣẹ́, make she just give am blow for that in glass. Kí àárín imú ẹ̀ yẹn kó máa ṣẹ̀jẹ̀ kó tó délé. Wàá gbá dáadáa.
Wàá tẹnugbò papọ̀ mọ́ gíláàsì tó wọ̀ papọ̀ mọ́ ẹbí tó máa wọnú ojú ẹ̀ lọ.
You go punch am, you go give am, wave am correct jiga, wave am 500, make the eye do
Nǹkan tó kò dídì fọ́n fọ́ glass yẹ. Àwọn ọ̀gá ẹ̀, àwọn woman yẹn lọ fọ́nbù, àwọn ladies yẹn lọ fọ́nbù, bó ṣe wá accuse wọn yẹn. Ẹ̀yin tẹ́ ti mọ̀ pé enemy yín náà ní tẹ́lẹ̀, ẹ máa gbaṣọ ọmọ ya lọ́rùn. Tòun ló wá bá yín bẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín, ẹ gbaṣọ ọmọ ya lọ́rùn. Kóòtù wo ló fẹ́ gbé yín lọ?
Wọ́n máa ṣe nǹkan tó
Wàá yẹ̀yẹ́ ìwọ ló máa ìwòwò ló máa délé.
Ẹ fún lẹ́sẹ̀ pẹ̀lú ìgò tó gbé sójú yẹn, ẹ fún lẹ́sẹ̀.
Ó máa ní kó máa máṣọ wá fóun ní àwọn tí ẹ lọ́sẹ̀ máa pé ibo ní King White wà, fídíò ẹ̀ máa ti go viral.
Ìgbà tí mo rí fídíò yẹn, ó bí mi nínú, ṣe ló dàbí kí lọ Lọ nà pa.
Láyé ẹ̀ kò ní lọ bẹ̀ mọ́.
Olóburúkú. Ó máa múra bí àwọn kí lórúkọ àwọn fake pastor.
Ìyẹn that one wey be say if e die like that, kò ní pé wọ́n lọ sáré wọ aṣọ tó máa rà fún, aṣọ òkú ló ń wọ̀ káàkiri, aṣọ mortuary uniform, na mortuary uniform e dey wear up and down. No need, if e die today, no need pé ẹ lọ ń wá white kan tẹ́ fẹ́ fi sin wèrè orí burúkú ẹ̀. Ó ní aṣọ mortuary uniform, ó pọ̀ nílé ẹ̀ rẹpẹtẹ. Olòṣì.
Ọkàn wàhálà ìyẹ́ ò ní balẹ̀ King White. Ó dáwọn woman yẹn bẹ́ẹ̀ ni.
Olórí burúkú.
Ọlọ́run ló ẹ mọ̀ pé Ọlọ́run ló ní kí Tóyìn wá pẹ̀lú woman yẹn. Ìyá yẹn nìkan ló fẹ́ dá lọ àpá. Apààyàn ní ẹ̀nà òfin gbọ́ ẹ̀. Ó fẹ́ lọ dára àtàkùn woman yẹn nìkan ni. Ká ní kò bá ráwọn ladies yẹn bíbẹ̀ ni. Ó lè fẹ́, ó máa lè fẹ́ gbàyà yẹn lórí burúkú. Yà wá, ó gbé Wùmí dání, òun ṣe bí wèrè. Àti wá àti Wùmí ó máa jọ sáré sí papọ̀ ni. Tọ́wọ́ bá bẹ̀rẹ̀ méjèèjì. Wọ́n ní ẹ má ṣe jungle. Ó wá lọ ń preach lánàá pé wọ́n ṣe jungle justice, wọ́n ṣe kíní kan nìkan. Àwọn bá tí bàbá fẹ́ bẹ̀rẹ̀ jungle justice. Are you not the one? Why did you go and meet those ladies? Harassment ni o. Wọ́n harass àwọn obìnrin yẹn ni. Òun wọ́n lọ́kọ. Àwọn náà wọ́n ní ọkọ.
You left your own place there. You go and meet them, asking them that why did they carry placard inside that premises? Is it your father's house? Ṣé bàbá ńlá kú bàbá ẹ ló níbẹ̀? Ṣé bàbá ńlá kú bàbá ẹ ló ní inquest tí wàá fi máa béèrè lọ́wọ́ wọn pé na your papa get that place wey you go dey ask them say why dem hold placard?
Ṣe ẹgbẹ́ awo tó ń ṣe náà, ṣe ẹgbẹ́ awo gidi lélẹ̀, olórí burúkú, òun tọ́lẹ̀ òun ṣòṣì.
Ọmọ ọ̀dọ́ ni
Na boy boy e be for those people wey dey snap picture with o, boy boy, boy boy ni.
Àdùkẹ́.
Ó yẹ kí Gani Adams gan ti léwé gan kò ní òkú OPC tó wà gan, ó kàn dójú tì wọ́n ni.
Ṣé, Ṣé bọ̀bọ́ kan báyìí tó máa ń wọ aṣọ white báyìí tó gbẹ báyìí?
Ọmọ wèrè yẹn lẹ́yìn jíjá ọmọ kékeré yẹn.
Òun náà ni, òun
lè nà mí.
Tó gbẹ tó yẹ orí ẹ̀ tó straight báyìí.
Lójú ayé tó bá ní kémi àti white kájọ ja boxing, mo máa nà yálà gbẹ. Ọlọ́run, Ọlọ́run. Ajé kò lè nà mí. Ọlọ́run.
Kò tẹ́ ń ṣe King White nìkan nínú gbogbo wọn pátápátá tó ń ṣe ti Wùmí yẹn náà lọ bí woman bí woman, kò sí èyí tó tiẹ̀ lè nà mí láàrin wọn.
No, ah, no, sórí nìyẹn. Ọwọ́ tó ti bá wọn filẹ̀ náà ni àwọn yẹn, ṣé ẹ̀ ń sùn ni? Ọwọ́ tó fi bá wọn gbé ni nà ó. Irú ọ̀bọ yẹn sìn mí àdé máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyẹn náà. Àwọn náà wọ́n ti tẹnu fún anybody náà, sàkámàjẹ yẹn tó bá gba ìmọ̀ ni ó jẹ lọ ni.
Lójú mi bó ṣe rí ni, báwo ló ṣe rójú olówó èkó? Wàá rí mi lójú ayé, wàá sọ pé ó fẹ́ bá mi po èrè. Ikú pa ẹ́, èmi odidi bouncer, màá nà já ẹ̀ pa. Nígbà ìyá òun mi tí ì ṣe láyé, mo ti ṣe bouncer rí, mo máa nà já ẹ̀, máa gbé ẹ. Kí n
Tó bá mú sọ́wọ́ wọn náà wọ̀n.
Ajé mo máa gbé tán, màá jọ ìyá ẹ̀ mọ́lẹ̀, màá nà yálà ìyá ẹ̀, màá fọ́ ìyá ẹ̀ mọ́lẹ̀.
Má jẹ́ lọ gbẹ́ lórúkọ o.
Á gbá mi lórúkọ, ó tó gbá mi lórúkọ, èmi ti lókọ̀ ẹ̀ sọ́wọ́.
Ṣé olórùka kí nìyẹn ní?
Ọkọ ẹ̀ ni mo kọ́kọ́ wá fẹ́. Ọlọ́run, ó wá lọ bá àwọn obìnrin, ó lọ bá àwọn obìnrin jà.
Tó bá mú sọ́wọ́ lóòótọ́ lórí tó bá dúró yóò máa ń lu ẹ̀ wàhálà mọ̀ nǹkan o.
Kò sọ̀rọ̀ tí bá dúró re, mo fìtì ni. Ìgbéga ṣe dúró re.
Wàá gbà ìyá gbà.
Ajá white lèmi, òun King White, ajá white lèmi, tí bá gbéra fún ìjà, ìyá ẹ̀ máa dùn.
No. Àánú wá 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 ó bọ́kọ́ tó ṣẹlẹ̀ ní ọlọ́run. Èmi gan mo sáré káńsì mo gbé àlóòótọ́ náà. Irú bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ tí mo máa ń rìn yẹn. Tó bá dúró, tó bá mú sọ́wọ́ wàá là mọ̀ nǹkan.
Èmi tẹ̀ máa nà
Pẹ̀lú confidence ni.
Bọ̀bọ́ yẹn ò ní stamina o. That King White, e no get stamina. E no get stamina.
Ayọ̀ ń gbé weight ni, ayọ̀ ń gbé weight.
Ṣé ó dẹ̀ padà sẹ́yìn?
Comot for Na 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 na.
Ṣé ó rí ṣèpẹ́ ni? Ẹni tẹ̀mí wò ẹ́ nígbà tí mo wò dúró ẹ̀ náà yà.
Èyàn tẹ
Eléyìí mo rò kan ló jẹ, mo rò ẹyọ kan ló jẹ, wọ́n bí ẹ̀dá. Ó máa wálẹ̀ sá, ó máa ṣubú balẹ̀ sá.
Wọ́n wá justice.
Máa dídì lọ táìpẹ̀ ní
Ó máa wá justice àwọn tó wá justice oníkílódé.
Má fògùn gbá mi, jẹ́ ká jọ tẹ̀sán wọ̀nà wọ̀nà, ìjà ẹ̀ ò ní jẹ tù. Ọlọ́run àti
Ó máa fòkùn òrùka gbáta ni.
Ọ́fíìsì ẹ ló máa pàyà ẹ̀ King White. Olórí burúkú ní jèrè àwọn ọmọ tó bá bí King White. Bí Wùnmí ò ṣe ní jèrè ọmọ tó bí, ìwọ náà ní jèrè àwọn ọmọ tó bá bí.
Oh, bíbà bíbà, mama, ẹ má máa ṣépè fún anybody, ẹ fún.
Ẹ gbàgbé.
Máa ṣépè fún, máa ṣépè fún.
Ṣẹ́rí wọn àwọn èpè kan wà, simple èpè ni, ó ti yé àwọn ṣẹ́rí Ọlọ́run ẹ, kò mọ kò dàbí bẹ́ẹ̀ àti máa wò ni.
King White, má lo oògùn àwọn OPC ayé àtijọ́ yẹn. If dem born you well, jẹ́ kọjá fèmí àti kájọ jà bọ́sìn. Wàláì. Àìsí sure mi, mo tún lè bẹ ta bẹ́ẹ̀ sí yẹn, ò ní jẹ tí.
Ọlọ́run, wọ́n náà wọ́n ní sálà.
King White Adé. Wàláì, tó bá lè ṣe bẹ́ẹ̀ wà ó kọ́kọ́ jà o. Wàláì, King White ò lè jẹ tú mi. Wàláì, mo fi ọba tó fún mi lónìí. Mo fi búra, mo fi 60 àlùkùránì búra sí King White ò lè jẹ tú mi, Ọlọ́run. Àjọ máa gba bọ́ọ̀sì ni o.
Àní tó yẹ mo fi láìkẹ́ ẹ̀ ọ̀nà
ó tẹ̀ fẹ́ wà lọ́sẹ̀ gan-an ajé. Wàláì, ó ṣú ọ̀fun mi pápẹ́ máa lù ẹ́, ó máa jẹ.
Àní sórí àbọ̀ yẹn, àwọn white yẹn, ọmọ ilẹ̀ tí ò bá dúró.
Adúkẹ́, ẹ má bínú, kí là ń wá kiri? Ọkọ ẹkún ṣe ju ẹ látọjọ́ yìí, ó dẹ̀ ń dààmú gbogbo ayé. Ó dẹ̀ ń jẹ́ kó máa ní wọ́n ṣe DNA, wọ́n ń ṣe orí ibùkún kan kiri, wọ́n ń ṣe tó sí, ó dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ lè sọ nǹkan tó pọ̀ kú ẹ. Ìwọ olórí ibùkún ọmọ wo nìyẹn? Ó dẹ̀ ń jónu mọ́tò, mọ́tò tó fi jó ẹ ló máa pa ẹ́ gbẹ̀yìn. Inú mọ́tò tó ti ń jó ẹ ló máa pa ẹ́. Wọ́n máa ṣe justice for Wunmi fún wọn náà wà ní rérò olórí ibùkún ọmọ.
Prado ló máa pa òun náà bá ṣe sọ pé
Wọ́n dey do justice for her already now. Kò tí ì kú, wọ́n ti ń ṣe justice fún. Ó dẹ̀ máa padà
Ọmọ tó dẹ̀ bí dání yẹn, ẹ̀san ló gbé dání yẹn, gbogbo ẹ̀san tó gbogbo nǹkan tó ṣe ọmọ yẹn máa sọ lẹ́san.
Ẹ máa sorry, sorry, bàbá mi, mo nípa ọkùnrin.
Ìyá Mohbad ti sọ̀rọ̀.
Ṣé bóyá ìwà yẹn level tí géèmù yìí lọ, ibi tẹ́ ẹ̀ mọ̀ ni pé àwọn tó fẹ́ dúró jáde tán báyìí sìn. Kò sí anybody tó máa kú.
Ó sọ̀ fún mi.
Àwọn èèyàn máa lọ ṣẹ̀wọ̀n ni.
Wàhálà.
Àwọn èèyàn máa lọ ṣẹ̀wọ̀n. Ẹni tó dẹ̀ máa jẹ́ pẹ́ ó máa wà bẹ́ẹ̀.
Gbogbo wa tá à ń sá fókù yìí, mi máa ń sọ kankan, ẹ̀mí tó wà lọ́rùn wa yìí, àwa kọ́ àwa kọ́ la ní.
Kò sẹ́ni tó máa kú ẹ̀wọ̀n lọ́nà.
Òun sá fúkú, òun sá fúkú, ikú kan náà ló máa pa ẹ̀yẹ̀dà àńjọ kan. Kò sẹ́ni tó mọ ọjọ́ tóun máa kú, kò sẹ́ni tó lè sọ pé òun máa da lẹ́nu gbogbo wa, àfi tọ́lọ́run bá jẹ́ ká da lẹ́nu.
That one dey now. That one dey.
Ẹ̀hẹ́n.
Anytime.
Ọkùnrin dẹ̀ ní gbogbo ó dẹ̀ ní gbogbo ọ̀nà lára, ó dẹ̀ ń bí ẹ́.
Ẹ̀yin èèyàn ní sùúrù, ẹ bá mi rí bí nǹkan tí mo sọ náà. Àní kẹ̀kẹ́ èmi àti King White ó, I just wish say make kémi àti ọkọ̀ jọjà ọlọ́ àdé fẹ́, just dey give me joy ọlọ́run. Kó tẹ̀ sẹ́mi àti King White wọ́n lóògùn o, no use charm, make we just do boxing.
Ṣé wọ́n máa dúró kó lóògùn ni? Ó ní súnmọ́ ní náà.
Ó máa ń lóògùn, babaláwo ni wèrè, agúnmu ló ń tà á, ó máa ń lóògùn.
Àwọn ọ̀rẹ́ ní èyí tó máa di irun dáadáa náà tó náà ti ṣe fine boy báyìí sìn. Òun ló ń tóògùn tẹ́lẹ̀.
Agúnmu ló ń tà náà. Ẹ máa wọn tó
Àwọn nìkan ló ń tàgúnmu, I don't know.
Agúnmu ló ń tà. People wey dey sell agúnmu for inside Molue for Lagos State. Agúnmu ló ń tà.
Òun náà wá rí Android mú dání, ó bá polówó lọ́la.
Make you no use charm with me. Kó má lo charm. King White, Ajá White, no use charm.
Ó kàn máa ń wo gbọ́n.
One on one. Kájọ fẹ́ra wa, kájọ já boxing one on one.
Màá jókòó ń gbà mí, màá dẹ̀ wò pé ṣé ọpọlọ dẹ̀ wà lórí àwọn eléyìí?
Ìbá náà ìyá ẹ̀.
Ṣọpọlọ dẹ̀ wà lórí àwọn eléyìí báyìí? Ó bá ọdún kan. Olórí burúkú ni gbogbo àwọn tó ń support Wùnmí o.
Ara aláyé ẹ mọ tó ṣẹlẹ̀ ní owó là àtẹnujẹ ló ṣẹlẹ̀ ní o, ẹ gbàgbé o.
Láti olórí burúkú tó tó láyé Ẹ̀yin ẹ̀yin gangan ni bàbá Muyideen ṣe.
Ẹlòmíì mọ̀ pé nǹkan tó ń ṣe right now. Ẹ ayé ń ṣe. Wọ́n mọ̀ pé nǹkan tó ẹlòmíì púpọ̀ náà àwọn tó mọ̀ ni. Wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe right.
Mo kàn máa jókòó gbà mí pé Ok, ẹ béèrè lọ́wọ́ ọmọ yìí pé látọjọ́ yìí.
Ok, ẹ lọ wo gbogbo àwọn Mercy, Mercy, Mercy Temi, ìgbà tó yá sí gbogbo wọn ò depart ni. There are some people that they are saying the truth. Let me tell you one thing today.
Ṣẹ̀rí púpọ̀ náà tó ń support Wùmí, tó yẹ pé ọmọ èmi gan máa wá sórí platform tó máa fẹ́ máa prove pé Wùmí right tàbí kò ṣe kíni. Let me tell you, èmi ò ń wá bóyá máa lé ní Wùmí ni pé because ó mọ̀ pé Wùmí ò ṣe ọmọ dáadáa, ó dẹ̀ mọ̀ pé òun ló ṣe nǹkan tó ṣe yẹn. But they will come to you like as if pé okay o, àwọn náà àwọn support ẹ̀, but ọfẹ́ kẹ́yìn náà ẹ tẹ̀ prove evidence jáde pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ah, ọmọ yìí ló ṣiṣẹ́ báyìí sẹ́, ah, ọmọ yìí gbọ́dọ̀ lọ fún nǹkan báyìí.
Evidence.
Kọ́ dẹ̀ prove ẹ̀ jáde. Àwọn tó láti push lẹ́nu lẹ́nu àwọn èèyàn pé ẹ̀yin náà sọ, tẹ́ bá lè sọ, àwọn ti mọ̀ púpọ̀ nu wọn mọ̀. Okay, let me tell you today, àìmọye àwọn tó ti kúrò lẹ́yìn Wùmí tó yẹ ọ́ dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ díá àwọn kan lè jáde tó pé àwọn ti kúrò lẹ́yìn ẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ àfà tó ti jábọ́ sí wọn lọ́wọ́. They know as e dey go now.
Ó mọ̀ bó ṣe wà.
Bẹ́ẹ̀ tí o máa sọ lórí burúkú àwọn wèrè, let me tell you today, èmi mẹ́wàá yìí, ọdún náà máa gbọ́ nǹkan tó bá máa jẹ́ ká rí justice yìí, òun lèmi dúró fún. And anybody, because mo mọ̀ pé nǹkan tó fi lè mú àwọn nǹkan kan máa fi ṣe bí olórí burúkú, which you know, tó jẹ́ pé okay, ó ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, just give us little clue kò fi ká fi pass passage yẹn. Bẹ́ẹ̀ tún dùn ún pé ìwọ gangan fún ara ẹ̀ ó ti lọ ṣe nǹkan lẹ́yìn tó yẹ pé ò kọ́ máa fún àwọn ọmọọba, káwọn ọmọọba mọ̀ pé nǹkan tó ṣe lélẹ́yìí o, káwọn dẹ̀ wọ́n pé okay, ìyẹn ti ṣẹlẹ̀ àbí ó yá, ẹ jẹ́ ká push up ìyẹn kò sọ̀rọ̀. Àníyàn kú, ọmọ tó kú, ọmọ ológo ní sẹ́, agbọ́dọ̀ mọ̀ kó tó pa inú ilé ló kú sí náà, ẹ yá wèrè ni, ta ló pa, báwo ló yẹ kú, kí ló ṣẹlẹ̀? Mo ò sì you come, ìwọ mọ̀ ọ́ pè ẹ́, kí ló ṣẹlẹ̀ náà?
Obìnrin ló máa padà pa kiri láìpẹ́ Ọlọ́run, ìyàwó ẹ̀ ló máa gbà.
Ṣáà ọ̀dẹ̀ ni wá ni.
Àdẹ̀ ní ṣe justice fún ẹ, àtúkútù ẹ lọ́nà òun ilé ló lọ tààràrà. Òkú ni place.
See, let me tell you the reason why we are not getting the justice now. It's because the first step we make, we make a wrong move. The wrong move is that we put ourselves on Mr. Joseph Aloba is the one that will lead us to the justice, which is not. Kò sí bẹ́ẹ̀ rárá tó lè fún wa ní justice yẹn. Because he knows some things which he doesn't want to pass out. But if we have gone on our own personal way, we will get there now. Because a kò máa bá òun náà sọ̀rọ̀ ni. Kò tó bá gbọ́ lẹ́nu ẹ̀ ló máa já máa dá fáwọn yẹn náà, àwọn yẹn náà máa jẹ́ wọn ni. Wọ́n máa jábọ̀ náà. Kí ló ṣẹlẹ̀ náà? Mélòó mélòó? Ah.
Wait o, sent by Tomi. Is it true that Prime Boy wọ́n ti ó sue?
It's true o, wọ́n ti sue ìyá Mohbad o, wọ́n ti sue ẹ̀. And it's true now, ìgbà tí ìyá Mohbad dẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ sẹ́nu, she dey always mention the guy, say the guy do like this, do like that.
No, I had something today that I think Mama Mohbad was like saying that Adura, like maybe Adura went to challenge Prime Boy or something like that, which Adura has already said before that he didn't see any fight. It was only Wunmi that told him that okay, my brother have a fight with Prime Boy, which he did not witness.
Yes, so
He wasn't there. So now Mama Mohbad is now coming back again.
It's true, it's true. Said by Tomi, I don go read that.
You see?
Na true.
Mama Mohbad, let me tell you one thing today. See, I pray and I will stand. Tí àwọn human rights tó fẹ́, àwọn foundation tó bá fẹ́ take up yín sí, I will tell you, tí bàbá ò bá wà careful, bàbá gan máa ṣẹ̀wọ̀n. Bàbá máa ṣẹ̀wọ̀n. Orí ẹ̀ tí ò fẹ́ pè yẹn, ó máa gbọ́rọ̀. Because there are long things that go on.
My brother, anybody tó bá tiẹ̀ fẹ́ ṣẹ̀wọ̀n kó ṣẹ̀wọ̀n lọ́wọ́ yìí. Anybody tó bá fẹ́ ṣẹ̀wọ̀n, anybody tó bá ń parọ́ láti cover anybody, kẹ́ ọlọ́pàá kó everybody, kí gbogbo wọn lọ ṣẹ̀wọ̀n. As far as somebody is down for taking the soul of that guy, I will be satisfied.
Àwọn family Prime Boy, lọ́ọ̀yà wọn yẹn kó sue ìyá Mohbad dáadáa.
Bó bá jẹ́ ọmọ àwọn ìyá Mohbad gan lẹ́wọ̀n, kó wá sọ nǹkan tó mọ̀.
Wọ́n tẹ̀ sí send wèrè yẹn gan sí mi, mi ò ká látàrí mi tẹ̀lé ká ń sìn.
Prime Boy, Ọlọ́run àjọ da fún ẹ pẹ̀lú èyí tó ṣe yìí. Báwọn làwọn ò fẹ́ sùúrà wọn ni.
Hey, Baba, make I no lie you. There was a day, mo ní, I was telling somebody lórí platform náà, mo ní, let me tell you one thing. If Prime Boy did not come out and stand on his ground, and any little things he knows, or tó bá witness, or you feel, tó bá mọ̀ pé ó lè help ẹ, it's better you speak out. Unless if you are not careful, you will go down for it. And I think I'm seeing the kind of the step now. Tó bá open up, these people are bringing it on you. They are not even talking about the nurse that treated him last. The person that even accepted that he was the one that injected him. Imagine, they are not even talking about that person. The person was not arrested. It was you that you don't even have much argument. Which later on, when the girl gets in, he and his guy also, they even have another argument inside the building. Tẹ́jẹjọ́ wà, tẹ́yìn kan dẹ̀ sọ, àdúrà kan sọ. Ó ní à lóòótọ́ náà, wọ́n ti máa ń jà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ fi sí wọn lẹ̀. Ọ̀dẹ̀ tí wọ́n ọjọ́ ìkú bá wọn pò lálẹ́ ọjọ́ yẹn náà. Pẹ̀lú gbogbo eré ẹyẹ wo kíní, gbogbo nǹkan tẹ́ kàn ń sọ wèrè wọn wèrè náà ni.
Olórí burúkú ni wọ́n, wèrè mẹ́wèrè ló ń sọ lóòótọ́.
Wùmí ló bá bàbá yìí jà last. Tèmi ti rí ní gbogbo nǹkan tẹ́bí wọ̀ ni wọ́n sọ rárá. Òun ló bá bàbá yẹn jà last. Ìgbà tó dẹ̀ bá jà last, make I no lie, kò sí anybody tó wà bẹ́ẹ̀. Wùmí àti Mohbad lọ́jọ́ jà last. Gbogbo yín nǹkan tẹ gbẹgbẹ.
Wọ́n dẹ̀ ní pé Darosha wà ní mọ́tò yẹn o. Darosha is inside that car. Spending is inside that car.
Torí ọmọ ẹ̀jẹ̀ ṣé kí n sọ kan
Spending. It's only you that know what you are trying to protect.
Torí ibi tí iṣẹ́ ti dáhùn. Torí ibi táwọn gbogbo perspective yẹn sí pátápátá pátápátá pátápátá. Wọ́n jẹ́ sínú ilé mi. Wùmí dẹ̀ ló jẹ́ nǹkan ẹ̀ fúnra rẹ̀.
God bless you, my brother. Ká má fa lọ fà, nǹkan tèmi náà máa ń sọ fáwọn èèyàn nìyẹn.
Ó wá prove ara ẹ̀ jáde. Ọ àṣírí nǹkan tó lè sọ ni. Tó bá yẹ pé ìwọ kọ́ come and prove one on one talk. Make dem follow you talk.
Ọlọ́run máa gbọ́rọ̀ ẹ̀ sí ìlú ẹni tó máa help ẹ tó máa Ọlọ́run á jẹ́ kó gbó.
Nínú náà mú un náà tó ń bá sọ̀rọ̀.
E sweet me like this. E sweet me. Yes, now you are
Tó bá jẹ́ tó fẹ́ pa òun ọ̀hún náà ti kú nìyẹn. It's not possible.
Ó sùn wọ́n tó tọ̀.
Tó fẹ́ pa
Ó sùn wọ́n tó tọ̀. Inú mi dùn, Prime Boy. E sweet me. Ah,
náà, kí ló fẹ́ pa fún? Kò wúlò fún náà. Kí ló fẹ́ pa fún?
Ọkùnrin ò ní.
Gbogbo yín tẹ́ wà nínú ilé ẹ wá ń sọ̀sọkúsọ. Àdúrà ní Wùmí ni, ìwọ ní kinní ni, Spending ní kinní ni.
Mohbad.
Gbogbo yóò wá sọ kọ̀ọ̀kan náà, olórí burúkú gbogbo yín, ẹ̀wọ̀n ní gbogbo yín máa kú sí.
Mohbad
Ẹ̀yin olórí burúkú dédé.
Kí àbá fẹ́ ń bọ̀ sí i.
Ṣèbí ìyá Mohbad sọ pé ó pò mú jọ Monday.
Mohbad yẹn nìkan ni mo care about.
Ayé ìyá Mohbad máa ti bàjẹ́ tí.
Olópè.
Ìyá rẹ̀ ológo.
Òun náà ló sọ, òun ló pò òun jọ Monday. Ìgbà tóun dẹ̀ tó pè òun ní ọkọ ẹ̀ ń kọ́ ló ń sùn. Ó ní kò pẹ́ padà lónìí, àmọ́ mi ṣẹgbọ́ kankan ni.
Ìyá rẹ̀ ṣe Ìyá rẹ̀ tiẹ̀ jàre.
Ṣẹgbọ́ kankan ni. Olórí burúkú ni ìyá Mohbad yìí gan. Ọlọ́run dá ẹ̀jẹ̀ mi jù, olórí burúkú ni.
Go, wọn ò lè pè mí pé
Wo àwọn ẹbí yìí, my brother, àwọn ẹbí yìí gangan lèmi rí gangan, ẹbí wọn gangan wá justice, ọkàn fi kíní make owó lójú tèmi ni. Ọlọ́run tó bá ṣe public tó ń wò pé justice for Mohbad, àwọn ẹbí yìí gangan ọ̀ wá justice, ọkàn gba ọkàn fi ṣe orí burúkú ni. Orí burúkú ló ń ṣe náà.
Ẹ̀yin lẹ lówó tẹ́fẹ́ ná nínú sàrà. Ẹ̀dẹ̀ lọ like náà. Ẹ̀dẹ̀ lọ like.
Ẹ dẹ̀ wá fẹ́ sọ ikú ọmọ yìí di opportunity láti lè máa fi máa náwó lọ́wọ́. Ṣé orí burúkú kọ́ lẹ̀ ń ṣe yẹn ni?
Àníṣe ọwọ́ tí bàbá yẹn tẹ́mi, ọwọ́ tí bàbá yẹn bá mi lò tí mo wo, bàbá yẹn máa ṣẹ̀wọ̀n tí bá ṣọ́ra. A máa gbé bàbá yẹn. EFCC máa gbé, ó máa ṣàlàyé báwo lè náwó owó tó kọ sínú GoFundMe, òun náà fẹ́ fi ṣòkú ni.
Òkú ń sìn yẹn ti ṣòkú nísìnyí, ẹ sọ pé ẹ ṣe owó tẹtẹ tá ọkọ̀ 30 million yẹn lẹ́gbẹ̀ẹ́ kan, bàbá máa ṣẹ̀wọ̀n. Tó yí bàbá yóò bá pé tí ó bá lọ ṣù balẹ̀, tí ó lọ bẹ̀bẹ̀, tí ó lọ jáwọ́ nínú gbogbo òṣì tó fẹ́ máa ṣe yẹn, bàbá yẹn máa ṣẹ̀wọ̀n. Àṣírí mo já yín yẹn, bàbá yẹn máa ṣẹ̀wọ̀n.
Ìyá Mohbad sọ nínú voice
Ó máa regret, ó máa regret pé òun ṣèkú tó ń ṣe yẹn.
Ìyá Mohbad ní ọmọ Prime Boy yẹn yẹ kó sì wà lẹ́wọ̀n, kò yẹ kó tì í ṣe rárá, wọ́n yẹ kó sì tì mẹ́wọ̀n.
Àwọn kan máa worry.
Dàrósà ńkọ́?
Àwọn ẹbí wọn ní list wọn lẹ̀.
Dàrósà ibo ló yẹ kí Dàrósà wà, ìyá Mohbad? Ibo ló yẹ kí
Ṣé coroner lọ́yìn lọ yẹn yìí tó fẹ́ lọ báyìí?
Kí Dàrá wà?
Ọlọ́run á yanjú kóòtù tó bá ti járáǹkì wọn báyìí.
Òkú Mohbad.
Very wicked lady, let me tell you one thing. Sórí táwọn Táwọn bá ń kọ́lé tó bá ti járáǹkì wọn, táwọn bá ń kọ́lé bá ti járáǹkì wọn, wáyé pé nǹkan tí sani ìyá aláya wọn gan bá mú wá síwájú court, nǹkan tí Bánkọ́lé bá mú wá, ọmọ àkọ́kọ́ gbọ́ ti Bánkọ́lé náà, ọmọ yí ọwọ́ padà.
Dàrósà fi ọwọ́ kan òkú Mohbad.
Gbogbo evidence ó àwọn máa tún nọ́ọ̀sì pè wá, gbogbo yín máa wá, Wùmí máa tún ẹjọ́ wá rò, bàbá Mohbad gan máa tún ẹjọ́ rò, orí bàbá máa pé, àní bàbá máa ṣẹ̀wọ̀n.
Ọlọ́run Mohbad.
Orí wọn fẹ́ yí.
Ọlọ́run Ọlọ́run tí Mohbad believe nínú ẹ̀, Ọlọ́run tí Mohbad believe, ó fẹ́ parí justice.
Ojú àwọn kú.
Ọlọ́run tí Mohbad believe, ó fẹ́
Ẹ má ṣọ́ra.
No, Swallow, ṣe mọ̀, bàbá lè jẹ̀bi ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, but bàbá ò lè ṣẹ̀wọ̀n.
parí
Ṣe understand?
It's better.
Bàbá ò lè bá wọn ṣẹ̀wọ̀n.
Ẹ jẹ́ máa gbọ́ mi, máa gbọ́ mi, máa gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
But
Ó máa da kí bàbá tètè lọ recollect ara wọn, kó tètè support motion tó máa fi rí justice gangan, which is not what you are nǹkan tó àbí tó kọ́ àwọn pé ìwọ kan kò fẹ́ lé ambition ti tiẹ̀ nìkan. We have people that they don't want this thing to happen again, and they have put all their life and mind on it, and it's not because of only the boy or his own son. It's because of everybody.
Ìgbà tí ìyá Mohbad sọ wípé ó yẹ kí Prime Boy ṣì wà lẹ́wọ̀n kóòtù mọ́lẹ̀, kò yẹ kó fi sílẹ̀. Darosha ńkọ́? Cause Prime Boy ò tiẹ̀ rókù yẹn sójú. Ṣé Prime Boy rókù yẹn sójú ni? Lẹ́yìn ìgbà tó ti ìjọ ń play ní show, tó ti nǹkan tó ṣẹlẹ̀ ní show tó ṣẹlẹ̀, kò rókù yẹn sójú, kò fọwọ́ kan, kò sí kankan. Òun Darosha ńkọ́? Bo ló yẹ kó wà, ìyá Mohbad? Ibo ló yẹ kí Darosha wà? Okay, fine, ó yẹ kí Prime Boy wà lẹ́wọ̀n àbí?
Very wicked lady, let me tell you one Yes, ọdún náà mọ̀ ṣó mọ̀ pé tí normal investigation, if they want to lay it down láti ilẹ̀, I won't lie to you.
Ó yẹ kí Darosha náà gbọdọ̀ wà lẹ́wọ̀n.
Àwọn tó máa kọ́kọ́ wà ní dágbà, which they won't be out for some little time, tó yẹ pé àfi tí lọ́ọ̀yà wọn tó bá fight fún gọ́dọ̀ yẹn pé okay, for now, tí ẹ̀ kọ́kọ́ máa investigation lọ apart from baba bẹ̀ṣẹ̀ oníṣẹ́ ìgbà yẹn Ló ti di pé a tún wá lọ gbọ́ àwọn story kọ̀ọ̀kan, àwọn tó máa wọ́n dágbà ló máa ìwà báyìí náà.
Ó yẹ kí Darosha náà wà lẹ́wọ̀n.
Mo believe pé kájẹ tó dé month yìí, ọmọ ti sentence àwọn kan.
Swallow, Swallow, mo kàn gbàdúrà pé kí judge yẹn kó kàn dàbí adájọ́ tó ṣe ẹjọ́ Mariam Sanda l'Abuja. Ṣe mọ Mariam Sanda?
Judge yẹn gan, ibi tọ́rọ̀ yìí lọ.
Èyí tó pa ọkọ ẹ̀, èyí tọkọ ẹ̀ ń sùn lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ fi ọ̀bẹ, ó fi lọ gún ó, she kpai the husband in his sleep. Ó ń sùn báyìí, ó dẹ̀ fọ̀bẹ, ó dẹ̀ gún pa.
Wọ́n ti pa ẹni yẹn náà.
Imagine, imagine lórí
Judge yẹn ní pé kán lọ pa àwọn náà dànù.
Ẹ nà.
Kán lọ pa dànù báyìí.
Náà dànù náà.
Irú judge yẹn ni mo fẹ́ kó dájọ́ yìí. Kán gbogbo wọn sentence to death by hanging.
Tó bá fìyẹn lẹ̀, tó bá tún fọ́kọ mi, á tún pa ni. Tó bá fọ́kọ mi, ó máa tún pa ni. Ṣé mo
Èmi ò dárí jẹ́ anybody nínú case.
Ẹ bá wọ ìṣẹ́rí, wọ́n máa change judge tó fẹ́ dájọ́ eléyìí gan sẹ̀. Wọ́n máa gbé kó bẹ́ẹ̀, ẹlòmíì ló ń bọ̀ bẹ́ẹ̀. Lọ́dọ̀ ta ni àta ni. Ọ̀nà ọwọ́ máa ń kanwọ́, ọwọ́ ti kanwọ́. Ẹ yí padà ló ń sọ báyìí. Ara kò sí justice ibi tẹ́yìn lọ yẹn. Kò sí justice wà là ń lọ, public la fẹ́ tẹ̀lé. Ẹ̀yẹn tẹ̀lé anybody tẹ́ bá fẹ́ tẹ̀lé.
Níbo ni, hello, ibo ni justice wà?
Ah.
Swallow.
Ó wà bẹ́ẹ̀.
Swallow.
Mo wà pẹ̀lú ẹ̀.
Ìwọ ni mo wá bá sọ̀rọ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ni nǹkan tí orí tó fi sọ pé bàbá máa ṣẹ̀wọ̀n? Kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá yẹn ṣe fún ẹ?
Ah, bàbá ò ṣẹ̀ mí. Bí bàbá ṣe normal ni, bàbá ò ṣe ibi tó yẹ kó ṣe sí mi.
Ma ok, nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀.
Ok.
Tí irú kan tó ṣẹlẹ̀ yẹn bá ṣẹlẹ̀ in the same word, ta ló yẹ kó wá justice?
Ẹni tó yẹ kó wá justice.
Ta ló yẹ kó look for justice?
Ìyàwó, ẹbí àtàwọn public tó bá nífẹ̀ẹ́.
Okay, that's number one thing is the family, right?
Yes, na family na ọ̀nà òun ti dá ọkọ ẹ̀ náà.
Then when the family is now, out of 100% of the family, only 10% is looking for the justice. Or I would say 1%. Baba is the only one looking for justice. So that's a fail already. That's a fail already on his side. Okay. Then now he doesn't have àwọn kìíní ìjọba náà rẹ̀ láti help ẹ̀. Kí lè fẹ́ kí bàbá yìí ṣe?
Ẹ sọ ṣé mo lè sọ wá sí, mo lè sọ kọ́kọ́ sí. You know what?
Mo gbọ́.
Out of the family, you are the only one out of 100%. Let me just say maybe you are the only 10% or 5% out of them. And you, that you are the only 10% among us. You have so much love and you have so much people that stand by you, which many people rejected you before and later recognize that, oh no, this cannot happen like this. Okay, let us just check this way. And when everybody now check to the other way, you see that, okay, this man don't even know anything. Actually, he made a mistake. Simple. So let's take the mistake away from that. Let us face what happened, who killed him, who was there. And later know.
What mistake does he make? He doesn't make any mistake. He doesn't make any mistake.
He doesn't make any mistake. He just
This man did everything necessary to his own capability.
Yes.
You remember he's one against 99. So you know what? I know some people are very, very mad about this man.
But No. Mr.
There's a lot of people. There's a lot of forces around this guy.
Let me tell you one thing.
Remember, we are talking about his family.
You said what?
You know, we are talking about his own family right now. Okay.
Yeah.
This man is going to lose another two child. Two children. If care is not taken. Okay. We don't know what is going through underground.
How do you know he's going to lose two child?
He's already losing them. Let me put it that way.
How?
Because how on earth you are alive and your own biological children, they are not talking to you. That's a big loss for him.
What happened? What happened?
This man is going through a lot, but nobody pity him.
As
It's not fair on his side. Let me tell you, if not because of this man, you know we won't be where we are today.
Why they are not talking to him?
Swallow. That's why I asked you the other time, like, who's supposed to look for the justice? You said the family. Now all of the family, they are not ready.
The family, most especially the wife.
He's the only one doing it. Yeah, but if they are not cooperating with him, it's a fail. He's failed already. Even if not because of him, we won't be where we are today. He's the one that telling us this is what happened, this is what happened, this is what happened. He's the only one talking. Nobody's ready to say the truth. Because they are the one that
No, Sina, Sina, that's not correct. Sina, Sina, if because of him,
What do you, okay?
Because of him, we are manipulated.
How are you?
If he had never joined justice, please wait 1 minute. If Mohbad father, Okay, I want to ask you a question.
Okay.
Was Mohbad exhumed because of the father, because of the public, because of who? Why was Mohbad exhumed because of the public? Why was it exhumed? It was because of justice, right?
Yeah, because of justice, yes.
Because of justice, right? So if we, the public, who called on the government to exhume Mohbad for justice, you think we will not follow up? You think we will just tell government to exhume Mohbad? We would have set up a team and be following up. But the reason why we cannot set up a team right now is a distraction. He is, we don't know what he wants, but he has taken charge and is leading and is taking us where we don't know. It's better he step out. Like Mohbad mother right now is not in justice. Are we not doing it?
It's better.
Okay, wait, with the mother or without the mother? Are we doing it or not?
Oh my.
Hello.
With the mother, without the mother, are we doing it or not?
It's Mohbad we care.
That's why we are still in the same.
Mohbad is what we care about. Mohbad, leave that thing, I beg.
Okay, first of
If Baba wants justice, let him look for justice. Push.
Okay. If Baba wants justice or doesn't want justice, he needs support of the family in the beginning. But all of the family, they don't want it, and the government doesn't want it too. You know it.
That is what we are saying. Let him step away. Let him step away.
You don't need
He's playing us. We don't know where he belongs.
You don't need family before you get justice. If you know what you're fighting for and you know you have your evidence, forget anybody.
Okay, if you don't have the family, how will you get the witness? Who is going to tell you what happened? If this man doesn't talk, we won't know anything. They can
If we have a setup team, if we have a setup team, see now, if we have a, it's just that's why we are saying that public should leave Baba Mohbad. If the whole public leave Baba Mohbad, and like for example, right now, the $26,000 that we have in this GoFundMe, imagine it's in the hand of a neutral foundation. What we are going to do with all of those money, one, Baba will be sued. Baba will be petitioned to come and tell everything he knows about Mohbad. He will force him to say it. If he doesn't say it, we'll go to jail. Okay, we will not beg him. We will force him to speak his truth.
But you cannot force him. You cannot force him to talk.
Then he will go to jail. Simple.
They
We will force him.
Already.
Mama, subpoena. Subpoena is court order, is force. Subpoena is force.
If
Baba will still come out and talk,
bro. We will give him subpoena and
Because they have already stated what he going to talk, he's going to later speak it out. I'm telling you the fact.
Why did government give you inconclusive autopsy? Why did government give you that?
Forget that autopsy. Gee, let me tell you one thing. Forget autopsy.
Let me tell you one thing. If the government doesn't want justice, if the government doesn't want justice, We go nowhere on this case.
Do you know Let me tell you one thing. Do you know Without autopsy,
Either we like it or not? Except if another government take over.
Without anything, do you know we can get the root of this matter?
You will just get it, but they will not give it to you. How will you get it?
You won't say. You ask me that now. But do you know it can work? You don't believe in that?
It can work. It can work if the government is ready to give it to you.
So,
Government is not supporting you. You know it. We all know the government is playing on us.
No, but you know, but let me tell you, there is a way. If you prove your evidence, the government cannot deny
How are you going to get it? How are you going to get the evidence? Where will you get it?
You don't need to ask about how
Sina, there's one thing you're not understanding. Sina, there's one thing you don't understand, okay? When it comes to a case and you who is at the forefront, however you make yourself to be, if you put in the right structure, don't forget, Baba Mohbad is never going to give Mohbad justice. The reason why we have him and his team, okay, is because we feel like he can put enough pressure in the government. We don't trust the government. That's why we have a team that can checkmate the government and be hard on the government. But is he hard on the government? Does he even know how to do it?
He's hard. He's putting all the petition out.
Which petition? Have you seen it? Have you seen the petition?
You know how many petition he wrote?
Have you seen it?
Under the Don't see it, that's the thing.
Have you seen the petition? Where is the petition? Have you seen it?
They said they will.
Leave that thing, I beg, nothing is happening.
So they didn't do any petition.
Okay, the petition. The other time they told you that he petitioned the police to change the team. Where is the petition? That he petitioned the IG to change the investigation. What is it?
They don't want to listen to him.
But where is the petition? Can we see it? Have you read it? Have you read the petition?
Yeah, it's with the legal team.
Have you read it? Have you read it? Have you read it?
Okay. Let's leave everything. What about the? Why can't we wait for the autopsy?
See, that's why we are saying that if it was the public handling this, we would have done our own autopsy since January. We will not even wait. All that time we wait to Brekete is waste of time.
Okay,
They pay him money to go to Brekete.
Why in the world they remove Bankole and Smith in the first instance? Why they
Because Baba doesn't want them. Baba doesn't want them. Baba is against them.
It's not Baba, it's the government.
Baba, okay. I want to ask something. Guresi, who is advising Baba Mohbad, why is he against them?
Guresi is against them?
Yes, badly. He doesn't like them. He hates them.
Okay. Thank God they are in court now. Okay, I wish they can come back.
Keep thanking God. They are stressing the process. They were not supposed to go to court in the first place. They were all looking for justice. Bukky Jesse give Baba Mohbad. Okay, I want to ask you a question. Why did Bukky Jesse give Baba SAN? Baba refused it. Baba rejected it. Is he looking for justice?
Okay, we might say He's looking for justice in the beginning.
No, answer, answer, answer. Why did he reject it?
I agree with you. He's looking for justice in the beginning, but
what kind of justice that he's looking for?
Yeah, because you think it's going to be easy.
Abeg, no, leave that thing. Just dey talk, dey go. Swallow, dey talk to am. Swallow, just continue.
There is justice from
But I just don't like when people bash this man, when people say something about it, when people abuse this man, it's not fair on him. Because if not because of him, we won't be where we are today. That's just one thing we need to understand.
Mr. Shina,
You need to slow down on him, okay?
Yeah.
If you want to find your own way, at least give him a benefit of doubt. This man is a human being too. We are talking about two children now that are not talking to him. We have to put ourselves in his shoes.
Children kill am ni, abi which I don't
They don't want to talk to him. They don't want to talk to him.
What the fuck is wrong with that? Ìyẹn ò mean kankan now.
It means a lot. He's a human being. That is why Baba is acting. He might be acting like that.
No, no.
He might be looking for justice other way around. He might not look for justice other way around.
Baba yẹn, see, forget all this one o. Forget
If the truth will come out, if the truth will come out,
àbí ó ń báyọ̀ kan sọ̀rọ̀, that doesn't mean anything. We know what you are talking about.
Are you talking like this? Are you a father? Are you a father? You have kids.
I'm a father of myself.
You raise your kids. You raise your kids to the point like they're supposed to be the one looking out for you. Now these two kids, they don't want to talk to you, and you lose one out of three. It's like you lose the three children, and if the truth come out eventually, it's going to affect the two of them.
okay, Out of the three now, if one kid one and remain one and remain two, So is that good for you as a father?
okay. But the way things goes, we know it's none of the kids that killed his
don't you know Mr. Man, the way this thing go, nothing goes anyhow.
but The thing is this, I understand. I'm just what I'm just the reason why I come is because just leave this, give this man a little bit break. Stop cursing him, stop saying stuff to him.
Nobody's cursing him. What am I just
You just say you say he's going to jail. You say this man need to. Even if he doesn't cooperate, you can still do your own things without cursing him.
Okay.
Because he's in the front, you know. If not because of him, we won't know anything. If this man doesn't want to say nothing, The way the kind of let me tell you
No, it's not because of him. No, it's not because of him. We don't know anything
If this man doesn't want to say anything, with the government we have, everything will be buried.
Swallow.
Eh?
Ẹ swallow náà, swallow, ẹ swallow ẹ. Kí ló kọ mi bọ́dà ilẹ̀ Mr. Shina Ọláìjọ? Ṣé bàbá adé ọwọ́ bàbá mú ni àbájọ ní bàbá mú? Àbí bàbá ló wá fún ètò wa? Àbáwá jẹ́ bàbá, àbí bàbá ló ń feed wa? Àbáwá jẹ́ ọmọ ọwọ́ tó máa wá máa control? We are not kid, we are an adult.
Mi ò control, I'm not control yín, I'm just saying on his behalf, like, you should take, if you don't want to hear, you don't want to hear it, okay?
Ẹ káwọn náà ṣe normal.
If you don't want to hear, you don't want to hear it. Just do your own thing. You have a public, do your own thing. Why don't you have your own NGO and fight the case? Why can't you fight the government?
Do you know
The government didn't do the right thing. Stop cursing this man. It's not fair. Come on, everybody get their own father now. Stop talking. Stop talking to him in any kind of manner, any bad manner. It's not up to my father. It's not up to my father, but at least it's an uncle.
He's He's an uncle.
He's an uncle.
He's a brother to me. He's not an uncle to me. But I'm not a kid.
Okay, but now you should. If not because of him, you won't be where you are today on this case, on this justice for Mohbad. If not because of this man that speak in first instance You don't have no evidence, you don't have anything to fight on.
before.
If this man cooperates with the whole family, forget it.
hello, Hello, hello.
If this man do cooperate with the whole family, you won't hear nothing.
See, I don't have anything to do with him, and I'm not talking to him. You may be here.
When the government is not ready to do anything.
Here, but hey, excuse me. You may be here, you support him, I don't care. But I am just giving my own opinion.
I'm not supporting him.
I'm giving my own opinion. So
I just say there's a way you talk to him. It's not fair on him.
No, if somebody don't do anything right, I will come out and talk.
He do what he can do. He give you everything you need to do. Just work on it.
Why did he give
You have enough from him. Why don't you work on it?
What evidence has he give out?
If not because of him, we won't know anything.
What? Okay, what have you known now? Kí lẹ ti mọ̀ báyìí? Mo fẹ́ mọ̀. Ẹ jọ̀ọ́ Mr.
What do you supposed to know?
Ọlá, ẹ jọ̀ọ́, kí lẹ ti mọ̀ látìgbà tí case yìí ti bẹ̀rẹ̀?
Kí lẹ ti mọ̀?
Nǹkan tí mo mọ̀, okay, jẹ́ kí n sọ nǹkan tí mo mọ̀ fún ẹ. Let me sọ nǹkan tí mo mọ̀ fún ẹ. Number one, bàbá yìí ó gbé ọmọ yìí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. But ìtọ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé ear infection ló pa. Wọ́n tún ní pé àwọn Naira Marley ni wọ́n pa. Ibi tí gbogbo akọ́kọ́ lọ nìyẹn. But bàbá yìí ló wá jáde tó sọ̀rọ̀ tó ní pé no, Naira Marley ò pọ̀ mọ́ òun. Naira Marley fàjùlọ hàn ni. Bàbá yìí ló clarify ẹ̀ fún wa. If not because of him, we won't know this boy die inside the house. So
àní kí ni nǹkan tó káwa fi ní pé yes, ọ̀nà tó fi kú lélẹ́yìí.
Ẹ ó jẹ́ ká mọ̀ pé inú ilé ló kú sí. Ok, bàbá yìí ló jẹ́ ká mọ̀. So then why tí àwọn ọlọ́pàá ò ṣe ṣe kí wọ́n ṣe?
bàbá Ẹ ti ń kó wàhálà sí bàbá lẹ́sẹ̀ ni, ẹ má sọ̀rọ̀ mọ́, Mr. Shina, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ ń dá wàhálà lẹ̀, báwo lẹ ṣe máa sọ pé bàbá ń defend Naira Marley? Bàbá ò defend Naira Marley níbi kankan. Ẹ mọ bó ṣe ń gbìjà bàbá. So ẹ má sọ̀rọ̀ mọ́ jàre. Ẹ tún kó bá bàbá sí ni. Kí lẹ mí bàbá sọ pé kò ṣe iná? Ẹ mọ bó ṣe ń gbìjà bàbá jà.
Bàbá sọ, bàbá sọ náà, bẹ́ẹ̀ ni ó ṣe issue.
Òun ló fàjùlọ hàn. Ó wà ń ta náà, kò sọ pé defend anybody náà, ṣé kò sọ ni?
You don't know how to defend Baba.
Mr. Shina.
I'm not defending him now. Defending him for what?
Shina, bàbá ò ṣe fi case sílẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàbá ṣe gbé case kúrò lọ́rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Kí ló gbé case kúrò ń bẹ̀
Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ready láti ṣe nǹkan kan náà?
Báwo
Bàbá, okay, really?
You already said it from day one. You are the one that even said it before Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not doing nothing.
Àṣírí ti ń tú díẹ̀ díẹ̀.
Bàbá ò lè sọ̀rọ̀.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò lè ṣe kankan because ìjọba ló wà lórí ọ̀rọ̀ yìí. Whether we like it or not, it's the government that is fighting with us.
Ọmọ ìjọba, ìjọba, ìjọba lẹ́ẹ̀mẹ́fà.
Of course, okay, kí ló ti jọba wá ṣe autopsy? Hello, okay, swallow, swallow, kí ló ti jọba ṣe autopsy?
Ìjọba wo ló ṣe autopsy? Ṣé ìtẹ̀yìn bá ṣe autopsy ti yín ẹ̀ ní kẹ̀sì kọ́mẹ̀ wá ni ẹ má máa tán ayín.
Kí ló ti jọba ò fi ṣe é tó wá onímọ̀ ìpàdé ìjọba? Wọ́n ìjọba ò ṣe é. Ìjọba ní 1 year láti ṣe autopsy.
Ẹ jẹ́ já yín, Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ fún mi.
Kí ló tó ṣe?
Ṣẹ́rí toxicology, autopsy, scan, tẹ́gbọ́n nǹkan mẹ́rẹ̀ẹ̀ta tẹ́fẹ́ ṣe. Tẹ́ bá lọ sí St. Nicholas, tẹ́ bá lọ sí St. Nicholas, ẹ máa ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ìyẹn kọ́ Ìyẹn kọ́ là ń sọ. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe é?
Ẹ tí gọ́ọ̀mẹ̀ntì
Tó bá pé bọ́ọ̀lù ìlú tó dáa ni, kí ló tí ìjọba ò ṣe fún yín? Àwọn ti lọ ṣe náà, but wọ́n láti
Ìjọba ò ṣe torí pé kò sí ẹ̀kọ́ tó ń fún wọn pressure. The reason tá fi ní legal team, legal team is there to give them pressure.
Ṣó yẹ kó fún pressure? Ṣó yẹ kó fún gọ́ọ̀mẹ̀ntì pressure?
Okay, but bàbá tí mo kọ́ jẹ́, a gbọ́dọ̀ fún wọn pressure. Àti mọ̀ pé bàbá fún wọn pressure, wọn ṣiṣẹ́. Àti mọ̀ tí wọ́n jẹ́, a gbọ́dọ̀ fún wọn pressure.
Nǹkan tẹ́yìn legal team fẹ́ máa pa ẹ fẹ́ máa pa ọmọ ìjọba, ẹ fẹ́ fi ìjọba jẹ lọ. Ìjọba ẹ àwọn ò ní gbà kí ìjọba ẹ jẹ lọ mọ́ ara. Ìjọba ẹ náà la máa fi bá yín kó. Bàbá máa sọ tẹnu ẹ̀, Wùmí máa sọ tẹnu ẹ̀, ìyá Wùmí máa sọ tẹnu ẹ̀. Wò ó. Báwọn kọ́lé àwọn ṣe ọ̀ ń bọ̀ wá fún yín, orí gbogbo yín á pàkì. Ẹ jẹ́wọ́.
Okay, Ọlọ́run á jẹ́ kán grant wọn kán wá bọ̀, kán wá change nǹkan around. We want justice.
Ẹ mọ bó ṣe ń defend bàbá, Mr. Shina. You don't know how to defend Baba, I swear.
Good morning,
Mi ò defend baba, defend ẹ̀ fún kí ni ẹ ṣé mo jẹ́ family ẹ̀ máa defend ẹ̀?
Ẹ mọ bó ṣe ń bàbá.
I'm not defending him. Don't try to put something on my head. I'm not trying to defend him.
No,
I'm just trying to be fair on him. If you don't want to be fair on him, that's okay.
Bàbá ló fà á tá a fi ní àwọn irrelevant investigator, àwọn Yomi, àwọn Arífà, àwọn tó investigate.
Ọlọ́run á jẹ́ kí Bankole and Smith win the case kan wá bẹ̀rẹ̀ padà. Then
Mr. Shina, hold on, please.
I'm not defending him. If you don't want to listen, if you don't want to hear it, just forget it. I'm not defending anybody, okay?
Hold on, let me, I came up because
Okay, so I'm not defending it. No, don't come for me. Don't come for me. Thank you. Bye.
I came up, no, I came up because of you. And I know you will be on the comment section. You hear? I know. You can hear me properly. Now, if you are saying that everybody should leave Baba, leave Baba, leave Baba, then we should try to leave other people in the house too. Wunmi, Iya Adura, everybody, we should leave them because there is no way you will talk about this justice that you're not going to talk. Thank you. There is no way you will talk about this justice that you're not going to mention Baba's name. That's those people that Baba called àwọn fans mi. Ẹ̀yin fans Baba, listen carefully. If you want this justice, you must talk about Baba when you are trying to analyze what happened. From the picture, Baba is there. Baba knew, Blessing hints Baba that Mohbad is gone. But Baba still had along. Iya Mohbad had. Both of them had to go to that house And you are here saying that we should not talk about Baba. You are defending Baba that Baba abiyamọ ni ó tọ́ ọmọ ṣe kíní kan, everything, everything. Do not be one-sided. But if it's Wunmi that everybody is attacking, ẹ mọ bó ṣe máa ń gbé òwò síta tẹ máa fi máa ṣépè fún Wunmi. You want people to talk about more of every other person and leave Baba behind. Why are you leaving Baba behind? If truly you want justice genuinely from the bottom of your heart, wọn ò bó bàbá. Ọ̀tọ̀ ni pé ẹ analyse, ẹ béèrè question kí bàbá, what happened this so so hours? Kí ni ìdí tẹ́ fi ṣe báyìí? Kí ni ìdí tẹ́ fi pretend? Kí ni ìdí tẹ́ fi act tẹ́ dẹ̀ mọ̀ pọ́ ọmọ yẹn tí wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé ó ti lọ? Why did you act? And when they asked Baba first, Baba said, "I was instinct, my instinct told me to go to that house." Why did Baba lied? Ṣé justice lẹ́yìn gangan fẹ́? You want us to talk about other people and leave somebody behind? Kò make sense. Ẹ yẹ ká bára wa sọ sọ̀rọ̀. It does not make sense. You're saying, ah, bàbá tó tọ́ ọmọ, àwọn ọmọ méjì tún kẹ̀yìn sí, táwọn ọmọ yẹn bá kẹ̀yìn sí, ìjẹ́ yín gangan béèrè kí ni reason, kí làwọn ọmọ yẹn rí tó fi wá wọ, tó fi wá rú sọ́wọ́. Wọ́n ní tí ìdí ò, wọ́n ní tí nǹkan ò bá ṣe kíní kan yẹn kan, kí ni àwọn ọmọ yẹn rí? If they ask those children, why did they do that? I know you will see something different from that those children are going to say concerning that baba. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. We've not sat those children down to hear their own part of story apart from this justice. At what age did Mohbad move out from Baba's house? What happened? What if you ask Blessing, Blessing that is not talking, do you think Blessing doesn't have something to say? Or Adura himself? They all have something. Okay, àwọn ọmọ, let's leave those children aside. Let's face the other children. Àwọn ọmọ tí bàbá tún bí lẹ́yìn àwọn ọmọ yẹn ńkọ́, where are they? Kí ló dé sí ìkọ̀kan nínú wọn? Even the Baba's family, that one that came out to speak on Bukky Jesse's platform, why is he not channeling that energy that you want justice, that you want justice, you want justice? Why are they all muted? There is something wrong somewhere. And you said we should not mention Baba. We should not mention Baba. We should not call Baba. None of the family. Where is Baba church member? Did any one of the church members stand up and support Baba in this justice? Uh-uh. Ìbéèrè ni o, mi ò drag bàbá o. Ẹni tó sọ̀rọ̀ ń sìn mi dá Mr. Ọlá, I'm talking to you now, listen carefully. Bí gbogbo church ṣe tó yẹn, kó má séyàn kan tó lè sọ pé òkè ní church o, wọ́n gbogbo wọn, wọ́n bá bàbá ja justice yìí tàdé ń rí wọn lẹ́yìn. You don't know there is something wrong somewhere?
Kò ní bàjẹ́
Sit down and think now. Sit down and think. But tó máa dàbẹ́ ni pé èèyàn ń drag èèyàn ni. This is not dragging. Ṣé ní bá ṣe ń gbé as drag ìyá Wùmí, bàbá Wùmí, Wùmí herself, ìyá Àdúrà, everything, the way we are talking about them, that is the way we talk about Baba. Baba is not special. Ẹ̀yin lè jẹ́ kí bàbá máa fi pé wọn ò ní ẹ̀bi kankan, ṣùgbọ́n tó bá gbẹ̀rọ̀ yìí lọ sílé ẹjọ́, àwọn kóòtù gangan máa bi bàbá láwọn question kọ̀ọ̀kan, and bàbá have to answer that question. Kóòtù kì í fi sentiment sí nǹkan wọn, ẹ bóyá wọ́n ló tọ́ wọn, wọ́n ló ṣe kinní kan. They will ask you some certain question, and if you refused to answer those questions correctly, you will face the law. That is them. They don't care about you. You face the law. Ẹ wá ń fi ẹ wá ń fi ẹ̀mọ emotion sí, ah, bàbá tó ti jẹ̀yà nípa àwọn ọmọ tó ti tọ́ àwọn ọmọ tó ti ṣe kẹ́, ẹ wá ń defend bàbá. Why you doing that? You need to stop it. You say, but come on, you don't talk about Baba, then we should stop talk about every other person. Let all of them live. Jẹ́ kó máa ṣe fans wọn lọ. Ẹ̀yin náà máa jẹ gbádùn yín lọ. Let everybody go and sleep. Because if you say don't talk about this one, don't talk about Ìyá Àdúrà, don't ṣe kinní kan, ẹ má porí kinní kan, ẹ má dá, ẹ má porúkọ nìkan. Okay, how are we going to get justice from our investigation? Then everybody should go and rest. Ẹ̀yin náà máa rọ̀rọ̀ kẹ́ tó máa sọ̀nà. Ẹ wá débi ìbáyìí sẹ́, ẹ wá sọ pé kinní kan, kinní kan, kinní kan, kinní kan. Wọ́n béèrè question lọ́wọ́ yín sí, ẹ lè dáhùn. Ẹ lè dáhùn. Do you really know the justice that you are fighting for? What kind of justice are you looking for? If you are looking for true justice, we'll talk about everybody. But if you don't want justice, don't talk about some people.
Golden Seal, Golden Seal, how did that man knows that Baba said Naira Marley kọ́ ló pa ọmọ mi? Why will Baba say that? Kí ló dé tí bàbá ṣe máa defend sọ pé Naira Marley? Àwa public ló yẹ ká máa sọ bẹ́ẹ̀, kò yẹ kí bàbá sọ bẹ́ẹ̀.
Welcome. Good morning, Mr. Andy.
Baba should not say that. We public should be the one saying
Now let me remind you. Ṣé rí Mr. Ọlá ló fẹ́ dá wàhálà ilé ẹ̀sìn. Let me remind Mr. Ọlá. Yes, sir. Sorry, sir, just a minute. Let me remind Mr. Ọlá. Mr. Ọlá ló ń fa ọ̀rọ̀ yìí omi drag bàbá ìjọ torí báyà ń sẹ̀ máa pé Golden City drag bàbá òun ló béèrè question àdè máa fún lésì ẹ̀. Ó máa rò bí apó kan máa wá tó máa jùrò wá, wọ́n wá jùrò padà. No, it's not possible. Now let me remind you, bàbá sọ jẹ́ káwa mọ̀ yìí pé ó ní Naira Marley fi àjùlọ hàn Mohbad lásán ni. Irú àjùlọ wo ni? Question mark. Mr. Ola, come up and tell us. Irú àjùlọ wo ni bàbá ń sọ? Come and tell us that àjùlọ. Ó ní bàbá ní Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run ló ń gbà á. Ẹ dẹ̀ gbọ́ tẹ́lẹ̀ one art. Even the acting alone, come up, Mr. Ola, I want you to come and answer that question o. Àjùlọ tí Naira Marley fi hàn Mohbad yẹn, I want you to come out and tell us. Àbí ẹ máa sọ fún wa wípé bàbá ò mọ̀ pé Naira Marley àti Sam Larry ń bully ọmọ yẹn? Seriously, ṣé bàbá máa náwọn ọmọ ni? Kò sí anybody tó máa fún lọ́kọ́ tí ò ní roko tí ò ní roko sọ́dọ̀ ààrẹ má ẹ̀ kí wọ́n máa sọ̀rọ̀.
Even though Everybody want to defend Naira Marley, kò yẹ kí bàbá defend Naira Marley. Kò yẹ kí bàbá, kò yẹ ká gbọ́ lẹ́nu bàbá. Àwa public lè máa fẹnu wa jam talk.
Ẹ wá ní pé kọ́ má defend pé kọ́ má kọ́ má dárúkọ bàbá.
Bàbá should just not say that.
Ẹ má sọ pé kọ́ má dárúkọ bàbá o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, please. Ẹ bọ́ síta kẹ́ wá sọ fún wa wípé ẹ bàbá ẹ pé àjùlọ wo ni bàbá Naira bàbá sọ tó mean by pé ó fi àjùlọ hàn? That definitely bàbá knew that those people are bullying Mohbad seriously. Bàbá kọ̀ kására ni.
Bàbá mọ̀, bàbá ti lọ kúnlẹ̀ rí náà. Bàbá ti lọ kúnlẹ̀ rí.
Ẹ jẹ́ wá ń sọ pé kinní kan.
Ẹ ká sọ, ẹ má bínú, ẹ jẹ́ káwa náà gbẹnu sí mic o. Tí bàbá bá sọ pé ṣé Naira Marley ló pa ọmọ òun, ṣé Naira Marley ló pa ọmọ ẹ̀ lóòótọ́ ni?
Ẹgbẹ́nu sí gàrí, please.
Ẹ dáhùn bẹ́ẹ̀. Tó bá sọ pé ó fàjùlọ wọn, bóyá àgbékalẹ̀ ọ̀rọ̀ bàbá lẹ ń misunderstand or lẹ ń try láti.
Now listen. No. Ọba Ìmọ́lẹ̀, before you came.
Kò meant it that way. So ẹ má ti torí ẹ máa bá ní ṣe bàbá àbí kẹ́ wá máa
Ọba no.
Golden Seal, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
subject bàbá fún dragging.
Ọba Ìmọ́lẹ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tán.
Okay, Mr. Ẹ jẹ́ kí Mr.
Wọ́n á gbèsè ọ̀rọ̀.
Andy kọ̀ọ̀kan.
Ó yá, ọba, ẹ continue, àbí ta ló fẹ́ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ pọ̀ lára bàbá gan o. Tó bá yọ point lára bàbá, ó máa bá bàbá gan o. Ọ̀rọ̀ pọ̀ lára ẹ̀ gan o. Ẹ jẹ́ ká ṣọ́ra o.
Let me say this. Let me say this. Nobody is bashing Baba. It's a question and answer.
Ah, better, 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 better.
And I'm going to say this. I'm going to say this right now. Ẹ má gbàgbé pé a béèrè ní ọwọ́ bàbá kí ló dé tí àkọ́bí yín Blessing tí ò jà fún justice. Nǹkan tí bàbá sọ fún wa ni pé kò lágbájá. Bóyá ọkọ ẹ̀ ní ó ní kó má dá sí i. But from reliable source, Blessing was in that house on Monday. Even when they are doing the family meeting with the lawyer of Mohbad, Blessing was there.
But Andy, can I interrupt you small?
Excuse me, don't interject me, please. Let me finish.
Please, Let him finish, please, please.
Let me land, please. Blessing was there. The question is this: why is Baba covering Blessing? Why? When Blessing was there, why is Baba is covering Blessing? And also, Blessing was the first person that called Baba that ọmọ yín ti pa yín. And they all there on that Tuesday. The question is this: why is Baba covering or sided with his daughter? Nobody's bashing Baba. It's a question and answer. And don't forget, till Baba went to Berekete at the end of January, Baba continued telling us that instinct òun ló sọ fóun pé, ah, ọmọ yìí ti kú, ọmọ yìí ti kú, until Mr. Dayo, a friend of family that came out and told us pé Blessing pé Prime Boy also said that he called Baba four times on Tuesday. And up to now, the only one blogger and journalist that are bold enough to ask Baba this question about Blessing was only Dr. Kemi Olunloyo. The other bloggers and the journalists have failed to question this Baba regarding to this. Kí ni reason baba fi sọ fún wa pé
They take him to where they pamper him. They like to pamper him, not to find justice.
Yes, kí ni reason? Kí ni reason tí bàbá fi wá ń sọ fún wa pé sísè òun ló sọ fóun pé ọmọ ẹ ti kú? That is number one. Ẹ jẹ́ ká fi sentiment lẹ̀. Níbi tẹ́ bá ti ń pe orí ya Mohbad láìda, ẹ máa pe orí bàbá Mohbad láìda. Níbi tẹ́ bá ti ń pe orí Wùnmí láìda, ẹ máa porí adé Alọ́ba náà.
Andy, ẹ soft pedal, ẹ soft pedal, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí ẹ má ti fàjà, ẹ jọ̀ọ́ sà. So say by Tomi, please, before you talk, ẹ jẹ́ kó ọba, can you please, we are making some submission before. Can you please say something?
Yeah, ọ̀rọ̀ tó ń sọ yẹn náà ni mo try láti sọ̀rọ̀ sí pé why tí Naira Marley aspect, pé bàbá sọ pé Naira Marley kọ́ ló pa ọmọ òun, so which is mò ń béèrè pé ṣé Naira Marley ló wá pa ni? And wọ́n sọ pé wà jùlọ.
No, objection, Mr.
The way Ṣe wá ń try láti polish ẹ, making it look like bàbá ń gbèjà Naira Marley sort of.
No, Ọba Ìmọ́lẹ̀, mi ò sọ pé Naira Marley ló pa o. Ọ̀rọ̀ tí Mr. Ọlá sọ òun la fi sọ̀rọ̀ débẹ̀ yẹn. Nígbà tí Mr. Ọlá bọ́ sókè ń sìn, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ nísàlẹ̀ tán ní pé ẹ̀hẹ́n, tí wọ́n débi tán ní pé à ń bully bàbá, wọ́n bú bàbá, wọ́n ṣe gbogbo ẹ̀ fún bàbá, and nobody is bullying bàbá. Tẹ̀sán sọ̀rọ̀ bàbá láì dá ni. Wọ́n dẹ̀ sáré sọ pé kí
Ọba Ìmọ́lẹ̀.
No, no, ọ ti ń sọ̀rọ̀ bàbá láì dá bóyá ọ̀pọ̀ mo wà.
kan bàbá gan need
Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, I want you to convince me.
That tone that make that person to come up to say no.
Ọba Ìmọ́lẹ̀. Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀.
Kí ló mean by bàbá máa ṣẹ̀wọ̀n?
Ọba Ìmọ́lẹ̀, I want you to convince me ní pé Ọba Ìmọ́lẹ̀, I want you to convince me ní pé Naira Marley did not know that they are bullying Mohbad.
I was there in the comment section listening now.
Ọba Ìmọ́lẹ̀, o Nǹkan tó ṣẹlẹ̀ ọkọ ní pé
Can you please convince me? Swallow, ẹ jọ̀ọ́.
Oh, no, ní sùúrù, má bínú, má kànáà, má kànáà.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, Swallow. Ah, ẹ jọ̀ọ́, Ọba Ìmọ́lẹ̀, I want you to convince us ní pé Naira Marley kò mọ̀ wípé wọ́n ń bully Mohbad, kò mọ̀ wípé Sam Larry ń bully Mohbad to the extent wípé
Okay.
Kì í ṣe convince, convince ni, convince.
Ẹ convince náà ni. Ẹ mọ̀ pé mi lọ school, ọmọ ọ̀dọ̀ ni mí ní Libya. Ọba Ìmọ́lẹ̀, I want you to convince me ní pé Swallow, ẹ ní sùúrù now. I wanted to drag it with Ọba Ìmọ́lẹ̀.
Ẹ má bínú jẹ.
Ọba Ìmọ́lẹ̀, mo fẹ́ kẹ́ sọ fún wa bí Naira Marley kò ṣe mọ̀ wípé Sam Larry ń bully Mohbad, number one. Number two ni wípé to the extent wípé nínú petition tí Naira Mohbad kọ, ó ní wọ́n tún fi ìbọn, ẹ mọ̀ pé ìbọn wà ní petition yẹn, pé wọ́n wá fi ń threaten life òun, wọ́n fẹ́ pa òun. Tell me, convince all of us sí pé Naira Marley ò mọ̀ nípa ẹ̀.
Mo mọ bí tẹ́ ń try láti.
Ó yá, convince wa, convince wa.
Ọ̀rọ̀ ẹ lọ. But
Kí ló dé sáà mọ̀ pé mi lọ school, eyín mi yọ, bá mi manage òyìnbó mi bẹ́ẹ̀.
Ẹ ṣe máa jẹ́ sọ̀rọ̀ àbí?
Ó yẹ jẹ́ mute.
Naira Marley mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀. Kò sẹ́ni tó máa sọ pé Naira Marley ò mọ̀ nípa bully ẹ̀. So nǹkan tẹ́ ń try láti sọ ń sìn, ṣé ẹ fẹ́ sọ fún wa sí pé bully ló pa Mohbad ni?
Okay.
Ó ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ tí gbọ́ mi tí ẹ tí gbọ́ lẹ́nu mi, ẹ má sọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu. I've never said it anywhere pé Naira Marley ló pa. Why tó ṣe máa wá jáde lẹ́nu bàbá?
Ṣe fẹ́ sọ fún wa bẹ́ẹ̀ ni torí bí
Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá, kò kàn mí pẹ̀lú yẹn. I did not say that. Why Ọba Ìmọ́lẹ̀, okay, Naira Marley mọ̀ pa bí Mohbad ṣe pa yín. Ó yá, ó jẹ́ ká jọ fà á. Èmi, very wicked lady said that he knows about the bully that lead to the crime. As a public, my own public opinion, Naira Marley knows about the bully that lead to the hypertension tó pa Mohbad. Ó yá, ó yá, ẹ defend Naira Marley, defend him.
Hypertension, báwo la ló ṣe jápa hypertension ló pa Mohbad?
Ẹ lè béèrè lọ́wọ́ mo.
Ṣèbí ẹ̀yin lẹ sọ ẹ fún wa
Ẹ you can ask Wunmi. Don't tell me pé ní ṣèbí mi ni mo sọ. Stop acting that. Ẹ Wunmi sọ. Wunmi, okay, I quoted Wunmi. I quoted Wunmi. Ẹ lọ mọ́ ọlọ́pàá yín wá. Mo quote nǹkan tí Wunmi sọ. Ó yá, go and bring your police.
Ẹ mọ nǹkan tẹ́ ń sọ jàre.
Ẹ̀yin gọ́gọ́ lẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ. Báwo ló ṣe máa jáde lẹ́nu bàbá ọmọ wípé why will bàbá be defending Naira Marley? Why tí bàbá ṣe máa defend Naira Marley fún kíni?
Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀.
Why will bàbá defend Naira Marley fún kíni?
Ẹ mọ
Kò yẹ kó jáde lẹ́nu bàbá.
Ẹ dúró náà, ń bẹ́ bèrè, ṣé ẹ like bí bàbá yẹn ṣe àbí pẹ̀lú lẹ́yìn tó pẹ̀lú justice?
Not really. A lot of nǹkan míì tí bàbá ń ṣe tí mi ò gbà ti ẹ̀ and in this.
Defend Naira Marley now. Ṣebí you wanted to defend Naira Marley. Defend him.
Àwọn yẹn ò sínú level tí yẹn tó wà lọ́wọ́.
Swallow, swallow, swallow. That is the reason why. The reason tí Ọba Àmọ́lẹ̀ ṣe wá sókè nìyẹn.
Tó kọ́ ta lẹni tó ń fight fún justice yìí tó dúró No matter what, pé fẹ́ mọ̀ ṣe kò tàbí kò mọ̀ ṣe.
Swallow, ẹ mute, ẹ mute. Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, ṣó yẹ, ṣó tọ́ sí bàbá, ṣó yẹ kí bàbá sọ̀rọ̀ yẹn? Why did bàbá say that? And he knows very well that they are bullying this guy. Wọ́n fẹ́ pa àgbà tó wà láyé. Why did bàbá make that statement?
Ṣé bully ló pa Mohbad ni?
Ẹ dá mi lóhùn.
It is among, everything is among.
Ọ̀rọ̀ bully yẹn ti lọ how many years tó
Ó máa jẹ̀yà ẹ̀, they will still be brought to book. Ó máa jẹ̀yà, wọ́n sì máa jẹ̀yà, they go still chop cane, they go still chop the cane wípé wọ́n bully Mohbad.
Ẹ má dọ̀rọ̀
Ọba Ìmọ́lẹ̀, don't vindicate that bully in this course. A sì máa padà wá sórí bully, ṣé you understand? Don't vindicate it. Ọ̀rọ̀ ló débi bẹ́ẹ̀. That is what you come up to come and defend. This is what you come up to come and defend, and some people can go any length with you, Ọba Ìmọ́lẹ̀. You cannot even defend what you are saying.
Competition ìjọba ò attend sí ìyẹn ọ̀dẹ̀ ti fẹ́ gbé padà
Why tó tọ́ sí bàbá lẹ́nu? Ṣó yẹ kí bàbá sọ jáde? Why tí bàbá ṣe máa make statement yẹn? Ọba Ìmọ́lẹ̀, why? Kí ló wá? Why tí bàbá ṣe wá ń defend Naira Marley bully? Why is bàbá defending the bully? Why?
Lọ́jọ́ yẹn tí Mohbad dé láti show, kí ló ṣẹlẹ̀ sí Mohbad?
Ọba Ìmọ́lẹ̀, why? Don't go back, don't go back to that route. Ọba Ìmọ́lẹ̀, don't go back to that route. Ṣẹlá yìí tẹ̀ ń gbèjà bàbá, you don't know how to gbèjà bàbá. Don't go back to that route, Ọba Ìmọ́lẹ̀. Do not go back to that route.
Téèyàn bá ń sọ̀rọ̀, kó máa rántí èèyàn tó mọ̀ gbọ́n.
Ọba Ìmọ́lẹ̀, ẹ má padà sẹ́yìn, ẹ má dọ̀rọ̀ pọ̀ ní wọ́ọ̀lù. The reason why you came up, the reason why you came up is because of the Naira Marley mention. You came up because of Naira Marley name was mentioned, isn't it? That is why you came up. Immediately somebody said, why tí bàbá ṣe máa sọ wípé Naira Marley ó kàn bá wí ni. That is why you came up.
I'm asking you, ṣé bully ló pa Mohbad? Answer me that question.
Swallow, ẹ̀dẹ̀ ní sùúrù náà, ṣé ẹyà ẹ̀jẹ̀ mute Swallow yẹ máa bá wọn fà lọ, ẹ ní sùúrù. Ọba, the reason why you came up, your first statement was tí bàbá bá sọ wípé ó kàn bá wí ni, you did not see it as anything wrong.
My first statement was, ṣé Naira Marley ló wá pa ni? Ìgbà tó ń drag pé Google tí bàbá sọ bẹ́ẹ̀ àbí kíní kan kíní kan.
Why did you come up with that statement? Why did you come up with that statement? Is it not because they mentioned Naira Marley?
And I'm also directing that same question to you now. Ṣé Naira Marley ló pa Mohbad? Àbí ṣé bully?
We don't Anything can lead to Anything can lead to crime.
Now, let me hold on. Let me answer your question. Hold on.
Anything can lead to crime.
Sister Aduke, ẹni sùúrù. It's a simple question. Ṣẹ́rí, simple answer ni question tí wọ́n béèrè lọ́wọ́ ní Ọba Ìmọ́lẹ̀ béèrè yẹn. Now to your answer, I mean to your question, this is the answer to your question, Ọba Ìmọ́lẹ̀. Kò ń ṣe Naira Marley ló pa, but téèyàn bá bully èèyàn, ó máa ń fa trauma, ṣẹ́ mọ̀? Ó máa destroy gbogbo energy body yẹn ni. Ó dẹ̀ máa wé èèyàn down.
Báwo ni bàbá ṣe máa sọ pé
Ẹni sùúrù, ẹni sùúrù. Téèyàn bá dẹ̀ tó bá bully èèyàn, téèyàn yẹn tó bá wà ní trauma, ẹ mọ̀ pé stylishly ẹni yẹn náà ti ń kó sára díẹ̀díẹ̀ nìyẹn. Now I will use Wunmi's word. Wunmi said, and I quote, Wunmi said, ó ní Mohbad ti kú kó tó kú. Kí ni statement yẹn wà fún?
Ṣé Wùmí ló sọ bẹ́ẹ̀ ni àbí bàbá?
Ẹ ní sùúrù ẹ, no, Mohbad, Wunmi ló sọ bẹ́ẹ̀. Wunmi ní pé nígbà tí ọmọ àtó bá bọ̀bọ́ yẹn máa yẹn sọ̀rọ̀, kí lorúkọ àyàtà tí máa yẹn sọ̀rọ̀, ó ní Mohbad ti kú kó tó kú. Now the bully is part of the what Wunmi is talking about. Wọ́n ti pa sára nípa ti ara, wọ́n ti pa wípé wọ́n ti ẹ̀ ń bully, wọ́n nà èèyàn lójó. Tó bá nà yín lójoojúmọ́, ẹ̀yin Ọba Ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe wà yín, tó bá nà yín lójoojúmọ́, ṣé mo pé gbàgbó ṣé tó yóò bá fọ́, ó máa wò bàràbàrà. Tó bá nà yín lójoojúmọ́, ṣé mo pé gbà kan máa wà tó yẹ pé ẹ̀ ní lè gbé body yẹn, ara yẹn dẹ̀ ń kú, ó kú sínú nìyẹn. You understand? So from that bullying too is part of what kpai Mohbad. Tabaníkà wò.
Golden Seal, tá bá fẹ́ follow, if you want to follow Wumi's lead, if you want to follow Wumi's lead, tá bá fẹ́ follow Wumi's lead, ọ̀dọ̀ Naira Marley àti Sam Larry la máa follow ẹ̀ sí.
Bully tán bully tán nà yẹn. Nínú tí wọ́n nà yẹn. Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni ṣẹ́rí, ẹni ọ̀rọ̀ bully yẹn ti dé kó tó dé kó tó di pọ̀. Ẹni sùúrù, ǹjẹ́ ẹ̀yin, ẹni sùúrù, ǹjẹ́ ni wá béèrè lọ, ẹ má ẹni sùúrù sẹ́. Nígbà tí, ok, nígbà tí Wùmí sọ̀rọ̀ yẹn pé
Ṣé sọ pé yẹn
ẹni sùúrù náà.
Ṣé yẹn kọ́ ló pa?
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ṣẹ́rí
Ẹ jẹ́ kó má ní sùúrù, ẹ jẹ́ ká sọ di wòtòwòtò, kọ́ má ní sùúrù, ká sọ di wòtòwòtò.
No, ẹ má ṣe wòtòwòtò, ẹ má ṣe wòtòwòtò.
Ó yẹ jẹ́ ká sọ di wòtòwòtò.
Let just explain.
Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀, jẹ́ ká sọ di wòtòwòtò. Ṣe bẹ́ẹ̀ yóò fẹ́ gbọ́? Ọba Ìmọ́lẹ̀, Ọba Ìmọ́lẹ̀.
Thank you, Madam Annie. Ẹ ka comment mi, Madam Annie.
Ọba Ìmọ́lẹ̀, if we should follow Wumi's lead, if we should follow Wumi's lead, it goes to Naira Marley and Sam Larry according to Wumi's statement.
Hold on. No, don't tell us pé wọ́n dàpọ̀. Now, Ọba Ìmọ́lẹ̀. Ọba Ìmọ́lẹ̀.
Wunmi is pointing to the Naira Marley.
Sorry, Sister Aduke.
Baba is defending them, and Baba is defending to the DNA.
Ẹ má bínú, Sister Kẹ́ ní sùúrù.
What are you now saying?
Ṣe rí ọ̀rọ̀ bullying tá à ń sọ yìí, ṣe rí ọ̀rọ̀ yìí ti di is a murder case now. Tó bá ní pé kàṣà kàtúṣà kàṣà kàdà pọ̀ tá a ṣe gbogbo ẹ̀, wọ́n máa ní láti yìn tó bá yẹ pé ìlú tó lófin tó níjòyè, nítorí pé ìlú yẹn law wọn strong gidi ni, kó dàbí ìlú ibi tá a wà yìí. Believe me, àti Naira Marley àti everybody ló máa gbé. Ṣé you know that everybody will face the law? Kí ni reason tó fi ń bully ẹ̀?
Wọ́n máa gbé, wọ́n máa interrogate.
Nígbà tẹ kí ló dé tẹ fi ń nà nínà máa ń pààyàn, ẹ̀dẹ̀ ń sọ pé ní pé ẹ yẹn ti pẹ́, ó pẹ́ kò pẹ́ kò káyé, ó ti kú, ó ti kú nìyẹn. Then the now investigation lọ ṣe lọ́wọ́lọ́wọ́. Kó jẹ́ 2 years ago, àwọn nǹkan tí wọ́n ti ṣe tó yẹ kó ti affect bọ̀bọ̀ yẹn, àwọn tó ṣe, àwọn tó nà, gbogbo wọn náà máa pè wá sí ilé ẹjọ́. Ìdí tí bàbá fi ń sọ pé ó fi àjùlọ hàn yẹn, bàbá máa wá bọ́ síta, á wá ṣàlàyé fún ilé ẹjọ́ kí ni reason tó sọ pé wọ́n fi àjùlọ hàn. Wọ́n na ọmọ wa ní pé wọ́n fi àjùlọ, irú àjùlọ wo nìyẹn? Ṣé tó bá tiẹ̀ wá jẹ́ pé Naira Marley ni ọ̀gá ẹ̀, kí ni reason tí bàbá fi lọ dọ̀bálẹ̀ nílé Sam Larry? Ẹ jẹ́ pé nílé Naira Marley, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́wọ́. Why did baba went there begging Naira Marley? Baba was on the floor begging Naira Marley for what? For what reason? Ta ni bọ̀bọ̀ tó wọ mask tó wà lẹ́yìn lọ? Hold on, hold on, hold on, hold on. Ta ni bọ̀bọ̀ tó wà lẹ́yìn ibi ilẹ̀kùn yẹn, tó wà níbi ilẹ̀kùn yẹn, tó wọ face mask? Who is that guy?
Mohbad fúnra rẹ̀ ló wọ mask.
So okay, now why is Mohbad wearing mask when Baba is begging Naira Marley? Mi sọ pé ẹni sọ ẹgbọ́n mi sọ pé Naira Marley ló pa Mohbad o, mi sọ bẹ́ẹ̀ o. Ẹ má get me wrong o, we are just trying to break it down.
An issue about the what the mask.
So bàbá wa sọ yìí pé ipò fi àjùlọ hàn, ẹ̀yin náà dé accept ẹ̀, ẹ béèrè question, irú àjùlọ wo ni? Ọmọ là ń sọ̀rọ̀ pa ẹ̀ náà.
Sùúrù náà, ṣe fẹ́ ti béèrè question ẹni sùúrù.
Tó ọdẹ report ẹ̀ tí bàbá dẹ̀ mú lọ, á ti kọ́ṣẹ́ rí náà tí nǹkan bá ṣẹlẹ̀.
Exactly.
Tí saying it, ẹ dẹ̀ tún tẹnu mọ́ títí tó fi gbẹ̀mí ẹ̀. Ṣẹ́mi yín gbọ́ ni? Ṣẹ́mi ọ̀tá yín ti yín gbọ́, Ọba Ìmọ́lẹ̀? When you are kọ́ṣẹ́ and they are beating you, did you go, did you cry? Ṣẹ́mi yín wá bọ́ lé lórí, Ọba Ìmọ́lẹ̀? Don't even say that is not wrong.
Kò ní ṣe pẹ̀lú nínà tó ń nà Mohbad, ó ní ṣe pẹ̀lú, I think it's about the management or whatever tó ní issue pẹ̀lú láàrin wọn.
It is wrong.
It's not even about what Naira Marley is saying.
Ẹ ó wá deserve kan máa nà án.
Nǹkan the reason tí Naira Marley fi ń nà gangan, ọjọ́ ṣe ń pè ọ́ pé ọ́ ń pè bọ̀ kó wá sí press, kó wá sọ títí ẹnu ẹ̀ lọ́n pè Naira Marley náà kó wá sọ títí ẹnu ẹ̀. So nǹkan tó rí ní ṣe gbogbo kí ni ẹ̀ lọ́yìn pé ọ̀kọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó bá
Ọba Ìmọ́lẹ̀, see, if you want to defend that, if you want to defend the kpayin of Mohbad, that Naira Marley did not kpayin him, you can defend that. But if you are defending bully, ó yẹ kán na ẹ̀yin gan ni. In fact, ẹ jẹ́ kán na yín bó ṣe na Mohbad.
Mo fẹ́ béèrè question, mo fẹ́ béèrè question. Ọba ẹni sùúrù náà, ọba ẹni sùúrù náà. Mo fẹ́ béèrè question kan. Ìgbà tí èèyàn kọ́ṣẹ́, tí ọ̀gá ẹ̀ fún ní owó pé kó lọ ra oúnjẹ wá, ó wá sanwó nù lójú ọ̀nà. Ọ̀gá ẹ̀ ò believe pé ó sanwó yẹn nù. Ó wá mú ẹgba, ó wá bẹ̀rẹ̀ sí ní nà lọ sí ayé ká lọ síbi tó ti sọ pé ó sanwó nù, tó nà débẹ̀. Tó wá discover pé bóyá lóòótọ́ ni pé ó sanwó nù. Gbogbo time yẹn, ṣé bully ni àbí kò ń ṣe bully? Very wicked, very ẹ dáhùn question, is that bully?
Kí ni question yín? Sorry, mo ti gbé fún mi àti lọ.
Ọmọ ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, wọ́n wá rán níṣẹ́, ó wá sọ owó nù lójú ọ̀nà. Pé ó lọ náwó yẹn ní igbá àwo kìíní kan, ó ṣáà ná dé stage kan to the extent pé ọ̀gá yẹn later confirm pé owó yẹn sọnù. Is that bullying?
Bullying ni now. Bullying ni. Owó yẹn sọnù because kò tí confirm bóyá ọmọ yẹn ná owó yẹn àbó sọ owó yẹn lóòótọ́. Kí ni àrídájú pé ó sọ owó yẹn àbó ná? Tó ní confirmation ẹ̀ lọ́wọ́ kó tó di pé ó máa ná, ó ná ọmọ yẹn, ó bully ẹ̀ nìyẹn now.
Now
because you don't get your fact yet.
Now ọ̀gá yẹn wá lé ọmọ yẹn bọ́ta kò ní ibi tó ti ń kọ́ṣẹ́ pé lọ pe parent ẹ̀ wá, tí o bá ti pe parent ẹ̀ wá, ò gbọ́dọ̀ padà sí ìbáyìí mọ́. Ó wá lọ pe parent ẹ̀ wá, parent ẹ̀ wá ń bẹ̀bẹ̀ pé kó jọ, kó ṣàánú ẹ̀ pé ó sọ owó yẹn nù lóòótọ́ ni, àwọn máa san owó yẹn padà àbí nǹkan. Ẹ ṣe relate case mọ́ pé Mohbad ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ Naira Marley. Ṣé o pé bàbá Mohbad mọ̀ pé Mohbad tóbi tó lè yìí? Àwa mélòó kan la mọ̀ Mohbad ní gbogbo time tí.
Ọ̀hún náà, ẹ sà, ẹ má bínú, mo fọwọ́ àtọmọ dín in lẹ́nu.
Ẹ jẹ́ kí n.
Okay.
Ẹ jọ̀ọ́. I mean, I like àwọn narrative tí wọ́n try láti input in this matter. Firstly, I want to greet everyone. Mo kí everybody. So nǹkan tẹ́ ń béèrè yẹn, tẹ́ bá ní kẹ́ máa relate ẹ̀. Nírú age tí Mohbad wà, You cannot compare it to somebody tó ń learn. They are on contract. Contract ni wọ́n wà, on contract ni wọ́n wà. Kì í ṣe pé ó ń kọ́ṣẹ́. Mohbad is like a source of income to Marlians. So now tó bá dẹ̀ lóun fẹ́ opt out from the contract, kò deserve pé wọ́n máa bully up and down. And also the question I want to ask you, àti ọba ìmọ̀lẹ̀ àti ẹ̀ńtẹ̀ ń sọ̀rọ̀ sí, is Marlian and co, are they included in the petition tí Mohbad write or not? Are they included or not? Mohbad tó kọ kó tó kú, ṣé wọ́n kọ àwọn people wà bẹ́ẹ̀ or not?
Is not included in anywhere. There is no anywhere or any video or any proof that shows that Naira Marley did anything to Mohbad physically.
I'm not talking about video.
They are linking Sam Larry to it.
Ask me a question. I ask you a question now. Is there anywhere in Mohbad petition tí Marlian tó wà included or not? That's the question.
No.
Are you sure?
Can I say Can I say something?
Yeah, no.
Just
Ó dárúkọ ni orúkọ ló dá ní petition yẹn.
And one thing tó fẹ́ sọ pé if Marlian and co, Sam Larry and co tó bá wà nínú petition yẹn, if it is a Western world by now, no, wọ́n á ti máa jẹ́jọ́, wọ́n á ti máa jẹ́jọ́ gidigidi because this guy down so it was murder.
Yeah, but wọ́n invite one now. Wọ́n invite one now. They were invited.
They were invited. How many times wọ́n ti show nínú coroner inquest? How many times?
No.
Wọ́n ti wá.
No, now bully kò sí ọ̀sán bully pẹ̀lú coroner inquest now.
Because there is no
If you go to criminal court, if you go to criminal court, you can bring them in.
Happen to the likes of the Davido's family, Adeleke's family. Do you think what is happening is what we'll be facing now?
Inquest is just to find out the cause of death. The cause of death. The inquest wà
The cause of death. So does it make sense for you to be summoned and you will not show up and nothing will be done about it?
Who summon who?
Naira Marley was not summoned to the inquest.
Was he not in the inquest?
Yeah, he was, but it's not showing up yet.
He was in the inquest now.
Even Naira Marley and Sam Larry were all invited.
Have they been re-invited?
Yes, they were.
And they did not show up.
Yeah, not yet.
So what are you saying? See, let me tell you, these people you are talking about, the law is like the law is favoring them, and they are the culprits in this case. Are you getting me? Ìlú tá a wà, ló jẹ́ kí gbogbo ẹ̀ máa rí bó ti rí yìí. Are you getting me? And for the Baba that we are defending, let me tell you one thing. I pray that ẹnìkan kan ní wọ̀ ní sọmọ nù. But I believe that some of us á ti rí abiyamọ tó sọmọ nù. Now tell me one thing. Àwọn abiyamọ gidi tó sọmọ nù, is this how they fight for justice? Then I ask the question, but bí bàbá ṣe ń jà yẹn, and when you tell me yes, I will now ask you some questions. Bí bàbá ṣe ń jà yẹn, ṣé àwọn abiyamọ tó bá sọmọ náà ní ìtara ọmọ, ṣé bí bàbá ṣe ń jà yẹn ló ṣe ń jà?
You know, Baba mentioned one thing. He said tí Wùnmí bá sọ, tó bá sọ ẹni tó ní ọmọ, ó máa mọ ẹni tó pa ọmọ òun.
Yes, mommy, ẹ wà audible.
And Wunmi
Ẹ wà audible, mommy Anike.
He's pointing to the
So if Baba stand on the ground,
Mommy Anike, your voice is low, it's kind of low.
Let me answer your question this way. Let me answer your question.
Move close to phone yín díẹ̀.
If Baba stand on the ground pé Naira Marley kọ́ ló pa ọmọ òun, he want to hear pé èèyàn báyìí báyìí ló ní ọmọ tí ọmọ yẹn gbé dání ló fẹ́ gbọ́.
Mommy, ohùn yín lọlẹ̀ o, mommy Anike ṣàyẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbóhùn ẹ. Ó yẹ sọ̀rọ̀ mọ́.
Bàbá sọ pé Naira Marley ló pa ọmọ òun o.
Maybe I should go down and come back. I just want to I'm going to church.
The question I ask you.
Golden Tea, hold on. Golden Tea, please hold on.
Okay.
Hold on, sir. Sorry. Yes, thank you. Mommy, go on.
Say something. I will get down now. I don't know why my voice is low. Maybe it's network. Good morning.
Oh yeah, go on.
Good morning. Just few minutes. I'm going. I'm getting down now. I want to contribute to something. Let me first talk about Oba Imole, and I will answer Mr. Bata Mataba, or what's his name. What I want to say, I just jump into conclusion. I jump into this thing now. Then I open my TikTok. I came here to Papariano, and I met you guys discussing about Naira Marley and Co. I don't know what's on ground before. I just want to say something because I heard when they were talking about bully or something like that. Mr. Obalola or Oba Imole, if you want to talk about Naira Marley, that you have not seen any evidence that Naira Marley beats Mohbad, it's acceptable. But don't forget that Naira Marley and Sam Larry, they are friends, they work together. And he said that, even Naira Marley said in his own interview, he said Even Mohbad was closer to Sam Larry. And who is Sam Larry to Naira Marley? So you can figure that out, that even if Sam Larry is doing anything, you will not tell me that Naira Marley does not know about it. Naira Marley know 99%. He knows about how Sam Larry is beating Mohbad. That's what I want to say. And number two, Mr. Maitama, you were talking about somebody, about apprentice or tọ́gà bá gbọ́mọ tó bá fọmọ iṣẹ́ lówó tó lọ sọ́nù, that is that bully or not? That is
Gbàdá ti gbé contract ẹ̀ wá, mo ti kó jẹ. Gbàdá mo ti gbé contract ẹ̀ wá, mo ti kó jẹ.
Hold on, hold on. That is a bully, no matter how the contract may be. Number one, Mohbad is not a teenager. Number two, Mohbad is an adult, for crying loud. He was an adult when he was with Naira Marley, and they never signed a contract of beating. They signed a contract of working together. Even if at all Mohbad did anything, he has no rights to beat or to do anything unpunishable to Mohbad. They need to sort it out. And he can never say he doesn't know how Sam Larry is moving around with this guy. He knows everything. So what do you call that? If Mohbad happened to be your son and he came home like that, have you seen one of his video that they beat him and he was having blood on his body? If Mohbad happened to be your son, he will come home like that and you will be happy, you will be laughing. You will clap your hands.
I will take him to the boss house.
You will clap your hands. You will clap your
I will take him to the boss house if that happens. I will take him to the boss
To the boss house to do what? You will clap your hands for the boss for beating him like that? Is that what you are saying? Come on. Come, let people just take away sentiment. What you guys cannot take, if Mohbad happen to be your son, you will be saying you will
You have a proof, ma. Ẹ má bínú. Ṣe ní proof ibi tí Naira Marley ti nawọ́ ẹ̀ sókè tó ti nà Mohbad?
Did you just say what I said? I said acceptable Naira Marley. We didn't see the video, but you can't dispute it that Naira Marley does not know about it.
Did you hear? Did you hear that Naira Marley said
Gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ yín tó máa ń ṣe ohun gbogbo ẹlẹ́mọ̀ àbí nǹkan tó lè ṣe lẹ́mọ̀.
10 years without his consent?
Stop twisting.
Even Naira Marley, ẹ̀yin náà sọ ń sìn kó sọ pé òun àti Sam Larry ọ́ close ju bóun gan ṣe close lọ.
Nǹkan tí ò ṣe twist, ọ̀rẹ́ yín wo ni ò mọ̀ pa?
It's not matter of twisting na. Ẹ̀yin náà lẹ sọ ẹni nǹkan táwọn èèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ mọ̀ 190%. Ẹ sọ ń sìn.
Tẹ́ ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ gbó yẹ kẹ́ máa.
Aniki, Aniki Shaya.
Stop twisting what is not twistable.
Aniki.
Papariano, it's like you need to bring back the voice note, voice record o, so that we can listen.
How about the voice note of Mohbad saying tí mo bá ti kú, Naira Marley Marlian house ló pa mí? How about that voice note?
Àti Sam Larry ni. Ṣé Naira Marley ò mọ̀ sí ni? Ṣé Naira Marley ò come out láti sọ wípé?
Apart from that, Gosefon, if we should follow Wumi's lead, if we should follow Wumi's lead, Wumi is pointing to Marlian's record. If we should follow what Wumi is doing.
Tó bá ti investigate, tó find the guilt, ó máa jìyà ẹ̀. Nǹkan tó dẹ̀ ṣe Mohbad náà, kí ló pa nínú ilé ẹ̀? Ẹni tó
Ṣé ká má wàá sọ̀rọ̀ mọ́ tó bá fi dìgbà tó máa fi ṣọ́ ká má sọ̀rọ̀ mọ́ lórí social media tó máa fi dìgbà tó máa fi charge wọn sí court? We should not talk again, we should shut up. Ṣé make we shut up until they charge it to case? Ṣé ká má sọ̀rọ̀ mọ́ lórí social media àbí ká gbẹ́nu wa dákẹ́?
Adukejo, there is no how they will not trace bully to Mohbad's death. There is no how they will not charge Naira Marley and Sam Larry for bullying. There is no how. We is part two. We are still in part three. We want to know what came Mohbad, but there is no how they will not trace it to that. So ẹ má sọ fún wa pé ká má sọ̀rọ̀ Naira Marley. It's part of it. As Matama is claiming that.
Sọ̀rọ̀ ẹ̀ sẹ́, but ọ̀tọ̀ ní case Naira Marley, ọ̀tọ̀ ní case kan tó pa Mohbad. Kí ló dé wá ń dà pọ̀?
If it's ọ̀tọ̀ọ̀tọ̀, that doesn't mean that we should not talk about it. If it is still, we are still
Aniki Shaya.
No one say you mustn't talk about it. But it's
Aniki Shaya, ẹ jẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Aniki Shaya, ẹ jẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Nǹkan tí ọba ìmọ́lẹ̀ ń try láti sọ ni wípé kò sí nǹkan kan tó wrong níbi statement tí bàbá make when baba said Naira Marley is just torturing Mohbad, like it is normal for what Naira Marley kàn bá wí ni, Naira Marley ò lè pa Mohbad. Wọ́n ní ó normal bí bàbá yẹn ṣe sọ. Nǹkan tó bá wa dọ́dọ̀ Naira Marley nìyẹn. It is not that we are discussing Naira Marley.
It's not normal. Ibo ló ti normal? It's not normal because àwọn fúnra wọn Wọ́n ti lọ sí ọ̀dọ̀ mọ́, wọ́n ti lọ sọ́dọ̀ Naira and everything.
God bless you.
Only that people, when you start talking now, people will say that you are castigating Baba Mohbad. Baba know what is going on between Mohbad and Naira. He has gone there to go and beg him. He went there with his mother.
They know about all these fishy things. They know. Only that they are just pulling, they are pushing the public into trauma. That we are looking for nǹkan tí ò sọnù láti máa wá kiri. They know.
So are you now saying?
Kí bàbá ọmọ máa sọ wípé wọ́n kàn bọ́ ọmọ òun wí ni.
Baba know that it's Naira Marley that killed Mohbad? Is that what you are saying?
If he knows, he knows. Náà nìyẹn. The public can say anything. If that is the public in bínú, public can say anything. Kẹ́ jẹ́ ká gbádùn. Bàbá ẹ máa ẹ but kí bàbá, it is not normal for bàbá to be saying ọkàn bọ́mọ mi wí ni kò lè pa.
Mr. Matama, if you want, whatever you want to tell me.
Baba really say that.
láti Divert attention wa kúrò níbi tó ń try láti mislead wa lọ.
Okay, according to Mohbad, Mohbad said tí mo bá kú, Naira Marley ló pa mí.
Direction yẹn, bàbá try láti bring wa back pé no,
Mohbad said kò kàn wá pẹ̀lú DNA. They should go and solve their family issue. Family issue ní DNA. It is none of our business to be asking for DNA. Baba should go and sort the DNA stuff. Kàn lọ bá family wọn ṣe. They should take themselves to the paternity court. They should leave the public alone out of the DNA. They should leave the public alone out of the DNA. They should go and solve it in their family. Tí wọn bá lè lẹ́nu ọ̀rọ̀ nu family wọn, kọ́ lọ sort it out. Kí ló kàn wá pẹ̀lú DNA? Kí ló kàn wá? They should go and sort the DNA out. Kò kàn wá public. It is their family problem about the DNA. They should go and sort it.
Ẹ̀yin lẹ́ ń lọ gbogbo ẹ̀ pọ̀. Kí lẹ ta ló sọ̀rọ̀ DNA?
Mohbad said tí òun bá kú, Naira Marley ló pa òun, Marlian Record ló pa òun. Mohbad said tí mo bá ti kú, Naira Marley ló pa òun. Mohbad said, "If I kpai, na Naira Marley record and Marlian's label." Mohbad talk am. Mohbad said, "If I die, na Naira Marley record label. If I die, na Marlian's record label." Mohbad said it. Mohbad said it. The way you use the statement Mohbad said about Wunmi against Wunmi, we should use the same statement against Naira Marley too. Mohbad said tí mo bá kú, Naira Marley ló pa
1 minute, Aduke. 1 minute, Aduke. Ọba Imole.
Aduke, Papa, Just one second, I will get down now.
Ọba Imole. Ọba Imole, are you aware of the fight that happened in Chandelier Club?
Yes, Papa. No.
Okay. Well, the beating that happened in Chandelier Club, normally, Naira Marley cannot fight Mohbad one on one. If they let them fight, Mohbad will beat Naira Marley. Okay, I mean, in terms of strength wise. I mean, in terms of strength wise. So don't expect Naira Marley to directly confront Mohbad, but Naira Marley can organize boys to deal with anybody that he perceives any threat from or that he wants to punish.
Until proven or
So now, just wait. So in the Chandelier's Club, Naira Marley and Sam Larry, they entered the club, and DJ Bami was there, Mohbad was there, and they were chilling. What happened? The Marlians who came alongside Naira Marley, Sam Larry, they beat up those guys. They beat up all of them. And that was when you see in that part of the video where you see Mohbad saying, "Wunmi náà wà lára wọn." You remember that video?
Yeah.
Exactly. So they went for a club, they went to have a nice time, and they were beaten there. And again, if you want to even corroborate that, the Nigerian police said they have ample of evidence after interrogating 26 witnesses that most of the witnesses confirmed that Naira Marley and Sam Larry indeed threatened Mohbad's life and bullied him in his lifetime. Anyway, that one is for bullying. How does this connect to Mohbad's being unalive, being killed? Now, if you know the case of O.J. Simpson, okay, O.J. Simpson, first of all, we have a law in this country that says that anybody you assault and the person, Section 313 of the Nigerian Criminal Court Act says anybody you assault and the person happens to die in a year and a day later, you are still a suspect of that person's death. Okay, so now, especially we cannot even tell what killed Mohbad. So that still put everybody under that law. Everybody is still under the possibility that could have been that what they have done to the person that has damaged his system that resulted to him not being able to take a proper treatment. We don't know how much damage was done to his body. NDLEA is another one on underground. Naira Marley was, at the time, they said he was the NDLEA boss. Okay, at the time, Mohbad, some people disguised. It was a disguise. Those guys were organized.
To give Mohbad a white substance. And ever since he drank that, he said his life never remained the same. So if you look at it, the amount of threat that were coming on the side of Naira Marley, especially to Mohbad, Naira Marley knew everything Mohbad was going through, but because he was trying to play the top boy, play invisible game, okay? And that's why Mohbad came out, Mohbad confirmed, if anything happened to me, go Naira Marley. Mohbad made it clear. And so until we can fully say that with an evidence, this is what killed Mohbad, while we continue to suspect all of the different things that had happened to see whether it has anything to do with the death. Do you understand that? We're not clear yet, unless you can convince me right now that you know what killed Mohbad. Me, I don't know. We don't know. We are still looking for what killed Mohbad. Autopsy is inconclusive. What do you want us to say? Go on. Or can you tell me what killed Mohbad? I'm asking you now. Go on. Tell me what killed Mohbad.
No one knows what killed him, and it's what we are still trying to figure out.
And so, and if there's a law that says that everybody who have assaulted him should be held, then why are you worried if now?
It's not the assaulted or the bully that actually killed him that day. It's what I'm.
No, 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 no. We are speaking on the side of the law. The law says if you assault anybody and the person dies 1 year.
Yeah, it's understandable, and I got That.
Exactly. So people will continue to do that until they can realize, find out whether it was this recent beating that killed him, or it is the injury that was caused by the previous beating that still make his system not strong enough. Because if his system was already damaged, No, no, no.
you know definitely.
I will not. Why would you say between me and you? Okay, now let's look at it this way. Okay, then, Oba, let's look at it this way. Oba, let's look at it this way. Okay, you cannot just because there is no evidence, just because there is no video, just because there is no video when Naira Marley beat Mohbad.
on that Monday
Okay, that doesn't mean that Naira Marley hasn't orchestrated assault on Mohbad. If he hasn't, because everything is not going to put on video. That's one thing you should know. Everything is not going to put on video. But did he assaulted Mohbad? Had he been involved? Had it conspired? Has he sent some people to threaten Mohbad? I mean, sure, that has happened. And that's why Mohbad came out to tell the world, if anything happens to him, they should Naira Marley responsible. And that's a statement of death. It's a very strong statement. If you live here, check death statement, what it means. That's what anybody says before they die. Okay? That is what anybody coming in the investigation will first verify. He says, if anything happens to me, hold this person responsible. The investigation will start from there, and then every other stuff. That's just what I wanted to add. Go on, Aniki.
Thank you, Papariano. Like I was saying the other time, you have said what I want to say. It's part of what I was trying to narrate the other time when I was saying it doesn't matter, even if we don't see Naira Marley, we don't see the video that Naira Marley did this and they did that. For the fact that he has connection with his friend, which is Sam Larry.
No, no, no. Connection, sleep. Don't go there. You have to use words that cannot be debunked.
Okay,
Don't just wait, wait, wait. If your friend commit a crime, you're not responsible. You know so, right?
No, I know, but
So you have to make it clear how he is involved, not just because they are friends. You have to try to make it clear, please.
Yeah, what I make you have make it clear already because they were together. He cannot do it directly. Then Naira Marley cannot do it. Being a boss, he can't do it directly. He cannot. So that was why I was trying to figure out when Mataba was talking about and being a client that your boss sent you something and you did something wrong, they can beat you. It's not a small child. And if we are to say we are looking for what in the cause of the death of Mohbad, we are going to go to every corner, every angle. We are still going. We are treating bully is part of what you are looking for. So it might be chapter 2. It might be chapter 2. And you were asking me one question.
Madam Aniki.
You were asking me one question the other time. Hold on. Hold on, Mataba. You were asking me one question the other time. You said, does that mean that Baba said it's Naira Marley that killed Mohbad? When we said that Baba went to Naira Marley place to go and beg him. What I was trying to tell you that time is everything that transpired between Mohbad and Naira Marley, the family knows about it. Only the public doesn't know. We are the one that we are in the dark now. They are the one
That is for the bullying, right?
So they know everything, either everything that happened between them and Naira Marley. So if the public are not talking about bullying now, you cannot tell us to stop talking about it. Because even that period that Baba went to go and beg Naira Marley, do they know what transpired between them?
If there's any transaction between them, did Baba not know? Did the family not know about it? They know about it. Everything, 99%. But we public doesn't know.
Aniki, do you think if Baba knows Mohbad was this popular like now after his death, do you think Baba will go there and beg?
That is why we don't know. He doesn't know the value of the boy. They don't know. Their family don't.
We don't know him. I don't know Mohbad until he died. I don't know him.
They don't know. That's what I'm telling you. The family don't know the value, but that doesn't mean that they don't know what transpired. They know. They know. The Baba not know Naira Marley. The Baba not know. Yeah, this he used his song. He sang one of the song. Baba OPP Opopa. Baba Baba OPP Opopa. Did Baba not sing that song? He knows his son is popular, but he doesn't know that it's to this extent.
Yes. Now, what brought me up was that very wicked. I don't know. Very wicked. I don't know. He said, Baba said, Naira Marley cannot kill his son. The statement did not end there.
He said, ó kàn bá ọmọ mi wí ni, kò lè pa, kò lè pa. That is the I can go and start to complain for you.
Is that what the statement?
Okay,
Me now, can I talk, please? Because everybody has been talking since. I've been quiet. Me, I'm only going to say that if we check it well in this matter is that Baba might have his own faults too in this case that is on ground, but he's not a bad person. He's not a bad person in this matter. He's not a bad person. That's what me I'm just going to say. He's not a bad person, and he was not the one that killed his son. It's only if you people want to change this narrative. It's only if people are going to just change this narrative, because now that people are saying Naira Marley, Naira Marley, what Naira Marley did to him can find him. So that means people are
He's innocent. You nobody said he find his son here.
No, well, let me say something. Let me just correct one statement.
Ask me a question.
Baba is innocent, but is Baba looking for justice? That's just the question.
You don't say I've forgotten how you use that word now.
Baba looking for justice.
You said he might, not he might. He is part of. How did you use that English? That we know that it's not a not. If I should use your English, that he might be ignorant or he might be what? I forgotten the way.
He made a mistake. She said he made a mistake.
Okay, that Baba might commit error in this case. That but it's not a bad person. Not that Baba might. Baba committed some error. He committed errors. Not he might. Baba committed error from the
Oh, Madam Matamba, Matamba, Baba.
of this Case. There was error that came from Baba from day one of this case. If
From the carpenter. From a carpenter.
I'm not talking. It's not from a carpenter.
And so if it is a carpenter,
Error from day one of this case.
Tó pé jẹ́ carpenter kò jìyà lórí ọmọ.
From day one. That was what
I'm talking about education here. I'm talking about education here.
It is not about education. Ọmọ ẹ̀ kú, ọmọ kú òsì pé education bíbẹ̀.
It's not about education. That is what brought us to this
You might not know how to go about it now.
Kò sí education kan bí ọmọ ẹ̀
That is what brought us to this place that we are now.
And people will be giving him wrong advice.
Error that Excuse me, Mantaba, wait. The error that Baba committed was what brought us to where we are till now. That very first day, the Baba said he took Mohbad to the police station. He took the dead body to police station. The error started from that place. The day that they called Baba, that Baba, your son is sick, he's in the hospital, blah, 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 meet us this place. And somebody called him that, "Daddy, me, something has happened to your son." That's another error because he never came out to tell us that somebody called him.
Madam Aniki, gbogbo ẹ̀ ni wọ́n ti gbọ́.
And when he got there, So That was what I was trying to tell Sentomi.
Wọ́n fẹ́ máa dá yín padà sẹ́yìn ni. Ẹ má máa ṣe ìpàrà yín.
Not that he might, Baba committed error. Not that he might. He committed error from That was what brought us to this place.
Nobody drop you o, don't like Okay, Matamba, Mommy Aniki, God bless you, jàre.
We are not saying Baba kpai Mohbad. We don't say Baba kpai Mohbad. No. But the error from day one of this
Matamba, Matamba, I still want to drag it with you o. You said Baba ní pé Naira Marley kàn bá ọmọ mi wí ni. Is that not what you are dragging with me?
Uh-huh.
Naira Marley kàn bá ọmọ mi wí ni. Kò lè pa mí lọ́mọ. Is that good? As a father of, you know, that day was the very day that they are still burying Mohbad. The same day. Even that day must be the most rage, the most angry day ever for him.
He should not be making that statement at that day. That is among the errors he made as a father. Ọmọ ẹṣẹ́ òkú wọn sin lọ́wọ́, you are defending Naira Marley already. Have you done your investigation? There is no even investigation that is done yet, and you have been concluding that Naira Marley kàn bọ̀ ọmọ mi wé ni at that moment. Wọ́n sin ọmọ ẹ̀ lọ́wọ́. It is a bitter something. That's bitter something, a big deal for him to say that it is wrong gẹ́gẹ́ bí bàbá. No. Naira Marley kàn. Ìyẹn gangan tí bàbá mi bá sọ owó ẹ̀ tí mo bá kú tán máa jí dìde báyìí, màá dẹ̀ kọ́ létí pé ọgbẹ́ni sọ̀rọ̀. Kò yẹ kó máa gbọ́ lẹ́nu bàbá. That is the mistake, ara mistake tí bàbá ṣe nìyẹn. Somebody like me, I don't I don't want bàbá to say that statement.
Kò ṣe mistake rárá. Nǹkan tó ń try láti ṣe bẹ́ẹ̀ ni pé ibi direction tó ń direct àwọn èèyàn lọ, nítorí gbogbo kíní fídíò yẹn ti circulate, wọ́n ti ń pariwo Naira Marley, Naira Marley. Ó ń try láti bring àwọn èèyàn padà wá pé irọ́ o, ibi tó ń gbé yín lọ ibẹ̀ kọ́ o, ikú ilé. Ṣé ẹ sọ nǹkan mi tó tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ?
He did not bring anything back.
Ó ní ikú ilé lọmọ òun ilé ló kú sí, ilé ló nǹkan tó ń bring yín padà wá ni.
Even then, there is nothing like DNA at that moment. There is nothing like DNA at that moment. Sọ̀rọ̀ DNA you are defending what you You are defending You are defending ìgbẹ́ Ọba Ìmọ́lẹ̀.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń paint ẹ̀ sí tẹ́ gbé crayon tẹ́ ń kọ́ lọ rádọ̀ ẹ̀ rárá, bó ṣe lọ́kọ́ nìyẹn. Ó ń bring àwọn èèyàn padà just like wọ́n gbé ọ̀rọ̀ infection wá, ear infection.
You are defending ìgbẹ́. On that moment, there is nothing like DNA that moment.
Nǹkan tó ń ṣe náà nìyẹn tó ń sọ pé no, nǹkan tó pa ọmọ òun kọ́ nìyẹn.
They have not even exhumed Mohbad. There is nothing like DNA at that moment.
Ó ń try láti jẹ́ kẹ́ mọ̀ ní ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn no bẹ́ẹ̀ ṣe ń kọ́ lọ rádọ̀ yìí ọmọ alọ́kọ́ ti bíbá yìí sìn ìyẹn lọ́mọ máa gbé kiri social media again tó tún máa fi dá nonsense sílẹ̀ online.
Ẹ̀yin tẹ máa ń ròyìn pa lélẹ́yìí àbí? There is nothing like I am not even talking to you. I'm engaging Mọ̀tábà. Allow Mọ̀tábà to engage me abeg. Abeg you,
Nǹkan tí bàbá yẹn meant kọ́ ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Nǹkan tí bàbá yẹn ń sọ òun kọ́ lẹ̀ nǹkan tó meant kọ́ lẹ̀ lẹ̀ tẹ̀ ṣe try láti put ẹ̀.
Ọba Ìmọ́lẹ̀ sọ tẹnu wọn tán.
Let me tell I want to tell him something.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Oba Imole, if that is the case, if what you think Baba said is right, that is trying to direct people's mindset that this is not what buying his son, is that the right time he's supposed to say it? Is that the right time he can say it to the public? Did Baba even have rights to even have to go on any interview that day?
If he had not said so, how will people be aware and also think about it as well? Tí ó bá sọ pa ẹ̀, báwo ló àwọn èèyàn náà ò ṣe ní àwọn èèyàn máa take narrative yẹn, wọ́n máa gbé lọ bẹ́ẹ̀ náà nìyẹn. So it's part of what make other people also think, ah, òótọ́ mà ní, irọ́ ò ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí kò bá tackle ẹ̀ immediately bẹ́ẹ̀, ó sì máa continue ṣe pé ọmọ máa gbé irọ́ káàkiri ni now. Ẹ dẹ̀ mọ ìròyìn ẹlẹ́jẹ̀, ó yára kò bí ẹyẹ.
Your time. Speak very well. Ẹ gbádùn ara yín, ṣe ti gbọ́ online lẹ́wà opinion yín lẹ́wà.
Well, let me just say, I've said something. I've come. You know, one of my comments in the comment section. This place is signed.
Madam, why you attending to comment section?
Think very well. We castigate, we say the right thing at the right time.
Ẹ máa comment, ẹ comment wọn, ẹ comment wọn, ẹ má dá wọn lóhùn.
Supposed to be. So only if people right.
That
If not, if you are putting sentiment into some people have chosen, you know, Baba to be their fans, that they are putting sentiment.
Come Madam is not
Sentiment is what pushed this case to this place. Sentiment is what pushed.
Madam is not come here.
But all I know is what happened yesterday.
Can you mute your mic? Mute your mic, Aduke, please.
What happened now that Prime Boy lawyer, you know, they asked Iya Mohbad to come and retract the statement he said about Prime Boy. I think from there we will get back to the case. We will know what is happening. We are going to get the justice, either they like it or not. All this all that we are dragging here. No, no, no.
But you know that because Andy said one thing here. Andy said one thing here that other time, and I wanted to interrupt him, but he shouted and said I should not interrupt him. Do you know that Baba is not protecting anybody, including Blessing? Because there was a day that Baba was on Bukky Jesse's live, that Baba was saying that all these things that he's saying that happened in the Marlian house, that even Blessing can bear him witness, but he does not know why Blessing choose to be a bastard child. Bóyá ọmọ àlè ló dẹ̀ fẹ́ yàn ni, mi ò mọ̀. Baba said it. Baba is not protecting anybody. People can say that Baba is not agreeing to what he's supposed to do. He's not agreeing to, he's not allowing the legal team are not doing their job. Baba is stopping some this thing because Baba, what Baba has done, people should hit the nail on the right spot. But you see, every other thing that you can say Baba have said, he has not said anything bad. Baba has not said anything bad. Concerning the case we have on ground, you can say, yes, Baba has some fault in it. But What he has said or is trying to protect anybody or he has a hand in it and is not saying anything, he's not a bad person. Even Darosha that went to go and lie in that court that day, in that inquest that day, that Darosha go and say that it was in front of his Baba that he embalmed Mohbad. Everybody know that that thing is a lie, because it was this same Darosha, when they arrested Darosha and take Darosha to that police station that day, Darosha said they asked his account that he was not the one that embalmed Mohbad, that it was Adura that embalmed Mohbad. He said it there. So is it not the same Darosha that now go to inquest and lie that Baba again, that Baba was there when they embalmed Mohbad? Is it Darosha people are going to believe?
I want to get out. Thanks. Let me just ask you one question. You said something. I'm going to bring you back. You mentioned that Baba is not.
Because the main case now is that, forget the Marlians did not kpai Mohbad. Even if Baba say that àwọn Naira Marley kan ló pa, wọ́n kàn fi àjùlọ wọn. Baba did not mean it that way. I'm not supporting Baba.
Saint, wait now. Won't you listen?
What I'm saying, exactly the way, unlike the way they are coloring it.
Madam Aniki,
Wait, can you wait, please? Hold on. Saint, wait.
Right, it is our opinion.
Wait, Wicked, what? Wicked, wait, wait, wait. Saint, me, I want to bring you back to one statement. You said Baba is not siding Blessing, abi is not covering Blessing. Before we can know, when this case started earlier, I want to ask you, when this case started, that we start talking blah, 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 like that, that they just call Baba new. Baba said, "My spirit tells me that I should go home." When they tell me, when they were talking to Iya Mohbad, that it's only Iya Mohbad they were talking to, but he got to a stage, he grabbed the phone from Mama Mohbad, and even he said, they said they should go back home, Mohbad is okay. Now he now said his instinct tell him to go to that house. That period, don't forget, since that period, that was what the whole public held on to. That even bàbá ọmọ ò mọ̀ nípa ẹ̀, wọn ò sọ fún, ó kàn lọ síbẹ̀ ni, tí bàbá yẹn ò bá débẹ̀ lọ́jọ́ yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Don't forget, Baba did not utter that statement. It's not even from Baba mouth we heard that it was Blessing that called Baba. It was Mr. Dayo that came to Bukky Jesse's platform for interview that made us to know that it was Blessing that called Baba. And even it was not only Blessing, even Prime Boy called Baba. So what are you now telling me, that Baba is not covering No, Wait, Hold on, hold on.
Wait, wait, which Mr. Dayo?
It was after Baba know that the narrative is now circulating the whole public, that we know that it was Blessing that told Baba before Baba got in there. That was when Baba now talk again that mi mọ nǹkan tó ṣe. I think it was in what is this man, radio station. The Baba now say ọmọ yẹn mi mọ nǹkan tó ṣe tó fi ya bóyá ọmọ àlè ni tí kò fi dáhùn. Ghana radio. That was now Baba.
No, it was not. It was not on that radio. It was not on that radio. It was not even on radio. Baba said it. And Baba did not say it. Baba did not say it to anybody that Blessing called him. It is from Bukky Jesse's mouth. We all heard that thing. Not even from Baba's mouth. Now Bukky Jesse can't talk am. People should wait. Let Baba come outside and say it with his mouth.
Okay, we go, no problem. Send by Tony. We go wait. Ṣe Matamba, let's continue. Me, I no kuku know why you dey argue with Send by Tony. Because it's for Baba, know that for her. Me, I will not argue anything with her. That is her own opinion. Matamba, oh yeah, oh, tell me how Baba is not wrong concerning that statement. Yo. Àbí wọ́n ti sá lọ ni?
Mo wà ńbí, I'm here.
Oh yeah, tell me how Baba is not wrong at that moment that they are burying the guy. We don't. There is nothing like the story of the DNA. Àti ìgbọ́n kankan nípa Wunmi. It is until they exhume that body before we started tagging Wunmi.
You are correct.
We have not started tagging Wunmi then. Shey you understand?
Look at
So why will Baba make that statement?
Wait. I am thinking as a layman. I am not talking as an educationalist. I'm not talking as a scientist. As a layman, that man, there are things that he will keep in mind that he will not want to say at that moment. At that moment, he will not want to say something.
Which means, Matamba, which means wípé Baba believe it is ikú Ọlọ́run ló pa Mohbad at that moment. None of them believe. None of them believe it was people caused it.
At that moment, at that moment,
Baba believe it is God That give it, God that take it. Abi?
See, See, let me tell you something.
That know how they make that.
Let me tell you something. Wait now. As at that moment, what I feel in all these things, the way Baba would think at that moment is, you know, there are some things Baba have been telling Mohbad, and he has been warning him against his wife and the family. But Mohbad have been pushing him back. So as at that moment, when that thing happened, he will not want to say anything. He will just be swallowing his spit. That is a Yoruba man for you. He will just be swallowing his spit. He will not want to say anything. But when social media now brought out the case, that was why Baba now started saying some things.
Right.
That is, as a layman, I'm not talking as a scientist now, as a layman, a Yoruba man, that is the way Baba was thinking. So I don't know if you accept this my answer from that's the way Baba was thinking. That to me, oh,
Then after Baba now realized he's Wunmi, and Baba now know that, ah, one thing Wunmi dey threaten this guy life. What has Baba done to Wunmi ever since one year now? Kí ni Baba ti ṣe fún Wunmi? Has Baba petitioned Wunmi anyway? Has Baba sued Wunmi that he knows that he was the crime come from Wunmi? What has Baba done to that Wunmi that he believes?
Did they have any evidence that the crime come from him?
So he did not even have evidence against Wunmi.
So he cannot say that's why now Baba is standing on if the DNA come out, then he knows what happened.
No, Baba People do not know how to defend Baba jàre. Ẹ má worry.
I'm not defending Baba o. I'm only talking as a Yoruba man.
So now Baba did not even have evidence against Wunmi too. So what now Baba doing?
That is why that is why Baba say tí ẹ bá sọ ẹni tó bí Liam, màá mọ ẹni tó pa Mohbad. So if I were Wunmi, in fact, 50% of this matter would have gone down if Wunmi had brought out DNA test. Pé ẹ gbà DNA test.
Okay, if Wunmi now do DNA test, did you believe it will come positive or negative?
Me, I'm in the middle. Anyone that comes out, I believe.
What if the thing? Okay, let's now accept it that Wunmi did the DNA and it come negative. It is not Mohbad.
And it's for Mohbad.
It is not for Mohbad. It is not for Mohbad.
If it's not for Mohbad, the fire will blow more.
So Baba will now say it is the àlè concubine that find the son, the father of the boy.
So many things, So many things will come out again if it come negative.
Mohbad, right? Baba, make the narrative clear to me. Baba will now say it is the father of that boy that find Mohbad. Where is the evidence?
Wait now, wait now. This is investigation. This is investigation. If you want to leak investigation, you leak investigation anyhow. It will look like rubbish, but it will later come out to be something.
Okay, allegedly, let's do it like this. Allegedly, if the son now be now turn to be allegedly Naira Marley son, will Baba now accept that it is Naira Marley that hand kò bá ọmọ yẹn wí accept?
Then narrative will change again. That is investigation.
Oh my God.
That is investigation. Narrative will change again. If DNA come out and it turn out to be Naira Marley's son, then everything will it just like all these things we have been doing for more than one year now. Everything will just
No, that one is a motive. They want to know if it's the father of the child that by Mohbad. That one is a motive on its own that can you
No, no, say by Tomi, according to Baba, Baba sọ wípé until it is the DNA that will lead him to what kind the Mohbad. Àbí Baba make it sound as if bàbá ọmọ yẹn gangan ló pa Mohbad. Àlè ló pa Mohbad.
What is it? Wait, what is even making why is Wunmi even scared of that DNA of a thing? Let's be sincere. Kí ló ń bà lẹ́rù? Wunmi ti jẹ́ gbini now. Let's be sincere. Wunmi ti jẹ́ gbini. Tó bá jẹ́ gbini, á ti face reality.
Not that saying that the Marlians, what the Marlians did to Mohbad
Wunmi should No. No. They sent by Tomi. No, no, sent by Tomi. Let me tell you something.
Because if people are saying that it's the Marlians that caused it, people are diverting us to another direction.
Sent by Tomi. Sent by Tomi, hold on. Sent by Tomi, sent by Tomi, hold on. If you want to, I said something earlier before you said that, you understand. I said you have to talk about everybody.
You have to talk about everybody, but don't talk about this, don't talk about that. No, that's what I don't like. We have to talk about everybody, all of them. La máa sọ̀rọ̀ lé lórí.
Oh, Golden Seal, I'm not saying nobody should talk about anybody. You see, I did not interrupt anybody when people are even talking.
Yes, that's true. Yeah, That's true.
Dragging Baba. I'm not saying nobody should say what Baba did not do.
Now,
You can say what Baba did not do. You can say what Baba has done that is wrong. It's very, very good. But for us to now be like, Baba this thing Baba's fault.
too now, why is she scared? For over one year, Wunmi, kí ló ń ba Wunmi náà lẹ́rù tó lè lọ ṣe DNA for one year, one year,
Everybody has a fault. All of them have a fault.
Let me tell you something. If DNA come out, If DNA come out and the DNA is If DNA come out and it comes positive that it's Mohbad's son, so many people will back down from this case.
More than one year now. Kí ló ń bọ̀ òun náà lẹ́rù? What document? Document wo ni Wunmi sign? Document that the Wunmi said is giving Baba condition. Why is he giving Baba condition of the even? Did you have to even ask for any document before going for that DNA test?
Ayé ọ̀dẹ̀ ní jẹ́ lọ ẹjọ́.
Is it a death sentence?
Golden, Golden, if that test come out to be positive for Mohbad, so many people will drop.
Kó lọ ṣe DNA test now.
So many people will drop from So many people will
Kóun náà kó ṣì lọ jàre.
Ẹ̀dá ló máa ro Ìgbà míì nǹkan tó lọ́sọ̀ ṣáà máa fi ìta òrùn ba ìta òrùn dáadáa jẹ́.
say this case is over. So,
You know, Wunmi too should come out and go and do that DNA and stop all this. The way it was. Go and do DNA. You are cursing. Go and do DNA. You are cursing Liam. Kí ni ṣé curse lọ ní kò curse ni? Ọba Ìmọ́lẹ̀, mute now. Ọba Ìmọ́lẹ̀, ó yá, mute.
For the DNA.
Eh? They say go do DNA. Go do DNA. You dey curse Liam. You dey Liam ṣe pé ṣé na that one dem dey ask you.
Golden Seal. Golden Seal.
Yes, sir.
Sorry, let me quickly engage you for 1 minute regarding to the question, the paternity. Ta ni ó ń represent, who is representing Wunmi Adebanjo?
At where?
Golden Seal.
Yes, sir. Can you repeat the question, please?
Who is representing Wunmi Adebanjo in this case?
Falana Chamber.
Okay, Falana, good. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìkan nínú àwọn lọ́ọ̀yà tó ń wá on behalf of the chamber have already said after one of the inquests pé Wunmi ò ní ṣe DNA? Do you ṣe ẹ gbọ́ statement yẹn?
Yeah. Yes.
Okay, good. Now, I will now tell you the reason why Wunmi, she is not going to do that DNA.
Yes, sir.
That is why she's giving Baba condition. You see, one, it's obvious that that child does not belong to Mohbad. 100. You understand me? And from everything that we've analyzed on this black app, if Wunmi tó bá lọ ṣe DNA ọmọ yẹn, ọmọ yẹn ń ṣe Mohbad. You see this property, Wunmi ò ní rí ẹyọ kan gbà nínú ẹ̀. You understand me? That is why one of our lawyers said pé kò ní ṣe. You understand me? That is why they are giving Baba condition. Ọ̀rọ̀ yẹn, ìgbà tọ́rọ̀ yẹn máa leak, ó leak ní Abuja. Wọ́n fún bàbá ní condition pé tó bá ti lọ ṣẹ́ o, bàbá bàbá, it's not coming out, you are not going to put it in the public. Ọ̀rọ̀ yẹn leak ní Abuja. What I'm trying to say is this: that child does not belong to Mohbad. That is why Wunmi, she's not going to do the DNA. They are all fighting for property. Property. You understand me? Property. Because nǹkan tí Mohbad wọ́n ti ń sìn, ó kọjá nǹkan tá à ń sọ tí and analyze. That is the reason Wunmi will drag the DNA on and on, on and on, on and on, on and on. That's my little contribution.
Oga Andy, I said it just now to Wicked that if the DNA comes out to be for Mohbad, the fire will die down to 50%. And gradually people will back out of this justice for Mohbad. Gradually people will back out. But if it's not for Mohbad, then it's going to be another case entirely.
Hello, good afternoon, everyone.
Okay, go on, BB, because I want to listen to you, being you are a practitioner.
Thank you very much. Good afternoon, everyone. How is your day going? So,
Good, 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 good.
So talking, you see, we've been talking about this DNA for a very long time. The lawyer of Wunmi saying Wunmi will not do DNA, that is their opinion. They don't have their final say. I even wonder why a legal practitioner Of many years of experience will come out and utter out such a comment. In fact, such a comment coming out of a legal practitioner, knowing very well that the issue is before a court, it is contempt. It is contemptuous because it's like the lawyer has already have a discussion with the judge and he knows what the outcome will be. He knows the final saying, he knows what the court is going to say about the DNA. So if it is true, I have not heard it. In fact, I am hearing it here for the first time. And I think Golden Seal said yes, because Andy put a question out and Golden Seal said yes, and one other person comment yes in the comment section. So it means it is true that Wunmi lawyer said such a thing, that Wunmi is not going to do DNA. And you see, this is one of the things Papariano has been fighting for, has been saying. When Baba lawyer or the public lawyer are supposed to take action for some certain utterances, for some certain comments that is coming out, such as Wunmi many months ago saying, "Baba, ẹ má pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi." The lawyers look at this and they allow it go scot free. When Wunmi said, "You have killed him, come for your trophy," lawyer of Baba, the lawyers of justice, the public lawyer, they look at this comment and they allow it go just like that. And I can mention, I can go on and go on with many examples. You understand? For a lawyer of Wunmi to come out and say such a word is contentious. And I don't know why Baba lawyer or the public lawyer will just allow this without taking action, without saying anything. If a matter is before a court of competent jurisdiction, you don't go to mention some certain comment. You will be charged for contempt. The court can invite you for contempt. And I don't know why Baba lawyer or the public lawyer allow Wunmi lawyer to say such a thing and they just look at it. And that is why some people believe some of the lawyer has been compromised. You understand? If it is true that Wunmi lawyer said such a thing, in fact, it is contempt. On what ground? On what ground are the lawyer standing saying Wunmi will not do the DNA? Because Yoruba people have an adage that when a blind man said he's going to throw stone at you, it means his feet is standing on the stone. So he can easily use his feet to pick the stone and use his hand to take it and throw it at you. It's a proverb. So for the lawyer to say Wunmi is not going to do DNA, what ground is he standing on? What give him that audacity to use to say what he is saying, knowing very well that the issue of DNA is before the coroner? It is wrong. And I think Baba lawyer and the public lawyer should not overlook such a comment and such a statement. They should take the lawyer on. Now, going for the substantive matter. Look, the more Wunmi delay the DNA, the more she put herself in trouble. The more she creates a bad name for herself. The more she throw herself, the more she ridicule herself in the public light.
You all remember when Wunmi came out crying, saying, "Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí." For those of you who don't understand English, saying that the mothers of this world, please come to my aid. Look, Yinka TNT came out and said, "Abiyamọ ayé lèmi náà," meaning I'm also a mother. Wunmi, tó bá ní kó lọ ṣe DNA, Wunmi, if they said you should go and do DNA, ìwọ náà lọ ṣe. You too go and do the DNA. Ẹni tí ò bá jẹ gbì kò kí ń kú gbì. If you know your hands are clean, you will not be scared to go and swear before his shrine. You will not die. That was the response Yinka TNT gave to Wunmi back then. What is the point I'm trying to do? I'm trying to say, sorry. Look, in the first place, Wunmi never expected that 1 year ongoing, lovers of Mohbad will still be holding on, wanting accountability. Look, let me tell you, law is derived from logic. Law is derived from logic. And he stands for equity. It stands for accountability and stand for justice. And that is why we are all here today. Look, Wunmi, if she likes, she can allow the lawyer or the lawyers to mislead her. But one thing I want her to know is I want Wunmi to remember that Mohbad is a special child. I've been saying it on all platforms, and some of you here can bear me witness. Mohbad is a special child. In Yoruba, they call it Akanda Omo. Now, Mohbad gave a prophecy. She said, "Ìwọ àti àwọn family ẹ, you and your family member, tẹ́ ẹ bá ti ń ṣe eléyìí, if you people have been doing this kind of thing, eléyìí lẹ máa fi ṣe ní àṣemọ. This one will be your last one. Tó o bá pa mí, if you killed me, ìyà máa jẹ ẹ́. O ò ṣá lè pa gbogbo family mi. You cannot kill all my family." Who are the family Mohbad is referring to in those comments? We are the family. We here today, those of us on Susan for Justice, Supreme Lady Harris, anybody that stands for justice, are the family he is talking about today. For the better for Wunmi to do DNA for herself, because now it is no longer a news, it is no longer a rumors, it is no longer a suspicion, it is no longer mere allegation. This attitude of Wunmi, this character of Wunmi has shown it all that she has something to hide. My submission, guys.
Atamba, are you still there? Eh, tí lọ, you never finish for my hand. Thank you, Jare Vivi, for your submission.
I'm here, oh, I'm here. Oh.
Matamba, I said I'm still going back to my question.
Ma.
Oh. Say you don't forget, abi you never forget. You never still tell me, oh, if it is. I want you to blame Baba sef. I want you to tell Baba that it is not It's wrong for Baba to mention that statement. Ní pé ó kàn bọ́mọ wí ni, ó kàn bọ́mọ mi wí ni, kò lè pa ọmọ mi. In the day of the burial, no, you have to correct Baba. Even though we cannot beat him and we cannot do anything to him, you need to correct Baba as a father.
Me, I don't know Baba o, but I've told you what
But I will just want you to correct Baba now.
I've told you what somebody who is not a scientist, who is not an educationalist, who is just an ordinary carpenter.
Carpenter, okay, carpenter tó lè gbébù tó lè gbé carpenter that can give birth.
And Why are you talking like this now? There's difference between exposure and education and others now. You should know.
So you are saying Baba is ignorant, like Baba wọn àbí kí ọ̀dà bí wọ́n.
He's talking as a Yoruba man. He's talking as a Yoruba man. He is. He's ignorant for some things.
Now I
He's ignorant for some things. And that is why some people are misleading him.
Okay.
People are misleading him.
Now I understand you very well. Because we still have some gullible people that is like, I will not do mention that I still saying that that statement is kò dá. Ọmọdé lèmi gan, mo dàgbà ju bàbá dàgbà jù mí lọ. If I can still be telling Baba that this is wrong, that means Baba has done a lot of nǹkan kan tí ò dáa. Torí ẹ̀mí àmì kúkú máa ń ṣe òun.
Do you know the meaning of somebody losing somebody and they are questioning him at that moment? Do you know the meaning?
The meaning of what?
Somebody lose somebody and they are questioning him to talk at that moment.
You know the meaning now.
Matanga, what is your point? What are you trying to say?
What I'm trying to say is this. Baba was talking as a Yoruba man. Like
He's a Yoruba man, of course.
Yes.
So he needs to talk as a Yoruba man.
Yes. That wọ́n fi àjùlọ na ọmọ mi ni. And he kept something in his belly. He didn't say it yet.
He said wọ́n fi àjùlọ ọmọ mi ni kò lè pa. Baba is so sure kò lè pa.
Yes.
Oh, hold on, my lady.
He knows what he was saying. He knows where he was directing his words to. But he kept quiet because he knows what his son has seen under the in-law. Talk of the issue of the land issue. Talk of some other things that have between the in-laws, between the both of them, the both families that he has seen. He knows, but he never knew this thing would come to this extent. And when he see that this thing is coming to this extent, he now started vomiting some things.
Matanga, I want to understand you. I'm still not getting your point.
Okay.
What exactly is your point? What are you trying to say?
Which one are you trying to ask now?
You said Baba was speaking as a Yoruba man. And I said, of course, he's a Yoruba man. So you speak as a Yoruba man.
Okay. When an elderly person is saying something, when an
But because me, I said it is wrong
My lady, hold on.
elderly person is
My lady, please hold on. My lady, with respect, just hold on, please.
When an elderly person is trying to keep peace, he will not say everything out. As at that moment, he was trying to keep peace.
As at which moment? Speak in plain language.
When the boy died. As at when he died.
Okay.
He was just trying to keep calm.
Okay.
But when the public now blew out everything, that was when we are now hearing all these things he started saying.
Bibi. Bibi. Yes. Yes.
Even, sorry, thank you, afternoon, everybody. From my own perspective, even if Baba knew a lot of things at that point when that guy died, I dare him not say much.
Yes. Refer to him as Mohbad.
You said?
Refer to him as Mohbad, not that guy.
I mean Baba, Baba. Okay. Sorry, sorry. Okay, when Mohbad died, Eh?
Good. Thank you. Yeah.
There are a lot of probability that Baba may not be able to say a lot of things because Baba was under tension and he was under He was scared of a lot of things, and he couldn't have said much. So for me, I will conclude that that statement, he actually made it out of, number one, ignorance, because it doesn't. I don't see him as somebody who really know much about what is really happening at that point. And even if he knows, he wouldn't have said much, because what gave Baba the power and the zeal to start talking after was when he saw a lot of people, when he saw the whole world now yearning and calling for justice, and he saw a lot of people at his back. That is when he got the courage to now start speaking out some little facts. For me, oh, that's what I saw, what I think.
Hello, comrade. Hello, comrade.
Thank you, comrade. You are very correct.
I have a question for you, comrade, please. Sorry to interject. Okay, now, from the look of things, what you just mentioned now, do you think, but sorry to ask this question, I know Baba is father to Mohbad, but do you think Baba really loved Mohbad genuinely? And I have a question.
You see, yeah, let me say something. Eh?
Comrade, hold on. Let me answer that question.
Okay.
Let me answer that question, Comrade Moses. Yes, Baba loved Mohbad. In fact, Baba sacrificed his second wife because of the love he had for Mohbad, because of a remnant of a soup. If you could remember very well.
Bibi, let me add to it. Let me add to it.
Can I quickly
Golden Tea, Golden Tea, let us, no, let us add to it. Let us add to it. Let us add to it before you now move on.
Me too, let me add to it, please. Let me add to it, comrade.
Tomi, add to it. After you, I will also add to it. Then Golden, you now take up.
Okay. He loves Mohbad because even if Mohbad is not giving that man 1 naira, nobody will give birth to that kind of child, that kind of glorious child, and will not love that child. Even if that child does not take care of his father,
glorious.
That parent is definitely going to love that kind of child. There's no child that will be progressing in life like that, that their parents will not be happy about or their parents will not love. So he loves that child. He loves him.
In fact, he loves Mohbad before Mohbad became famous.
Okay.
Before Mohbad came into the light point, he sacrificed his second wife because of the love he had for Mohbad. In any case, what do you want to achieve with this question?
Golden, let me also,
What exactly do you want?
Bibi, don't conclude. Let me also add to it before we take it up. Golden Tea, let me say it from my own perspective. Baba loves Mohbad. Of course, he loves Mohbad very well. But at a point, there are distances and there are vacuum between that guy, between Mohbad and Baba, and the relationship actually suffered losses that the Baba could not manage, and that is where the problems between them actually started.
Okay, now I want to put myself to Baba's shoe right now, because from day one, now I've been observing how people talk here. The one I can learn from, the one I grab, the one I trash, I trash. But now, I want to talk about three things that always make me to feel, to have doubt about Baba. One, the issue of staircase. When Mohbad was put under the staircase. Secondly, the issue of what happened when Baba was summoned. Till today, we didn't hear anything. Then, third one, the issue of African television. So let me take it from the issue of the staircase. If I happen to be Mohbad's father, with every other thing, okay, maybe I got the information, maybe it's misinformation, they didn't inform me that they died, they lied to me or everything. And I got to my son's house, truly he's dead, fine. And I saw my son. I mean, a son that I nurture, a son that I share love with from the childhood, a son that is like my life, because I have a son. I pray nothing, no evil will happen to anybody's son. A son that I believe is my life, because some father, when they lose their son, It's like they have nothing to lose again. It's like they lose their life. So if I see such son under a staircase, okay, he's dead, fine. Now you now put it under a staircase, because even in all this movie that we watch, and the one I say, what I know about the when somebody is dead, is either you place him on his bed in his room or on his mat in a room. I have never heard of the staircase. Baba, if I happen to be his father, the issue of emotion will live there. But I will suspect foul game in that house that day. That's number one. So I didn't see that. Number two, I talk about the issue what happened when they summon Baba because of the maybe the king of whatever. Till today we didn't hear anything, and I was, according to what I heard, I discovered it's like Baba was threatened. That the man said he will sell only one land, the 500 million will finish the case. If is a man that really loves his son, who is ready, say, okay, I want the truth to come out, even if I lose my life, because I have lost a glorious child. I'm talking for myself now. I don't want anybody to reason the way I will reason, but this is how I will reason. Because if I have a son, I pray that I go before my son, and you now took the son from me, or people I suspected that, okay, this guy took something great, something glorious from me, and you still have the guts in my face. I don't want to know what is between me and that person. Even the whole Nigeria between me and that person. And the worst that can happen is to take my life or lock me up. When if I report station enjoy. I don't want to know. And if at all I did something that will make them to lock me up, then I will announce to the public, "Public, this is where I can pass through. Please take over." But because Baba has changed, what Baba is looking for is not justice. Take it, cut me anywhere. You will be ready to die for this justice. If you, as a father, when people have been locked up, people have been, some people's career has been jeopardized, and you are there, say fla fla. No, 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 no. So that is, and then the issue of African television. So because maybe I will talk about it. That is giving me concern that made me to know that Baba is not really looking for justice. The issue of African television. Can anybody tell me, as Baba came out to lambast anybody or to accuse anybody concerning justice for Mohbad, concerning death of Mohbad, the way he lambasted that man, the way he accused that man, the way he humiliated that man, has it happened? If Baba has put in all that spirit, to the extent that when they will call Baba, say, "Come online," then we go dey beg Baba to come online, he no go come because people go tell us, say, this man is still money. And I didn't say he should not have his life, but if he has put in that energy he put against African television to this matter, we won't be where we are today. So that three things, to me, I will tell you, I have a son, I have a child, and I love them. And if anything happen, oh no, I will live. But if I having a child or children, I would say maybe I don't know how it feels. But I know
Okay, Golden Tea, please, can I ask you a question? If it were you, what would you have done differently?
Let me tell you the truth.
I wanted to add to what Golden Tea said.
About you. I would have left this thing for the public to do. I'm telling you.
Golden Tea, please.
I am not. See, hold on, hold on. You ask me a question, let me elaborate it. Let me give you full. Okay.
Let him talk now. Let him talk. You was asked a question. Let him talk.
Okay, now, with my little experience here on this Justice for Mohbad, I discovered that it's because Baba is too available. Hello? Can you hear me?
Give her the phone.
We are with you. We are with you.
Okay. With little thing that I've heard here on this Justice for Mohbad, I discovered that it is because Baba is too available. That is why the cankerworms, the parasites, they were able to penetrate into him. And I believe they have put that Baba into so many things that make Baba unable to reason well. See, if Baba has left this matter for the public to handle, God, Baba will be like, Baba will be using that glory Baba is looking up to. Baba will have been using it now, even unannounced, because Anytime Baba come out to say A, that A na lions o, na money. But Baba was guided by fools. I'm very sorry to use that word. Baba will have left this thing for public. And see, let me tell you one thing. If you remember EndSARS,
But Golden T, Golden T, you know it that that suing, that sue that they sue African TV, it was not Baba. You know, you can actually blame everything on the people around Baba. I agree with that. It's not Baba.
Golden T.
I'm not talking about.
Golden T, I want to add to your submission, Golden T. The fact that Oba was mentioned in that petition of Mohbad, and they sued that same Oba sued Baba, and they went to the court, and that died down like that. And you also the petition, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, and it was silent. Settlement ti lọ bẹ́ẹ̀. You cannot hear anything about it again. Ẹ dẹ̀ dákẹ́ and it keeps silent. It is a red flag for me from Baba.
Hold on.
And the silence is hurting Baba now. But the people are now giving a narrative that the Baba
Hold on. Golden T, Golden T. Hello, Golden T.
Okay. I'm with you.
Look, you were asked a simple question. What will you have done differently? May God not allow this to happen to you.
I have told you
But put yourself in Baba's shoe.
Amen, amen.
What will you have done differently?
Now, let me take it from this angle. I will not take it from the angle of what Baba has done and the way to correct it. If I have fallen into, let's say I am just like academically or illiterate wise, I am like Baba, a carpenter, everything. And I made mistake of seeing blood on the duvet, seeing my son under the staircase, but because of emotional stuff, I couldn't reason. Okay, yeah, I am supposed to take pictures and all those things. Fine. Now, truly, I went to the station, and I always listen to what people are saying on the platform. Because let me tell you one thing. Many things have been said here that if Baba and his crew and his team, they have tapped from this thing, and they really need justice, many things have been done because on this Papariano platform has been giving
Golden T, but you already Answered now.
idea.
He said he will
No, I don't know why people questioning me. I've already given you the answer. I will have left it for the public to handle.
He said, I don't care about your life.
Period.
Màá fẹ̀mí mi lélẹ̀ lórí ọ̀rọ̀ yìí. That's
The way, but even let me tell you one thing, the way Papariano, always, it's not because I'm on his platform. If it's not doing well, I will mention it. Are you getting me? But even the way Papariano is, ó ṣe máa ń kára
Golden T, Golden T. You know, it is very easy to judge from afar. When it is not you that it happened, it will never even happen to you in Jesus' name. But you know, it's very easy for you to judge. You know, you now you are in your own right state of mind, you are in your own right of state of mind now that you can reason well. But think of what that man.
He said he will live his life. Òun máa fẹ̀mí òun lélẹ̀ lórí. But everybody find their children.
I don't know the kind of parents, I don't know the kind of relationship you have with your children or your son or whoever.
But we should know how to react.
God, it will never happen to me in Jesus' name o. But if it happen to my enemy, gbàgbé, that means I've lost everything. So you know, one person you can fight against is somebody that has nothing to lose.
Let me tell you, let me tell you, Mr. Aloba, number one, Mr. Aloba is a poor man. He does not even know that people will stand up for him like this. He does not even know that Mohbad, he does not even know that Mohbad is big to this extent. He does not know. What will you expect somebody that does not have money, that does not have connection, that does not have anything to fight these people? What would you have him do?
I'm telling me I must know the value of my son, of my child, before I will now fight for his right. Ọ̀gbẹ́ni, mi ò mọ ọlọ́run parents and anything o. I don't understand. So I must know the worth of my son, the worth of my son before I will fight for his right.
Okay, is it the son that put his wife in charge of everything? You remember they said that Wunmi is in charge of everything that Mohbad has.
I have a question for you, sent by Tony.
Hello. Baba, Baba and Mohbad, they are not cordial.
Send by Tomi, I have a question for you. Can you please unmute? Send by Tomi.
I'm listening to you. I'm with you.
Send by Tomi.
Ask me the question.
Golden Till, please wait, sir. Send by Tomi. The question is, ṣé in the within nínú gbogbo ọmọ tí bàbá ní, all the children that baba have, can anyone still be like Mohbad? And we are not God, but let's, for the look of ká kàn fojú ṣùnùkùn wò, let's use jẹ́ ká yọ ti Ọlọ́run.
No, it's not for None of them can be. None of them can be like
Bibi, wait, Bibi, allow me and Tomi to talk now. Bibi, ẹ má dá sí i. Oh yeah, send by Tomi. Can Baba still have somebody?
No, none of them, None of them, none of them in this life and in another life to come can be like Mohbad.
Oh yeah. So why can't Baba fight the? In fact, if he fights the hell out of his blood on top this matter, is it wrong? Ṣó bad ni?
Okay, how else do you want him to fight now?
How do you want him to fight? I like for us.
Ẹ jẹ́ kí send by Tomi bá mi sọ̀rọ̀.
I like I like for us.
Comrade, please, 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 comrade, comrade, ẹ mute dànù, ẹ mute, ẹ má mi bá yín sọ̀rọ̀, send by Tomi mò ń bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
I like
Send by Tomi. For the fact that The reason, the fact that Oba was mentioned in that petition, and the same Oba sue Baba on top the same matter, and Baba went there and keep silent.
I'm with you, I'm listening to you.
We did not hear anything. Is either the story, even though we did not want them to come to the public to come and explain to us, for the fact that the thing went like that, nothing come out of it after the Oba sue Baba. Baba did not kò wọn ò ṣe dáadáa rárá rárá, wọn ò ṣe dáadáa. He should fight. Ìgbà yẹn gan ló yẹ kí bàbá jà dáadáa in the front of that Ọba.
Thank you. Thank you. Sorry, can I?
And if Baba cannot fight enough, wait, Ola Richie, let me make my ẹ ọ̀n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni now.
Thank you. Thank you.
And if Baba cannot fight enough, Baba should use the public.
Wait, let me Let me now tell you.
Baba have the public.
Let me now tell you. You know that that petition, eh? You know that that thing itself that Mohbad wrote on that petition, it was hearsay. He said that Sam Larry boasted that he was sent by the Oba Elegushi. Na wetin Sam Larry talk tell Mohbad, na wetin Sam Larry talk na him Mohbad talk for that petition. So what would you expect Baba to do? You people have already know that there are people that are behind all of this, and probably the Oba
If it is an essay, even though it is an essay, even though it is an essay, majority vote. Baba alone cannot do it. Even though it is an essay, we can use it against him.
So wait, wait, How many of us? Okay, let me now talk.
That evidence of that letter. So don't condemn it.
You people want, wait, you people want Baba to continue that case with Oba. How many of you have influence?
Yes.
All of you that are talking that Baba should sue.
Okay, If you are talking about, Send by Tomi, if you are say, if you are, that means you are defaming the public.
I want to know how many people that are in power.
Ó fojú kéré public. That means you believe public cannot do anything.
I'm not defaming the public. All the shouts that all the public have shouted up till today.
Baba, Send by Tomi, you are defaming the public.
People will they did not arrest. Government did not arrest.
Kò dẹ̀ ń fojú kéré public.
Government did not arrest.
If if it is if that is what you think.
The system is slow. The system is slow. The system is not working. See the time they say they are petition Darosha.
Oga Ade, ní point.
Did they go on with that case till now?
It is not about system here. See, send by Tomi, if Baba allow the public to handle that only that petition, and everybody that have the that you go know say people get connection, they have something in mind, they will spend their money. More about, they will stand against that petition and stand on top of. Don't matter fojú kéré public. Public have a lot of things to do, and don't say what can the public do.
Let Baba hand over the case.
They can do more.
Maybe they say there is a public lawyer.
Abeg you.
Okay, let Baba kuku hand over the case to the public.
Send by Tomi. Send by Tomi.
But you know that if one of the family is not part of it, the public too cannot interfere.
When Wunmi, send by Tomi, when Wunmi came out,
Shey you know. If the public just go there and say they want to take over this case, they will not answer you because it's necessary that one of the family member must be involved in it.
Wunmi,
If the public go single-handedly now, they will not answer the public alone. Oh, shey you know.
Which public? Which public are you people talking about?
The public.
Right.
You say Baba will just Eliminated himself away from the case.
Which public?
No. When Baba is needed,
Sorry, guys. I just have to quickly make a reference to what To buttress what Very wicked lady was saying, and then to answer Mama Tamba, you asked a question to Golden T that if you have a son and you're in Baba's position, what else could you have done?
Okay, sir.
Or you asking what has Baba done differently, right? In this case. And I'm telling you, as a father, Baba attitude towards the whole thing right from the onset is far-fetched for a father who loved his son. I'm not faulting him. He raised Mohbad for 17 years. That's very credible to him. I'm not going to take that away. Don't get me wrong. But don't let us close mind for his actions and attitude towards the fact when he came to Mohbad's house property and the journey to the police station, engaging with the police, with Mohbad's body lying outside. And despite the fact the police actually told him not to move the body away, right? I'm going by the report.
Wait, which report? Where did you see that? In where did you see that? That the police said they should not move the body?
Baba said it himself, his narrative to Berekete, right? He explained, and that explanation wasn't in English. It was even asked, and he had an interpreter on the side, just to reaffirm all this.
That the police said that he should leave the body with them in the police station. Is that what you mean?
Yes. Now, that's just a brief summary. But you know, let's be realistic about things.
But me, I did not know where you hear it, because me, I did not hear it from anywhere that Baba said that.
But It's open there, sent by tell sent.
Which report?
right?
Who posted it? Where did you see it?
Okay. It's live on YouTube. Go to the Berekete. When Berekete was
I can play it for you if you people want it. I can play it for you if you want it.
Thank you.
Before, Are you still talking, Richie?
Thank you.
Turn by Tommy. Are you there?
Yeah, I said I'm with you. I'm with you.
No, let them play.
Okay, when Mr. Richie finish their submission, I have another question for you.
Play it, let us hear. Play it, let us hear.
Sorry, just before you play it, that's the final aspect of it. right?
No, We must play it. No, we must. You know, we want to be talking based on facts now and evidences. So let her play it.
Okay. All I'm saying is, it's quite simple. Yes, very quickly we play this. Yeah, you listen to it. But I'm saying the actions from coming to Mohbad, people are saying because Baba is poor. With all due respect, I understand that. But when you have your only son that you love, right? And this is the blood of your loins. Are you getting my point? Nobody is bigger than you at that moment, from father to son. Baba's action, even though he has been pre-informed before going to Mohbad's house, but he said he did his Sherlock Holmes himself. He found out what's happening.
He said he was informed. Did he tell you people that he was informed? Where did Baba ever said that he was informed already that Mohbad had died? I want to hear that where he said it, where he said it with his own mouth.
Yeah. Okay. I agree with you on that, right? But Blessing called him, right, where to go and how to go to Mohbad's room and find the clothes.
Yes, I want you to bring that evidence of where Baba said it, that Blessing called me, where Baba with his own mouth said that Blessing called me before that my son have died that day before I now go there. I want you to give me an evidence where Baba boldly said it with his full chest outside. I want to see that evidence because me, I've not heard it from Baba. It is hearsay. And the only person that me I've heard that statement from was only Bukky Jesse. It was Bukky Jesse, but I've not heard it from the horse's mouth. Unless you have an evidence where Baba said it.
So are you saying Bukky Jesse lied to against Baba? If I may ask that question publicly now.
Bukky Jesse, Bukky, yes, it's possible she can lie. She can say it, she can just say it because for her content. She can lie. Yes, she can lie.
Because me, I've not heard it from the horse's mouth. Until I hear it from the horse's mouth, then I'll believe that yes, Baba said it. She can lie about it too.
Don't let me deviate anyway, right? Whether Baba was pre-informed or not, right? He went upstairs and find the pool of blood or whatever he said he found, and find his son lay down under the stairs, right? And he went out to get an ambulance to do what? To go to the police, to get a report, and then embarked on the hasty burial journey.
Okay, Richie, Richie, who called the ambulance? Who called the ambulance? Was it Baba?
This is what I don't know. But it's irrelevant.
So it's not Baba that called the ambulance now.
Listen, my point, my point, My point. Listen, my point, my point. This is my point. When very quickly you play this thing, you know what I'm talking about. My point is Baba went to the police station. He even mentioned, "I thought the police were going to arrest all of us." At that point, I was like, "Oh, good thinking, right?" And at that point, instead of him trying to get the police attention to his son's sudden passing, right? He was going on and on about getting a police report to the morgue or to go and bury him. And the police actually warned him. You listen to this after this, right? They asked him not to take the body away. Then after that statement, I said, "Now we embark on the road. Who allowed you to flout the law?" All I'm trying to say here, maybe you guys take emotion out of this context, right? Baba should have, for me as a father, I will grab Adura at that point. I will hold up his neck shirt, right? I'll drag him openly and nobody can stop me, right? What killed your brother? I saw a blood upstairs. So what happened? Did you guys stab him? What happened? Was there a fight?
How many power did Baba have to grab Adura? How many power?
Listen, Adura will not raise his hand against me as a father.
Is it Adura that does not have any respect for his father?
Are you not listening to this? I'm not grabbing Adura to kill him. I'm holding him to ransom. He was in the house with his brother. If I grab Adura in the shed net, Adura doesn't have to slap me or even raise his hand up against me. Otherwise, it's cost for life. Are you not getting the point? I'm his father. I will ask him questions immediately. You cannot tell me as a father that you now walk up because even let the 2,000 people there. That's a way you can communicate with your children. You drag him inside. Okay, can you leave us too? What happened? Shut the door. You guys are cool with me as well. What happened? What have you done to him? Don't you get it? It's a family. At that point, I'm the owner of that body. It's my son. And nobody can stop you from doing that. No one can stop you from doing that. From a love between the father and the son, the strong bond. And the police presented him
But wait, Richie, was Baba even supposed to hijack, like jack Adura in the shirt before Adura would confess? Adura is the blood brother of Mohbad.
Are you not listening to me?
He should have He should have willingly confessed it.
Are you not listening to me? Are you not listening to me? Are you not listening to me? I'm just saying a father's action. This is what I'm questioning all the time.
There is no, that is what happened the first day, Richie. There is no point in all of this. Baba have not have any fault in all of these things.
No, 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 no.
That on what happened that day. Because everybody, Baba will be in shock. Baba is definitely going to be in shock. And you are saying this thing now because you can realize now and you are in your own right state of mind. It has not happened to your enemy. If it was your enemy that it has happened to now, you'll be able to, you will understand what it will feel like that day.
There is one question I want to also ask you.
I don't like talking about this. Honestly, no, send my to me. I don't like talking about this all the time.
Baba, can I ask one question? There is something you said.
But let's be realistic.
Were you not the one, Richie, were you not the one that said one of your son
This thing, what happened to Mohbad? Listen, what happened to Baba Mohbad has happened to me. Are you guys not listening?
Mr. Richie,
The Baba's action is questionable to a father love to son.
Mr. Rishi, did I hear you said police asked Baba to leave most cops at the station?
Yeah, please. Let me just stop. I don't want to discuss this anymore. Very wicked lady, please.
Why are you attacking Mr. Richie? It is on
No, just play, just play.
No, it's a question. I'm not attacking you.
I know you can attack me. I'm ready for you guys. Listen, I'm ready for you guys. I'm not a Wunmi supporter. But let's put a spade a spade.
Hold on. Until they play that thing, you know what happened is many people don't really understand what is going on until we remove emotion from this case.
Mo ti rí fídíò yẹn ti wà wájú.
Get where we are going.
The video is in my phone right now.
Let's listen to that audio. Wicked lady, please play that audio and let nobody talk. Let nobody talk, please.
Aniki Ṣayà Aniki, mo ti gbọ́, mo máa play ẹ̀ bọ̀ káwọn náà lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. They should not be, they should be doing their investigation. Kọ́ má kàn máa wá bí ibà wọn máa gbọ́ ilẹ̀ nìkan. Ẹ lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ta ni kó máa play ẹ̀ fún yẹn ń fún mi lówó ni? Ẹ lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mi ì play kankan mọ́.
Sometimes we just listen to audio, we don't sit down to digest it. That is the problem we are having. Let's listen to it. Please play it.
Ẹ lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ ní fóònù kẹ lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni.
No. Let's play so that you know some people are downstairs. They want to hear. Let's play it.
Wọ́n wájú mi ní nǹkan fẹ́ play ẹ̀ fún wọn ni. Òun lè eléyìí tí mò ń gbọ́ yìí.
You climb okada, una reach that river.
Ẹ lọ wò ó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ má máa wá sí social media láì gbò nǹkan kan, láì check everywhere, kẹ́ á máa gbéyàn lẹ́nu jó. Ẹ̀yin náà ẹ ṣe wàhálà táwọn èèyàn ṣe, kẹ́ ẹ máa béèrè question tí ò ṣe. I will not even play it. You people should go and watch it in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
No.
That is pé irọ́ nìkan tẹ̀ ń sọ gbà yẹn.
Ẹ kò sí wàhálà, irọ́ ni, kò sí wàhálà.
Irọ́ nìkan tẹ̀ ń sọ.
Na person wey wan argue with na you go dey talk say no be lie. Irọ́ ni, irọ́ ni, na lie.
Wọ́n fẹ́ gbé wa gbogbo.
Na lie. O bá pariwo dọ́là na, in fact, na big lie. Bóyá ẹ̀yin ò lè ṣe wàhálà kẹgbọ̀n náà ẹgbọ́n. Day one, day one, Baba Mohbad, day one.
You know what happened, Aduke? Please, I'll be happy.
Kishaya, Baba Mohbad day one in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. They should go and search.
Aduke, we are 150 people here.
Na him I dey play.
Listen, please play this thing. I'll be happy if you play it. So that people Baba use his mouth to say it in Brekete.
Òun mò ń gbọ́ yìí.
Please play it.
Òun ni mò ń gbọ́ yìí. Òun ni mò ń gbọ́ yìí. Kọ́ lọ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ káwọn náà lọ ṣe wàhálà yìí.
Lady, please wait, wait. You know what
Ẹ rò bẹ́ẹ̀ ní wèrè, ẹ ní wèrè o, ẹ ní wèrè, àgùnmàlẹ̀ ní. Ẹ lọ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Commotion on people. That period Baba said this word. There Commotion on people.
Oya, let me play it. Àníkì, oya, let me play it jàre.
Play it, please, play it.
Ẹ má bá wọn fẹnu sọ, kí ló dé tẹ̀ ń drag nǹkan tí ó yẹ kẹ́ máa drag? Ẹ má fẹnu explain fún wọn, kọ́ lọ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Let nobody talk so that we can listen, please. Let nobody talk. Play it. Thank you.
If you want me to mute, tell me. We'll mute. Let me play it.
To even come out of the or say you hear say they talk say the dead body dey here, the dead body dey here.
Yeah.
You don already, you come see lawyer.
Yeah.
You see other celebrities on ground.
Yes. Zlatan, Anya, and the dancing group, Mohbad, gbogbo wọn ti pọ̀ ńbẹ̀ gan.
PA, and then as e dey there, na Davido come call to find out from am whether the money reach in hand. Na him come appreciate am, tell am say to yes, but him talk say make dem transfer the money to Mohbad PA.
So mo wá pe PA pé the next thing ni pé ká pe ambulance láti gbé ọmọ yìí lọ sí police station.
PA?
Èmi ni mo pe PA.
He say come call the PA, tell am say to the next thing wey they suppose do now na to find ambulance wey they go take carry the Mohbad body go hospital.
No, police station.
Police station, sorry.
So nígbà tá a dé police station, it was around 11 to 12. We spent like 3 hours.
Ìjọ yẹn náà.
Ní ìjọ yẹn. So mi kọ́kọ́ bọ́ọ̀lẹ̀, mo rò pé wọ́n lè gba police report. So wọ́n wọlé, wọ́n jáde, mo wá rí pé ah, kí ló ń dìlé, mo bá lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
He say as they reach the police station, he no come down from the ambulance, but so he just say they dey go, they come to him, at least make they get police report first. But as he say they delay, now he come come down from the ambulance.
Ohun tí mo tẹ̀ lérò ní pé wọ́n máa arrest wa because nígbà tá a gbé dead body wá sínú police station tó dẹ̀ pé celebrity ní tí gbogbo ayé mọ̀, but wọ́n arrest wa. Okay, ẹ fún wa ní police report.
He say for him own mind, he think say all of them wey carry the dead body go the police station, as be say na dead body they carry go there, and na dead body be say na celebrity wey the whole world know. So he think say they go arrest all of them, but unfortunately, wetin they take no be happen, they no arrest them.
So wọ́n dẹ̀ fi sí ọ́fíìsì kan pé kí n kọ statement, kí n kọ
Statement pé mo lè ní okay kó bá mi write pé mi ò lè write ẹni sí pé n lè dictate fún wọn.
So he say they tell am carry am enter, as he enter finish, they carry am go one office, tell am say, okay, make him write statement. Now he tell them say, to, as e be so, he no fit write statement, but make they help am write am, he go dey tell them wetin they go help am write.
So nígbà tá a dẹ̀ máa parí lẹ́tà yẹn, mo dẹ̀ ti sign. Kí wọ́n fún mi ní lẹ́tà yẹn, wọ́n sọ pé mistake wọn wà ń bẹ̀, wọ́n fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀.
He say when he write him own statement finish, so he come say make they give am make him sign. They come say mistake dey there, say they wan correct the mistake first.
So bí tá a ti ṣe correction yẹn ni another officer kọ̀ wọlé láti another office.
That as they the correction, another officer from another office just enter meet them where they dey do the correction.
Pé kọ́ má fún mi ní any permission láti pé kọ́ máa gbé body lọ.
He say na there the officer come dem say to make dem no even give am any permission make him carry the body, the dead body of his son wey dem carry come the police station to go anywhere.
Wọ́n wá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé nígbà tí ìṣẹ̀lẹ̀
So let me translate it. That place, he said, they said, wait, oh, wait, mute now. Àbí kí ṣé ẹ máa lọ gbọ́ fúnra yín ni? Now, I am not adding to anything. I am not adding. You cannot hear. Can you hear? I am not adding to it. He said, the police now came out from another office and said, don't even give them any report to take that body that he bring to anywhere. They should not give them any report for them to take that body to anywhere. Let me reverse it so you people can hear it very well. 17 minutes.
But they be say na celebrity wey the whole world know. So him think say they go arrest all of them, but unfortunately, wetin him dey think no be happen. They no arrest them.
Wọ́n bẹ̀rẹ̀ sí ọ́fíìsì kan pé kí n kọ statement, kí n kọ statement pé mo lè ní okay kọ́ bá mi write pé mi ò lè write ẹni sí pé kí n lè dictate fún wọn.
So he say they tell am carry am enter, as he enter finish, they carry am go one office, tell am say, okay, make him write statement. Now he tell them say, to, as e be so, he no fit write statement, but make they help am write am, him go dey tell them wetin they go help am.
So nígbà tá a dẹ̀ máa parí lẹ́tà yẹn, mo dẹ̀ ti sign. Kí wọ́n fún mi ní lẹ́tà yẹn, wọ́n sọ pé mistake wọn àbẹ̀, wọ́n fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀.
He say when he write him own statement finish, so he come say make him give me sign. They come say mistake dey there, say they wan correct the mistake first.
So bí tá a ti ṣe correction yẹn ni another officer kọ̀ wọlé láti another office.
That as they dey do the correction, na so another officer from another office just enter meet them where they dey do the correction.
Pé kọ́ má fún mi ní any permission láti pé kọ́ máa gbé body lọ.
He say na there the officer come tell them say to make they no even give up any permission make him carry the body, the dead body of his son wey dem carry come the police station to go anywhere.
Wọ́n wá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́.
Simple and clear. No, please, please, let's hear what they told him repeatedly. Please, can you just let's
It is very simple and clear. Thank you.
The last statement, when they told him that they asked him question. That's very important. Listen to that last part.
Thank you. You know, he said you see it now. Even you said it. You said they said they should not give them any report to take the body away.
Oh,
They did not say that Baba should not take the body away.
Don't quote me. Don't quote
They did not say that Baba should not take the body away. They said that they should not give him any report to take the body away. Simple and clear.
Is that not what Mr. Ricky said before you people start
Very wicked. Can you play the last bit? Can you just play the last bit? Hang on a minute.
They did not give him a report for them.
Send back to me. Hold on a second. Hold on a second.
Said the police said he mustn't go with the body, and Baba go with the body.
They said they should not give
What power do Baba got in front of a police to go with the body if they insist he mustn't go?
That's why very wickedly should play the last bit, the last 30 seconds bit.
Never.
You people are making mistake.
Did Baba have power more than the police? Did Baba have power more than the police?
You people are making
Wàhálà
Why did the police?
I will not play anything again. No,
Why did Baba hijack the body?
The statement say,
Sentomi, can you please hold on? Hold on, Sentomi.
Don't give him, don't give him document to go and deposit the body anywhere.
Until you listen. They did not want to give Baba any document because they don't want him to go home with the body.
That is the statement. Not to leave police station o.
They want to continue the investigation. If Baba
That is a lie. That is a lie. That is a lie. If they don't want him to carry the body, they will not allow him carry that body from there.
If they didn't give to, if they didn't deposit the body to mortuary, the body will remain in the very funny.
They will not allow him. They will not allow him. They did not say that no.
Can you So when the body be for how long?
No. They allowed him. They allowed him carry the body. They allowed him carry the body because they want him to go with it.
Ah, it doesn't. That doesn't even sound sound very funny.
Hey, then you people should wait now.
Some people.
You people should please.
No, this is not matter of sentiment.
Ẹ ní sùúrù.
This one is very clear. It is very, very clear.
But this statement is very
They say they should not give him anything, any report. It is report they refuse giving Baba.
Oh my God.
Not that they say that Baba don't carry the body and go.
Wọ́n ní kó máa gbé body yọ.
They are lying now. Is it that Baba is not powerful than the
Ìgbà tí when we are cross-talking, how can we make our submission?
Wọ́n ní don't give him anything. Bring the body.
When we are cross-talking. Ẹ dẹ̀ jẹ́ ká ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan now. What is all this? Send by Tomi, talk your own.
Richie, Richie, I know you are educated.
After you, another person will talk. After you, another person will talk.
That statement there is that they should not give him report. No, you did not allow. What I'm after is the last statement. Please, very quickly, just play the last bit of that communication, conversation, please. Before we jump to this discussion, play the last bit before you cut it off, please.
Very wicked. Play it now. Play now.
She has said she will not play. She said she will not play. The statement there is they should not they should not give they said they should not give him report.
Àbí ẹ ti padà tẹ́ ẹ ti padà tẹ́ bíi tẹ́ńtẹ́bù báyìí. Ṣé ti rí báyìí? Ẹ ti padà tẹ́ bíi tẹ́ńtẹ́bù.
Kí ni gbogbo eléyìí náà?
Ṣé ti rí?
Ṣé mo jọ́mọ ọ̀dọ́ ẹni?
Richie, it's just report.
Okay, ẹ lọ play ẹ̀ fúnra lára yín. Àbí your baby, mo jọ́mọ ọ̀dọ́ yín àbí? I don't have something doing. I go mute for you. Go play am yourself. Ṣé mo fi iṣẹ́ mi sílẹ̀, mo play nǹkan fún yín? Okay, I will not play it again.
It's just that they should not give him report. That is just what is what happened there.
Wait, why did you Ta ló mute me? Who is muting me? Ẹ lọ play ẹ̀ lórí YouTube fúnra lára yín. Because I have all day that I can play it.
Òun la ti gbọ́ yẹn.
And if you people think it is easy, lọ wá fóònù ẹlẹ́ẹ̀kejì kò play ẹ̀.
Òun la ti gbọ́, òun la ti gbọ́, òun la ti gbọ́ yẹn. Àwa ò ní pé àwa ò ní pé kẹ má hate bàbá.
Somebody is muting me. Kí ló ṣẹlẹ̀?
Àwa ò ní pé kẹ má hate bàbá, ẹ lè hate bàbá, bọ́ tẹ bá rí òótọ́ ọ̀rọ̀ kẹ máa sọ.
Who is muting me? You You send by Tomi, send by Tomi.
Tẹ bá rí òótọ́ ọ̀rọ̀ kẹ máa sọ.
You need to appreciate people that do a this. Ìwọ náà lọ mú phone kò ṣe. I am working. Mo tún mú phone kejì, mo ń ṣe gbogbo ẹ̀. You think it's easy?
Ìgbà tẹ́mi gbogbo show lèmi wò.
Ta ló mute mi gan? Na who mute me?
Gbogbo show ni mo wò tí mi ò gbọ́ kinní yẹn, mi ò gbọ́ lẹ́yìn Mi ò gbọ́ lẹ́yìn ẹ̀.
Ọ̀gá mute kó jẹ́ ká gbọ́rọ̀ dànù.
Bí tá ti ṣe correction yẹn ni another officer kọ̀ wọlé láti another office.
That, as they dey do the correction, na so another officer from another office just enter meet them where they dey do the correction.
Pé kọ́ má fún mi ní any permission láti pé kọ́ máa gbé body lọ.
He say na there the officer come tell them say to make they no even give am any permission make him carry the body, the dead body of his son wey dem carry come the police station to go anywhere.
Wọ́n wá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ pé bó mo ti report case yẹn.
They say he come ask ya, why una go talk say make I no, they no more make they no allow me carry my the pikin in dead body comot here. He come dey ask him say as the thing happen, which police station him report?
Mo gbé ní agbègbè ń bí pé bí mo ṣe bá wọn náà lélẹ̀.
He come tell them say he no dey live where him son dey live o, na so him come meet them as things dey happen.
So ìgbà tí wọ́n fún wa ní police report, a pinnu láti padà sí mọ́ṣúárì ní Ìkòròdú.
He say as they no give am police report, na him dem come decide say to make they carry the body go back to mortuary for Ikorodu.
Thank you. Thank you. Thank you very wicked.
Ìgbà tí a dé mọ́ṣúárì ní Ìkòròdú, it was around 3 o'clock.
Now, the question is, thank you, you can post it down.
Yeah, mo ti pause ẹ̀.
Thank you, thank you. The question is, do you understand the gap there? The last statement from the police, direct statement from the police to Baba is to leave that body there, do not take it away. And he said, and listen, listen, the next statement, the next statement, last statement is No, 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 no.
That's not that is not the last statement. If that is the last statement, that is not the last statement from the police to Baba.
The next statement, the next statement, he said, we started going to Ikorodu.
That is not the last statement. It was the report. It was the report they refused to give him. It was the report they refused to give Baba.
They refused to give him report.
It was the report they refused to give him.
Then he proceeded to Ikorodu.
It was the report.
No, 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 no. They said the body should not be taken.
It was the report. Police did not have power more than Baba. If it's that the police don't want Baba to go with that body that day, they will not allow him.
What did you just say? What did you just say? Can you repeat that again? Police did not do what?
They don't have power more than Baba.
What are you talking about?
They don't have power more than Baba.
What are you guys talking about?
They don't have power more than Baba.
No, oh my God.
If they want, if they did not tell Baba not to go with the body.
I heard my conversation, please.
It's report. It's the report that they refuse to give Baba.
I heard my conversation. What?
It's the report that they refuse to give Baba.
No, no.
Not Not that Baba should not go with the body.
They said No, they They said Baba should not go with the body.
It's the report they refuse Baba.
And in this instance, police has more power.
Why are you lying?
They did not say it. That means the interpreter made a mistake because Berekete too have sense.
The way you are They didn't say the police said so.
Had it been that was what it meant, Berekete would have asked Baba that question.
They said the police say he mustn't give the report and Baba must go away with the body.
No, they never asked Baba to go away with the body.
Listen to it again. That's what he said.
Why are you adding yours to it? Baba, they never asked Baba to go away with the body. They said Baba should not take the body away.
No, they said Baba must go away with the body.
Oga, wait for hear that one.
They are not issuing any report.
It's the report they refuse to give Baba. They said they should not give Baba any report.
Nah, you guys are twisters.
Well, they did not tell Baba not to go with the body. They said Baba should not, they should not give that man any report. They should not give him any report. That is what they said. Not that they
Exactly.
Let's do it like this.
Why you guys manipulating stuff?
Please. Let's do it like this.
It's crazy.
It's you that is manipulative.
You will interpret for us. So I will mute that part of that man interpreting. When I play Baba's voice in Yoruba, you will interpret it. Abi?
Oh, well, yeah. Yes, ma. Sorry, I'm good. You want to sorry, go
They carry am go one office, tell am say, okay, make him write statement. Now tell them say, as e be so, he no fit write statement.
Ṣé máa mute àbí kí n drop? Èmi ò rí sí kẹ́ máa stress mi, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ o. Bàbá ńlá kú bàbá ńlá anybody ò fún mi lówó o.
But make dem help am write am, him go dey tell them wetin they go help am write.
YouTube, let's come back.
So nígbà tá a dẹ̀ máa parí.